Tó o bá ṣẹjọ, 10 people should share this show to 10 people, please. 10 people, power tap sí orí show. 10 people should share this show to 10 people, please. 10 people, power tap sórí show wa. 10 people o. Kí ló dé pa? No power tapping, no sharing, no nothing. Ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Am I offended you? Are we are fighting? Are we are fighting? Eh? Are you talking to you? Ẹ bá wa ṣe ẹjọ́, ẹ ṣọ à ẹ ṣe àjọ. Olórí ẹbí ti dé, olórí ẹbí ti dé, olórí ẹbí ìsí ẹ. Àdúrà mi ti gbà. Thank you for repost. Àdúrà mi ti gbà. Ó yá, ẹ ṣe ẹhẹ́n, ẹ ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ jẹ́ kó lọ fá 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 fá.
Ní ẹbí, ẹ káàsán. Network yẹn ò dáa, ó lè máa já mi bọ́lẹ̀ bọ́, ẹ ṣáà manage mi for today.
Ọlọ́run á manage wa náà. Ẹ bá mi ṣe AI.
Ẹ káàsán, sir. Yes, sir. Very gentle, sir. And still very loyal, sir.
How are you?
Fine, sir. Thank you, sir.
Sure.
Thank you, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá share, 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 share the program. Share the program.
Ẹ kú palẹ̀mọ́ ọdún tó ń bọ̀ yìí.
Ẹ ṣeun, sir. Thank you, sir.
Á bá wa láyé, á bá wa láàyè rere.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti contact Ribabs Homes and Property, Ribabs Homes and Properties, fún àǹfààní ẹ̀ tẹ́ fẹ́ ralẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ tẹ́ ń ralẹ̀, tẹ́ ti ralẹ̀ lọ dànù. Mainstream mi.
Bluetooth connected.
Ẹ̀yin Wunmilization, ẹ̀yin Wunmilization, hey, mo rí fídíò ẹ bá mi ṣe àkíní. Wùnmí dẹ̀ ń bọ́, ó dẹ̀ ń kó fún bàbá Mohbad gbà ó gbà ó. Hey. Hey. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ o, níbi tí wọ́n ti ń fọmọ sọ́mọ o. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ, níbi tí wọ́n ti ń fọmọ sọ́mọ o, ọ̀ṣọ́mọ. Wúnmi, ẹni tó ṣoògùn yìí fún ẹ, inú á dẹ̀ máa dùn pé oògùn ẹ jẹ́. Wúnmi, ẹni tó ń ṣe àwọn babaláwo ẹ, wàá dẹ̀ máa ní inú ẹ á dẹ̀, inú ẹ dẹ̀ máa dùn lọ́wọ́ yìí pé ah, bàbá ti ní kó fún wọn lóṣù 6, kó fún wọn lóṣù 8, iṣẹ́ á dáhùn lára wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Iṣẹ́ yẹn lo rò pé ó dáhùn, àbí iṣẹ́ yẹn kọ́? Ó ti yẹ a mọ nǹkan tá à ń ṣe. Most especially èmi, mo mọ nǹkan tí mò ń ṣe. Kí ló ṣẹlẹ̀? Ṣáwọn èèyàn mọ̀ pé mo wà ń bí ni? Ah, ẹ bá mi power tap. Am I hearing me? Am I hearing me?
You're audible, sir.
Thank you very much.
Yes, sir.
So, as I was saying, kìí ṣe babaláwo yẹn, kìí ṣe oògùn yẹn ló dáhùn. A mọ nǹkan tá à ń ṣe, most especially àwa níbí báyìí. Ẹjọ́ ẹ̀kọ́ wàláì. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ yìí, ẹjọ́ ẹ̀kọ́? Èmi sì máa máa tẹnu mọ́ ó ní fault. Kùdùsì ẹ, ó ti yẹ, ò ní fault. Ẹjọ́ bàbá Mohbad ni, ẹjọ́ bàbá Mohbad ni. Tó bá jẹ́ bàbá Mohbad ṣọmọlúàbí ládùúrú team tí bàbá Mohbad ní, kí bàbá Mohbad wá lọ ṣọmọlúàbí, kó ṣọmọlúàbí, kó má jẹ́ kí ìgbéraga ti báyé bàbá Mohbad jẹ́. Ìgbéraga, mi ò drag ẹ o, bẹ́ẹ̀ kún mọ̀ òótọ́ ọ̀rọ̀ ó ní láti sọ. Àwa máa sọ òótọ́ ọ̀rọ̀ bí àbẹ́ ẹ̀fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀? Ṣé ẹ fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ mọ́? Am I communicating?
Very well, sir.
Thank you very much.
So ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ bàbá Mohbad tí ìgbéraga tó báyé bàbá Mohbad jẹ́, ìgbéraga báyé bàbá Mohbad jẹ́, kò ní remedies. Tó bá yẹ pé kì í ṣe ìgbéraga tó báyé bàbá Mohbad, ìgbéraga ni. Tí ó bá jẹ́ ìgbéraga, wọ́n á ní wọ́n fẹ́ sọ́ọ̀tì ọ̀rọ̀ láàrin ìwọ àti lágbájá àti tẹ̀mẹ̀dò, wàá máa sọ pé wọ́n ń sùn lọ́wọ́. Ẹ̀dùnà láàrin èmi àti ìjọ́ òun náà bá bàbá Mohbad sọ̀rọ̀ tí ò sọ pé òun sùn? Tó bá wà lórí platform náà, tó bá ti rí pé wọ́n ti nǹkan ti ń ṣẹlẹ̀ lórí social network, tó bá wà, kò bá jẹ́ lórí kọnfí náà ni, bàbá Mohbad á ní mò ń sùn lọ́wọ́. Níjọ́ tí òun àti ọmọọṣẹ́ tí wọ́n ń drag ọmọọṣẹ́ tó wọ orí show Vengeance, ta ló rántí show yẹn? Tó rán tí wọ́n ń drag ọmọọṣẹ́ lórí, bóyá lórí show Vengeance náà ti ń drag ọmọọṣẹ́ lọ́jọ́ yẹn, kẹ́rẹ́kẹ́rẹ́ ní bàbá Mohbad ṣe bí ẹni tó ń sùn, ó tún lóun ń sùn jọ yẹn ni. Ẹ rí pọ́kàn bàbá Mohbad balẹ̀ everywhere. Kò ìjọ wo ni ẹ gbọ́ kí bàbá Mohbad sọ pé òun ò sùn rí? Ọkàn ló balẹ̀ débẹ̀. Tí ó bá sọ́kàn tó balẹ̀ débẹ̀ ni, irú Wùnmí yìí á máa jáde, á máa kó fún yín báyìí. Wùnmí á máa kó fún yín báyìí. Ẹ máa gbọ́, ó yẹ gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ wọ̀tọ̀wọ̀tọ̀, ẹ bá mi ṣí ẹ gbọ́.
Hours la lò ní court lọ́jọ́ yẹn láta fi ń rojọ́.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment, Sister Tẹ́mi, kí ló ṣe? Mo lójú ogun lè ní, ojú ogun lè ní.
You know nothing.
You don't know Wunmi, you don't know nothing. You shout, you no shout, repete, you are nothing.
The worst tẹ máa sọ ọmọ àlè àṣà.
Yan.
Ó yá.
Yan.
Ó yá, kí alẹ́ yẹn kọ́.
After that, and that.
Àwọn ọmọ tó wà ní àwọn ọmọ tó wà ní kí ló máa ń pè motherless baby home ńkọ́? Kí ni kan ṣe? Orí ẹ ti fuck up. Ẹ ti mẹ́. Wọ́n ti fura.
Wọ́n tiẹ̀ tí wọ́n máa lo scope. Àwùmí, nǹkan tó ń ṣe yóò dá ó tiẹ̀ ṣàánú ọmọ tó gbé abẹ́ ń ṣe èrè.
Ẹ ṣàánú ọmọ tí mo bí.
Ẹ̀yin ṣàánú àwọn ọmọ tí yín lẹ́yìn ṣorí burúkú kiri online.
Ọmọ tèmi bí.
Àbí ṣọ́ọ̀bù kan pa yín.
Ṣé ẹ ti gbàgbé pé mi ni mo bí ni? Ẹ ti gbàgbé pé kan tí bá sọ
I don't understand o. Kò yé mi o.
Ókè, mo ti gbọ́.
Ẹ̀yin náà fẹ́ bímọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yẹn, àwọn òǹṣàbíà òfò bíi titi yín. Tàbá ní ká yí ọmọ ọlọ́mọ bàjẹ́. Ẹ̀yin lẹ́yìn tọ́jú àwọn abirùn tẹ́ bíjọ sínú ilé lẹ́ ń gbọ́ ta lẹ́ ń ṣe.
Tó bá yẹ pé bí ẹ̀yin ṣe kọ́ àwọn ọmọ tí yín, tó yẹ pé sense tó wà lórí tèmi ló wà lórí ọmọ àwọn ọmọ tí yín, ẹ̀ ní débi tẹ́ dé yìí. Nítorí pé tí tẹ́pẹ́ àwọn ọmọ tí yín, wọ́n ní common sense, wọ́n stand on their 10 toes, wọ́n jẹ́ kí anybody mess pẹ̀lú wọn irrespective of their age. Ẹ̀ ní máa ṣe ẹlẹ́yà tẹ́ ẹ̀ lọ online yìí because àwọn ọmọ yìí máa ti kọ́ yín nìkan tó ń pè ní self worth, wọ́n máa ti kọ́ yín nìkan tó ń pè ní common sense, wọ́n máa ti kọ́ yín nìkan tó ń pè ní mind of your own, so that táwọn èèyàn bá ń bá yín sọ̀rọ̀, ẹ lè ní mind ara yín láti rò pé sórí báyìí kò rí bẹ́ẹ̀, so ẹ̀yin náà fẹ́ control yìí. Rubbish.
Ah.
Ẹ kì í Jẹ́ kí n mute kí n má sọ̀rọ̀.
Nonsense. Ọmọ mi ò kúrò ní Ọpọlọ international ló wà lórí ẹ̀.
Kò wá tán bí bọ̀dà láti.
You are speaking the way you need to speak, my darling. Gbogbo wọn bó ṣe wà yẹn, àwọn ọmọ wọn ń gbé pátá fọ́ etí wọn nínú ìlú òyìnbó tán wà ní. Wọn ò bí wọn dá kó sọ fáwọn ọmọ wọn pé bó ṣe máa rìnrìn àjò ayé ẹ̀ ní. But they want agbára tán lè lò lórí àwọn òfò tán bíjọ. They want to come outside láti lò lórí ọmọ lọ́mọ.
And that is why their daddy will have to pay for this. You won't try it with me, say. You don't get You will not try it with me.
Pé máa jẹ́ nìyẹn.
Ẹ̀yin gangan ni mo sọ pé ẹ ti ṣe ti pẹ́, tèmi lè máa fi ṣàṣe mọ́.
Ah.
You will not do this with me. Ah.
On a straight line. Josie team, on a straight line. Ẹ padà tẹ́, ẹ ti tẹ́ tán. Yakubu, he go do you like say you go die. You no go.
You no go die. Continue. Kọfí ṣòpọ̀ tó máa ṣe. Gbogbo àwọn tó ń drag yẹn ò lé ò mọ nǹkan tó yẹ kó ṣe. Òun náà ti náwó bàbá yín turu tuturu báyìí. Kí ló fẹ́ ṣe sí i? Mi ì bá ẹ jà o, tó bá dẹ̀ bá mi jà, má bá ẹ jà.
Ó ti yé ẹ, ó wà nílẹ̀ bí wèrè. Ó ti yé ẹ, tó bá nù ó lè wọ nìkan ló lè ranjú, ó lè wọ nìkan kọ́ ló lè ranjú. Ó pọ̀ lẹ́bi yanrìn. Kó yá jẹ́ kó rí ẹ pé gbogbo tó ń ṣe lánàá yẹn, mo kàn ń wù ẹ ni. Ó ti yé ẹ, mi ò ráyè. Àwa ti sún kúrò, àwa ti tó bá ń gbọ́ Akànnìdé láti Solution, èmi ni alákọ̀túnkọ èdè ṣàlẹ̀ mi o, àtàndá mi ò kì í kọrin kí n kọrú ẹ̀ rí o, ẹ̀bùn ni. Mi kì í pèdè kí n perú ẹ̀ rí o, ẹ̀bùn ni. Odó àná ti dé takọtakọ, ọ̀rọ̀ ní. Different pattern, different choruses, orin ní. Different pattern, different choruses, òun ni mo fi gba ìjà àwọn ẹgbẹ́ mi lọ o, orin ni. Mo ti kọjá bí tẹ́rò pé mo wà o, ẹ̀yin ni. Kí ẹ yé ṣọ́ mi níbi iṣẹ́ mi o, òṣì ni. Kẹ́yìn náà sáré kẹ́yìn gan dèèyàn, èyí ni nímọ̀ràn tí mo ní fàlàbòsí o, ọ̀rọ̀ ni. Kakólù àtorin lọlé ọlọ́rọ̀ mi o, yé kakólù àtorin lọlé ọlọ́rọ̀ mi o, àtàndá o. Mo ti kọjá ibi tẹ́ ẹ rò pé mo wà yẹn, ó ti yé yín. So ẹ̀yin ni kẹ́ ẹ múra lórí platform yín, kẹ́yìn náà tún kọ́fí lọ learn gbogbo ti fẹ́ para ẹ lórí monetization. Ó ti yẹ lọ learn láti máa create content. Kì í ṣe o ò lè rówó lórí pò ń drag èèyàn mélòó sórí. Wàá rí pé gbogbo the same person ló ń kó sórí platform. Wàá rí pé lórí platform títí wa, àwọn èèyàn tuntun wọ́n ń wọlé. Am I communicating? Àwọn new pro page wọ́n ń gùnkè lórí bíbáyìí. Ẹ̀yin newcomer tẹ̀sẹ̀ join ní platform yìí, you are welcome. If you are newcomer on this platform, jẹ́ ìrànwọ́ ẹ lókè o. If you are newcomer, new coming on this platform, ẹ jẹ́ ìrànwọ́ ẹ lókè o. If you are just coming here for the first time, or maybe second time, or maybe three, if you are just coming here for the first or second time, jẹ́ ìrànwọ́ ẹ lókè o. Màá block ẹ o, mi ì ṣeré o. Ṣé òun wáìnì mi ni?
Ọwọ́ mi máa rẹ́ ó funfun nẹ́nẹ́, ọwọ́ mi lókè. Olórí ẹbí.
Ẹ̀hẹ́n, àwọn new comers.
Ṣé Mr. Kofi ni newcomer? Ṣé Mr.
No, user.
Kofi ni newcomer?
Mi ìdá user mi ìdá Kofi lóhùn. Ẹ̀hẹ́n, sádà tiẹ̀ Newcomer ni.
Engineer.
Newcomer ni sádà tiẹ̀ yẹn, newcomer ni.
It's the brain that's making controlling you. You are not yourself.
Newcomer
You make
But I
Newcomer ni sádà tiẹ̀, newcomer, àwọn new faces. Lizzy Àròléṣẹwà. So that is that about that. Jẹ́ kí n máa và náà lọ jẹ́jẹ́jẹ́jẹ́lì kí n và náà. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo
Olórí ẹbí, ẹ bèrè newcomer. Olóyè, ẹ nawọ́ sókè o.
No, ẹ̀yin bí ni newcomer.
Ṣé ẹ̀yin jẹ́ newcomer mi àrólé?
Olórí ẹbí, ẹ káàsán. Mo kí gbogbo eré Damlog Alpha. Mo kí yín o, àdúrà mi ti gbà.
Ẹ káàsán máa, ẹ káàsán olórí ẹbí.
Mọ́mí, mọ́mí, ẹ káàbọ̀ mà.
Mo kẹ́ everybody, ẹ káàsán, ẹ kú ètò.
You're welcome ma. Mọ́mí tíátíá.
O ìyá mi, báwo ni o?
Ma, welcome ma.
I'm fine, thank you. Olórí ẹbí, mo kí yín o. Láti Snẹ́, ọmọ ìyá Celestine, ẹ kú ètò sà.
Yeah, ẹ ṣé gan. Ẹ ṣé gan. Yes, ẹ ṣé gan.
Ọlọ́run á túbọ̀ máa tì yín lẹ́yìn.
All right. Ẹ bá mi mute ma. Everybody, ẹ bá mi mute. Now, ṣó ti rí lórí platform yìí, àwọn newcomer wọ́n wà ń bì báyìí tán ṣẹ̀ṣẹ̀ dé. Everyday ni wọ́n ń follow page yìí. So mo welcome gbogbo ẹ̀yin newcomer tẹ̀sẹ̀ wá sí orí platform yìí. You are welcome to our family. This is ibi náà ń pè ní Olórí Ẹbí family. Olórí Ẹbí family, division of IJK Music Production. Ó ti yé yín. So ẹ ṣíléyà, ẹ ṣe jẹ́jẹ́.
Solution Center.
Àwọn àwọn kì í Solution Center.
Solution Center.
Àwọn ò kì í drag èèyàn ń bì báyìí. Àwọn ò kì í bully èèyàn. À ń bully èèyàn níbí báyìí. But Life àwọn ọmọ èèyàn ó jẹ wá lógún lórí platform yìí. Life èèyàn ó jẹ wá lógún lórí platform yìí. A kì í bully ń bí báyìí, a kì í lo fọ́tò ní fọ́tò ká máa drag àwọn èèyàn lórí platform yìí. No, ká sọ̀rọ̀, ká share, ká ṣe analysis, àwa la nìyẹn lọ́wọ́. Kẹ́ share opinion, kí oníkálukú free láti sọ mind ẹ̀ without any wèrè, without any kùrùkùrù. Ó ti yé yín, òun làwa ń ṣe níbí báyìí. So Coffee, wọ́n náà try kó wọ́n náà wo àwọn obìnrin ẹgbẹ́ lórí platform. Mo ò bá ìjà, mo ń sọ fún ẹ o. Tó bá bá mi jà, máa kó fún ẹ o. Ẹ̀hẹ́. Torí mo ń sọ fún o, ẹ̀hẹ́. Kẹ́yà sọ fún o. Wo àwọn obìnrin ẹgbẹ́, advice ta fẹ́ fún bàbá yín náà la máa fún wọn náà. Wo àwọn obìnrin ẹgbẹ́ lórí platform, wọ́n ń ṣe dáadáa lórí platform, wọ́n ń create content. Wo gbogbo àwọn tó ń kó sórí platform, àwọn tó kó síbẹ̀ ń jẹta náà ló kó síbẹ̀ ń jẹrin, ló kó síbẹ̀ ń jarùn, ló kó síbẹ̀ ń jẹje, the same èèyàn mẹ́rin mẹ́rin yẹn náà sẹ́sí wọn. Ìmọ́lẹ̀ ìlérí, olórí burúkú ìlérí yẹn àti tatúni G-Dog, G-Baby, G-Baby. Mo rí i pé G-Baby tiẹ̀ rí òun tiẹ̀ ti farabalẹ̀ díẹ̀, ó farabalẹ̀ fún mi díẹ̀. Òun mo rí i pé ó ń correct ní orí platform yìí pé láti ó ó ní woman sympathy o. Mi ò ní sympathy. Ẹ rò pé mi ò ń ba ayé èèyàn jẹ́? Ẹ̀yin lẹ́ ń ba ayé, ẹ̀yin lẹ̀ lè bá àwọn bàbá sòótọ́rọ̀ àti àwọn irú kọfí yẹn gan ẹ̀ tó bá sòótọ́rọ̀. G Baby, mi ní pẹ̀ G Dog, ìyá G Baby, ó dẹ̀ tún sọ pé òun dáwó lórí platform. Ẹ bá mi sọ fún ìyá G Babe àbí G Dog wípé èmi ń sọ, mo challenge ẹ̀, ìjọ tó dá owó lórí platform, kó gbé slip ẹ̀ síta. Kò ever níjọ tó ti ń dá owó lórí platform yìí, kò fi ṣe ń gbá lẹ́rìí láyé mi, láyé mi, over our dead body. Mo challenge ẹ̀, ẹni kó bá mi gbé slip bí tó ti kó ó máa ní date and time tó san owó sínú account ń bì báyìí. Lọ mú bí tó ti sanwó sínú account mi rí. Gbogbo ayé ló kún mọ́ account mi, àbí gbogbo ayé kọ́ ló mọ account mi? Ṣé gbogbo àgbáyé kọ́ ló mọ account mi?
Kò sẹ́ni tí ò mọ̀ O.
Gbogbo ayé ni o.
Kò sẹ́ni tí ò mọ̀.
Ẹni kò bá jẹ́ ní December 2020, whatever, ẹni kí G-Babe kó mú bí tó ti sanwó lórí platform yìí rí. Opinion pẹ̀lú ohun gẹ̀lẹ́dẹ́, pẹ̀lú ohun gẹ̀lẹ́dẹ́ yẹn náà ló máa fi contribution. Èmi ni mò ń pa depress yẹ, èmi ni mò ń pàrònú, èmi mò ń pa frustration tó ní, depression tó ní orí seat tó wà, èmi ló fi ń pa, èmi ló fi ń lògbà. Ẹ rí i pé ó kúrò lórí platform yìí gan, wọn ò lè ṣe kán má wò mí, wọn ò lè ṣe kán má wò mí ooo. A ní wọn ò lè ṣe kán má wò mí, wọn ò lè ṣe kán má wò mí o. Wọn á dẹ̀ ní wọn like ẹ, wọn ò lè ṣe kán má wò. Wọn á dẹ̀ ní wọn like ẹ, wọn ò lè ṣe kán má wò mí o. Wọn lẹ́nu ẹ̀ ti wọ́, wọn ò lè ṣe kán má wò mí o. Wọn ní olóṣì ni, wọn ò lè ṣe kán má wò mí. Wọn lórí ẹ̀ ti bàjẹ́, wọn ò lè ṣe kán má wò mí o. Àwọn aláyé bàjẹ́, wọn ò lè ṣe kán má wò mí o. Ẹ bá mi sọ fún wọn, bàbá wọn ti dé, bàbá wọn ti dé, bàbá wọn ti dé, ẹ bàbá yín ti dé, ẹ lè ṣe kẹ́ má wò mí. Àfi bẹ́ẹ̀ ń pè mí náà yà sínú ₦1. Wọ́n ti ganu báyìí, wọ́n ti ganu, wọ́n ti ń record, wọ́n ti wà on a recording mode. 021. Ah, ó dẹ̀ yẹn ń gbé call yẹn o. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ sáré mẹ́ call yìí, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì. Hello, hello, àdúrà mi ti gbà.
Àwọn àníbẹ̀ yẹn wọ́n rí.
Àwọn àmì sà.
Ó yá, máa sọ̀rọ̀ lọ́dọ̀, mò ń bọ̀, fún mi 2 minutes.
All right, sir. Ó ní àwọn èèyàn, ah no, she really said a lot. Mi ìmìyàn tó gúnyán fún ẹ tó ní ọbẹ̀ òṣòro. Ìwọ kọ́ ló nọmọ, Ọlọ́run fi ọmọ yẹn sí, Ọlọ́run fi sí ẹ ọ̀ sí, báwo ló ṣe máa ń sọ Yorùbá yẹn? Put that child in your care. You're not the owner. Ìwọ kọ́ ló ní ọmọ yẹn. Ó ní ọmọ tí wọ́n bí. Imagine, can you just imagine? Ta ló sọ fún ẹ?
Ṣé ẹ̀kan dábí mọ́ ni?
Ọlọ́run fi sí ìkí ẹni, ó wá ń jẹ́ kí ojú ọmọ yẹn máa rí nǹkan tó ń rí lórí social media. Ìkànnì ẹ́ pé ìwọ ló bí gángan, kò yẹ kó fi ojú ẹ̀ rí. Ó gbé ọmọ síwájú ogun, iwájú ogun ló fi ọmọ yìí sí. Abẹ́yìn abiyamọ, ibo lẹ̀ ń gbọ́mọ sí? Ẹjọ́, ibo lẹ̀ ń gbé ọmọ sí? Ó gbé ọmọ yìí sí iwájú ogun, ìkànnì ẹ̀.
Àwọn èyí o, allege ni o, àsọpọ̀ ló pa Mohbad, allege ni o.
Allege ni o. Ṣẹ́rí fact ni Yèyé Mẹ́ṣọ́ sọ, allege, èmi náà allege in the sense that wọ́n ń ṣe allegedly ni o, wọ́n sọ o, wọ́n ń ṣèyàn, wọ́n ń ṣe ẹran rírọ̀. Ẹjọ́, lágbára Ọlọ́run, Mohbad máa rí justice whether the devil likes it or not. Mohbad á rí justice. Then ẹ̀yin tẹ́ wá sórí kinní mi, ẹ káàbọ̀ o, kò sí problem. Allege lèmi wà, ẹ máa wá mi káàkiri. Ṣọ́ máa fẹ́fẹ́ àbọ̀ ọmọ hehe wọ́n mọ ai ṣìnkólà wà, ṣìnkólà wà, wọ́n mọ ai they play. Sister Mariam Vino Vino, ẹ fi allege sí o, àwa allege ni o, allegedly.
Mọ̀ pé mi ò kì í àti àdúrà ẹ mọ̀ pé mi ò kì í ṣe AI àti àdúrà, ẹ ní sùúrù.
AI allege orúkọ mi máa change ẹ. AI allege orúkọ mi sì.
Ẹ mọ̀ pé mi ò kì í ṣe AI, Nàìjíríà dẹ̀ ni mo wà, so ẹ jẹ́ má jẹ́ ọgbẹ́ mi.
Ẹ má lọ
Because tí máa fà á fún ẹ̀mí máa fà á já fún wọn.
Ẹ má fà O.
Kí lẹ sọ?
Don't say anything o. Ojú yín ti wà ń ta o, tó bá pé ojú yín ò sí ta.
Èmi máa fà á já fún wọn ni o.
Ẹ má lọ fà á, ẹ̀ka ẹ̀ka ẹ̀ka, ẹ má fà á, ẹjọ́ ẹjọ́ o, ojú yín wà ń ta o. Gbogbo ẹni tó
Èmi máa fà á já fún wọn o. Ẹ jẹ́ agbẹ́nu mi dákẹ́ báyìí.
Ẹ àwọn tójú wọn bá ti wà ń ta, ẹ má lọ fa anything o, ó dangerous o. Àwa tí a anyway, kò sí bẹ́ẹ̀ ṣe lè ré mi mú. Number one, mi like owó, mi ò like owó. Owó lẹ máa fi ń mú àwọn èèyàn, lẹ máa fi ń tàn wọ́n. Mi ò like owó, mi dẹ̀ like fame, mi ò like fame. I did not like fame and I did not like money. Ló bá tán. Though owó is good, but I am not a lover of money pé wàá kú sórí owó, irọ́ ni. So báwo lẹ ṣe wá fẹ́ ré mi mú? Àná orí òótọ́ làwọn máa ń dúró sí. A máa gbàdúrà tọmọ yẹn máa fi rí justice ni. A ti wà lórí àdúrà yẹn láti jọjọ́ yìí. Àdúrà yẹn dẹ̀ máa gbà. Àdúrà tẹ fẹ́ dà. Ẹjọ́ allege ni o. Gbogbo èyí tí mò ń sọ, èmi kọ́ mò ń sọ̀rọ̀, allege ló.
Èmi.
AI ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Allegedly, a dẹ̀ máa fi sí. Tẹ́ bá dẹ̀ fẹ́ mú AI.
Torí ebi kó lọ jalè ní ṣọ́ọ̀bù.
Rẹ̀mí Sùrùtù yẹn ni o pẹ̀lú
All right, sir. Welcome back, sir.
Ẹ má bínú, ṣé ti bínú?
Anyway, àmọ́ value pé ẹ̀sìn bí báyìí within Bọ́dà láti àárí ṣòṣì látìgbà tẹ̀sí lọ́wọ́ yín ní ṣó wa, ẹ play show fún wa.
Kí ló ṣẹlẹ̀? Ok, sórí ọmọ di yàyàkuyà sórí plaque àpè. Ọ̀rọ̀ ìfẹ́ yé mi mọ́.
Bọ́dà láti Ẹ mọ show tí mi ń play lọ fún wọn. Respond woman yìí, Rẹ̀mí Sùrùtù, mo dẹ̀ rí pé èèyàn yìí ni Rẹ̀mí Sùrùtù. Ṣé máa welcome ẹ̀ bíbá àbí ká let it go?
Kí ló ṣe?
Òun pẹ̀lú Bukky Jesse.
Ṣó ń Bukky Jesse ń drag ẹ?
Ah, ó ti kó fún un. Ìyẹn náà dẹ̀ ti jáde lánàá.
Màá pè é sìn, wàá gbọ́.
Ok, ká má lọ fà. Torí
Ó ti ń fún wọn return padà báwo ṣe láìfù fún wọn lọ́wọ́ báyìí.
Ó ti jáde ń tì yín, Bukky Jesse wà ń tàn sí yín.
Kí ló ní rúùmù rẹ̀ mi ṣe?
Ó support Tinubu nígbà yẹn, ẹ ti understand. Báyà wọn lọ campaign fún Tinubu, ìyẹn ló rí tó wò pé ah, kí ló ṣẹlẹ̀, ẹ̀yin celebrity oníjẹ̀yà ni ládùúgbò bí Naija ṣe rí, ẹ tún yìí ń support bàbá kìíní kan bẹ́ẹ̀, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ẹ káàsán, olórí ẹbí.
And ẹbí yà wọ́n ká sùn.
Ẹ káàsán, ọmọ.
Onílé bàbá yà, oh sorry, bàbá yà.
Bàbá ìyàwó tó ń bọ̀ lọ́nà.
Ẹ bá mute. Ẹ̀rọ pọ̀ nù.
Hello.
Ẹ ló rẹ̀ mí.
Kò bá dùn.
Solution ló ń sọ̀rọ̀, mo wà ní live ni.
Huh?
Mo wà live, Solution ló ń sọ̀rọ̀.
Okay, láti.
Ṣó wà?
Báwo?
Mo wà pa. Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti Bukky Jesse?
Ṣé mi máa ń wá wàhálà káàkiri ni, láti?
Ó yà mí lẹ́nu, kí ló ṣẹlẹ̀?
No, ṣé mi máa ń wá wàhálà kiri ni? Mò ń bi ẹ́.
Ó kì í wá wàhálà, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà. Bastard ó kàn ṣépè fún mi for nothing sake. Tí bá tiẹ̀ commit nǹkan sì máa mọ̀ pé mo ṣe ẹ̀ṣẹ̀ kan àbí mo lọ ṣe nǹkan kan ló ṣe ń ṣe gbé mi ṣépè, gbé mi ṣépè, gbọ́mọ tó ti kú ṣépè, gbé gbogbo life mi ṣépè. Ọ̀nà wọ́n má ẹ̀kẹ́ sọ̀rọ̀ láti gbàgbé ẹ̀.
Màá pẹ̀ tí báyìí tán gbà ẹ̀. Ṣó gbọ́?
Mo ti gbọ́.
Ṣe ti gbọ́? Sórí ọ̀rọ̀ Bukky Jesse, Bukky Jesse kàn ń ba ayé ara ẹ̀ jẹ́ sí more and more because àti tó kàn àti tí ó kàn ló máa wá máa ló máa ṣe kí ni ló máa dá sí. Ó wá tún ń dá sọ̀rọ̀ Bukky Jesse, ó wá ń dá sọ̀rọ̀, ó rọ́rọ̀ dá sí. Ṣé ayé tiẹ̀ dá tó ayé Rẹ̀mí Sùrùtù ni? Ṣé ayé Bukky Jesse dá tó ayé sí Rẹ̀mí Sùrùtù tí ó bá sí ọmọ ẹ̀, ọmọ ẹ̀ tó ṣaláìsí, ọmọ ẹ̀ tó tún wá ṣaláìsí, ẹ̀ tún fọmọ ẹ̀ bu nítorí pé ẹ ti mọ̀ pé ọmọ ẹ̀ ṣaláìsí, òun sì better àti ọmọ títí ẹ tó wà láyé tó wà lẹ́wọ̀n nǹkan, ọmọ títí ẹ tó wà láyé tó wà lẹ́wọ̀n nǹkan. Ṣé wọ́n jèrè ọmọ tó ọmọ ẹyọ kan tí wọ́n ọmọ ẹyọ kan lòun náà bí, ọmọ ẹyọ kan lòun náà bí, ọmọ ẹyọ kan níwọ náà bí, kí lẹ fi yàtọ̀? Ìwọ gan fail as a mother, òun ò dẹ̀ fail as a mother. Ọmọ ẹ̀ kàwé tó fi kú ni. Ayọ̀ kàwé, Ayọ̀ ka ìwé tó fi kú ni. Ẹ wá mú ọmọ ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi bú ọmọ títí ẹ tó wà lẹ́wọ̀n nǹkan. Kí ló fi yàtọ̀ sí? Kí lẹ fi yàtọ̀ síra yín? Ẹyọ kan nìwọ náà bí, ẹyọ kan òun náà ló ti forí ọmọ náà gbé pé ó ti bá yé ọmọ náà jẹ́. Ọmọ yẹn wà lẹ́wọ̀n, ó tún ba yé ẹ̀jẹ̀ lọ́nláìn. Ìwọ ló rán ọmọ ẹlẹ́wọ̀n fúnra ara ẹ̀. Aláyé bàjẹ́, ó dàbí skeleton. Gbogbo orí wa gbé wá kùkìdé rí, eyín la wá rí, eyín ṣámúgà, eyín la rí, eléyín wọ̀yí mi alábẹ́jóná olóòórùn onídọ̀tí wọ̀yí mi. Tó bá yọ lọ́ àkànbá, eyín lẹ máa fi dá a mọ̀ pé Bukky ló ń bọ̀ yìí. Ó ti wá gbẹ tó dàbí skeleton, skeleto. Ó wá gbẹ tó dàbí òkú tó ti embalm. Aláyé bàjẹ́. Kí ni wọn náà fi yàtọ̀ sí Rẹ̀mí Sùrùtù? Ẹyọ kan lòun náà bí, ó dẹ̀ ti kú. Ìtíwọ náà bí, ìwọ náà, ìtíwọ náà bí, ó wà lẹ́wọ̀n, ó jèrè ẹ̀. Kí ló wá fi yàtọ̀ tó ń fọmọ bú? Mo ń gbọ́ yín jàre.
That's good.
Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ṣe fẹ́ sọ̀rọ̀ kí n tó move on?
No, That's too bad. I don't know why Bukky is always òun ló máa ń wájà. Ó ti wá wàhálà fún rẹ̀.
Òun ló máa drag àwọn èèyàn káàkiri, ó máa lọ wájà káàkiri.
Òun ló máa ń drag yàn. Even ẹ̀yin ò wá rí, òun ló wá ń drag yín gbà yẹn. Tó bá ti gbọ́ nǹkan báyìí, á bọ́ síta fún àwọn èèyàn. Ṣé ó ń san? Á dẹ̀ ni wọn ò sanwó fóun. Á náà sanwó fóun. Òun náà ló bà justice yìí jẹ́. Ẹ máa drag àwọn tí ó yẹ kẹ́ drag. Very wicked lady. Ó náà ti dé, Messiah, ìyá yín ti dé. Ìyá àwọn wo? Sórí káwa kẹ́yìn jọ. Sórí ká kẹ́yìn jọ. Nonsense. Ẹ ṣe oúnjẹ àrèbọ̀dá láti.
Lórí burúkú, aláyé bàjẹ́. Can you imagine pé nǹkan ọmọ tó ṣaláìsí kéyìn kírú ẹ máa tiẹ̀ fọmọ búyàn? Ṣó tọ́ sí ẹ lẹ́nu? Ọlọ́mọ kan kúrò láàgàn, ọlọ́mọ kan ò tí ì kúrò lágàn, ọlọ́mọ ẹyọ kan ṣó ti kúrò lágàn? Ẹ̀yin èèyàn mi, ṣó yàtọ̀ ságàn?
No, sir. Akoda, it's not good. If she supported Tinubu, what's your own? And everybody ní right àti support anybody tó bá wù.
Ó ti bá yé ara ẹ̀ jẹ́, kò lè lọ Nàìjíríà mọ́.
Èmi tó lè sọ, èmi tó ń support Tinubu, màá tún support Tinubu lẹ́ẹ̀kan sí. Èwo ni ká máa gbá àwọn èèyàn ṣépè because of that?
Èmi gan máa support Èmi gan máa support bàbá Tinubu bí tá a bá dé yìí.
Tinubu ni.
Tinubu ni ẹ.
Tinubu la máa support fún nǹkan tó sọ.
Tinubu ni ẹ. Mummy, daddy, Tinubu ni ẹ dìbò fún. Mummy, daddy, Tinubu ni ẹ dìbò fún. Tinubu la máa dìbò fún. Tó bá fẹ́ kú ni kó máa kú. Mi mọ̀ bóyá Tinubu ló lóun máa tún Nàìjíríà ṣe fún yín, bóyá ó sọ fún yín pé òun fẹ́ tún Nàìjíríà ṣe.
Mummy, daddy, Yorùbá lèmi máa dìbò fún.
Yorùbá wo ló fẹ́ dìbò fún?
Yorùbá ni màá dìbò fún. Ẹni Yorùbá tó bá ti lọ ni màá dìbò fún.
No, ẹ jẹ́ n padà sórí ọwọ́ tá a wà tẹ́lẹ̀ jọ, nítorí Ọlọ́run, kí n má lose appetite.
Hours la lò ní court lọ́jọ́ yẹn láti fi ń rojọ́.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment, Sister Tẹ́mi, kí ló ṣe mo
Mo fẹ́ kí ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́ chat, kẹ́ ẹ wò gẹ́gẹ́ bí n ṣe ń sọ lọ tẹ́lẹ̀ kí n tó lọ ṣe meeting tí mo ṣe. Ẹjọ́ Wùnmí kọ́ rárá, èmi ò rí lẹ́jọ́ Wùnmí. Anything tó bá ṣẹlẹ̀ sí bàbá Mohbad right now, ẹjọ́ bàbá Mohbad ni. Ẹ bá mi power tap kìíní, ẹjọ́, ẹ bá mi share ẹjọ́. Àwọn èèyàn ti lọ tẹ́lẹ̀ ńgbà tí mi sí bíbá yẹn. Ẹ bá mi rotate ẹ, ẹ bá mi rotate ẹ, ẹjọ́, ẹ bá mi rotate ẹ. Níbo ni kíní ti ń dún báyìí? Kí ló ń dún báyìí wọ́ lọ? Ẹ bá mi rotate ẹ jọ̀ọ́. Hello? Ẹ gẹ́ kú kú ẹ kú bí báyìí, má fi ilẹ̀ tiẹ̀ ń pè mí.
Enter to Bluetooth. Bluetooth connect.
Kí ló dé?
Hours la lò ní court lọ́jọ́ yẹn láti fi ń rojọ́.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment, Sister Tẹ́mi, kí ló ṣe mo lójú ogun lè ní ojú ogun lè ní.
Onílé, ẹ máa gbọ́ chat yìí o. Ẹ farabalẹ̀, kẹ́ mú pen and paper, kẹ́ fi gbọ́ chat yìí.
You know nothing.
You don't know Wunmi, you don't know nothing. You shout, you no shout, repete, you are nothing.
The worst tẹ máa sọ ọmọ àlè àṣà.
Yeah.
Ó yá, ó yá, kí alẹ́ nìyẹn kọ́.
After that, and that.
Àwọn ọmọ tó wà ní àwọn ọmọ tó wà ní kí ló máa ń pè motherless baby zone nǹkan, kí ni kan ṣe orí ẹ ti fuck up, ẹ ti mẹ fura, wọ́n ti fura.
Wọ́n tiẹ̀ tí wọ́n máa lo scope. Àwùmí, nǹkan tó ń ṣe yóò dá ó tiẹ̀ ṣàánú ọmọ tó gbé àbẹ́ ń ṣe èrè.
Ẹ ṣàánú ọmọ tí mo bí.
Ẹ̀yin ṣàánú àwọn ọmọ tí yín lẹ́yìn ṣorí burúkú kiri online.
Ọmọ tèmi bí.
Àbí ṣọ́ọ̀bù fẹ́ pa yín.
Ṣé ẹ ti gbàgbé pé mi ni mo bí ni? Ẹ ti gbàgbé pé kan tí bá sọ nǹkan tí bá sọ.
I don't understand o. Kò yé mi o.
Ok, mo ti gbọ́.
Ẹ̀yin náà fẹ́ bímọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yẹn, àwọn òǹṣàbíà òfò bíi titi yín. Tàmá ní ká yọ ọmọ ọlọ́mọ bàjẹ́. Ẹ̀yin lẹ́yìn tọ́jú àwọn abirùn tẹ́ bíjọ sínú ilé lẹ́ ń gbọ́ ta lẹ́ ń ṣẹ́bi
Tó bá yẹ pé bí ẹ̀yin ṣe kọ́ àwọn ọmọ tí yín, tó yẹ pé sense tó wà lórí tèmi ló wà lórí ọmọ àwọn ọmọ tí yín, ẹ̀ ní débi tẹ́ dé yìí. Nítorí pé kí táìpà àwọn ọmọ tí yín, wọ́n ní common sense, wọ́n stand on their 10 toes, wọ́n jẹ́ kí anybody mess pẹ̀lú wọn irrespective of their age. Ẹ ní máa ṣe ẹlẹ́yà tẹ́ ẹ̀ online yìí because àwọn ọmọ yìí máa ti kọ́ yín nǹkan tó ń pè ní self worth, wọ́n máa ti kọ́ yín nǹkan tó ń pè ní common sense, Wọ́n máa ti kọ́ yín nǹkan tó ń pè ní mind of your own, so that táwọn èèyàn bá ń bá yín sọ̀rọ̀, ẹ lè ní mind ara yín láti rò pé ṣó rí báyìí àbí kò rí bẹ́ẹ̀. So ẹ̀yin fẹ́ control yìí. Rubbish. Ẹ kì í mute, Jẹ́ kí n mute, kí n má sọ̀rọ̀.
Nonsense. Ọmọ mi ò kúrò ní Naija, but ọpọlọ international ló wà lórí ẹ̀. You are speaking the way you need to speak, my darling. Gbogbo wọn bó ṣe wà yẹn, àwọn ọmọ wọn ń gbé pátá fọ́ etí wọn nílùú ìlú òyìnbó tán wà ní. Wọn ò bí wọn dá kó sọ fáwọn ọmọ wọn pé bó ṣe máa rìnrìn àjò ayé ẹ̀ ní, but they want agbára tán lè lò lórí àwọn òfò tán bíjọ. They want to come outside láti lò lórí ọmọ ọlọ́mọ.
And that is why their daddy will have to pay for this. You won't try it with me, sir. You don't get You will not try it with me.
Pé máa jẹ́ nìyẹn.
Ẹ̀yin gangan ni mo sọ pé ẹ ti ṣe tipẹ́, tèmi náà máa fi ṣàṣe mọ́. You will not do this with me. Ah.
On a straight line. Josie team, on a straight line.
Leo.
Ẹ padà tẹ́, ẹ ti tẹ́ tán. Yakubu, e go do you like say you go die. You no gonna die.
Ẹ̀yin ìyàwó ìlú.
Mo máa wá dáràn. Weekend yìí tún máa dúró. Yakub, manage. Ẹ ṣe tẹ já mi sí. Ok, ṣe fẹ́ play ẹ̀ ní. Kovun. Kovun Tom Tom.
Vengeance on a straight line. Straight line lọ́nà.
Kovun Tom Tom.
On a straight line, on a straight line, on a straight line, on a straight line, on a straight line. Yes. Hello. On a straight line, on a straight line, on a straight line, on a straight line.
Wọ́n ní láti orí kékeré tọ́pọ̀lọ ẹ̀ kúrú jù nù yín. Ó yá, on a straight line.
Ẹ wá pariwo, ẹ wá ń scream kí gbogbo yín jáde.
Yé.
Kí gbogbo yín jáde, kẹ́ jáde. So okay, so you all actually think every damn thing that you guys were doing, like she was really like those times more you were building me. That is how dumb you are. Like all of those things that you were doing, all
Ṣe gbọ́n nǹkan tó sọ? Ó ní gbogbo ìgbà tí bàbá ń drag òun yẹn, bàbá ń build òun ni. So ó ti wà build up right now. Ó ti wà build up right now. Ó ní gbogbo ìgbà tí bàbá ń drag tó ń ṣe tiẹ̀ yẹn, ó ń build òun, òun ti wà strong. Lọ́wọ́ tó ń wá yìí, òun ti wà strong. Nǹkan tó ń try láti sọ nìyẹn.
Those nonsense that you then constitute online. You were building my courage. If you take that is how smart I am.
Nero, how are you?
You were building my courage to come back and fight you and bite you. You really do not know. So what do you want to say to me that will get to me? Just tell me. Kí lẹ tó fẹ́ sọ? Gbogbo nǹkan ayé yìí tí kò yẹ kéèyàn sọ fún obìnrin láyé ilẹ̀ ti sọ fún mi. Orúkọ tí kò yẹ kéèyàn pè mí láyé ilẹ̀ ti pè mí. Kí lẹ tún fẹ́ sọ? Ẹ kọ ẹ wá lọ gbó
Àwọn ìtàn tí ò sí nínú family gan, wọ́n ti sọ̀tàn náà, so kí ló tún kù?
Ẹ wá lọ pé wà ní pé kí ni pé máa sọ?
Wọ́n ní kí ló tún kù?
Ọmọ àlè with my full chest. Alṣa.
Ta ló ń jẹ́ rebete? Ta ló ń jẹ́ rebete? Ta ló ń jẹ́ rebete?
Mi ìmọ̀ èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
No, repeat. French word ni, go repeat again.
Repeat. Okay.
Repeat.
Anna, kí tún ni lẹ́yìn yẹn kọ́ fẹ́ sọ? Gbogbo nǹkan ayé yìí tí kò yẹ kéèyàn sọ fún obìnrin láyé ilẹ̀ ti sọ fún mi. Orúkọ tí kò yẹ kéèyàn pè mí láyé ilẹ̀ ti pè mí. Kí lẹ tún fẹ́ sọ?
Wọ́n ní Bukky Jesse.
Ẹ wá lọ gbó
Àwọn ìtàn tí ò sí nínú family gan, wọ́n ti sọ̀tàn náà, so kí ló tún kù?
Ẹ wá lọ pé wà ní pé kí ni pé máa sọ?
Wọ́n ní kí ló tún kù?
Ọmọ àlè with my full chest. Alṣana. Kí tún ni lẹ́yìn yẹn kọ́?
With my Okay, Bukky Jesse.
And so when then, after then.
Ìjà ni.
Rebete.
Ẹ̀yin owó bí ni ẹ̀rí bọ́yẹn ṣe ń bí ni ẹ pé ok, mo ti gbọ́, ẹ máa ṣeré kéré. Kí la wà yìí? April àti fẹ́ bọ́ sí May. Ẹ wò ó, gbogbo years tó bá fẹ́ bá mi fà á, mo wà pẹ̀lú yín.
Ah.
Mo wà pẹ̀lú yín, ẹ má fọ̀.
Wọ́n ní má fọ́ gbẹ́sẹ̀.
Ó ti get started. Ó ti wá get started.
Ọlọ́run.
Ó ti get started. Bàbá. Ṣe bá ní kẹ́ wá bẹ̀bẹ̀ náà bẹ̀bẹ̀.
Bọ́dà láti ẹ kásán.
Ẹ̀yin lẹ máa ẹ máa dá.
Kò ń ṣẹjọ́ wọn yìí rárá.
Kò ṣẹ́jú ẹ̀, èmi ò blame ẹ̀ náà, mi ò lè blame Wùnmí. Wùnmí, mi ò blame ẹ o. Ah, mi ò blame ẹ o. Ṣé bá ní kí bàbá ìwà bẹ̀bẹ̀ kó lè réèyàn kó lọ sójú ogun? Àánú yín ṣe mí. Ẹ wo bí, ẹ wo bí, ẹ mọ̀ lára bí àṣà Yọ̀mí, ẹ mọ̀ lára. Ọmọ yìí ó lóun ti dé sí i lọ́rùn. Kọfí iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ èrò màdé, ọmọ aláṣẹ là o. Iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ òwò màdé, ọmọ aláṣẹ là o. Iṣẹ́ má dé o fún Kọfí, iṣẹ́ má dé o, iṣẹ́ má dé o fún Kọfí, iṣẹ́ ti dé o. Ẹ gbà wá o, Rebete ti dé. Ṣé Rebete, ẹ bá mi correct orúkọ ẹ, ṣé Rebete ló pè ní àbí with my full chest? I say this with my full chest, always with my full chest. Rebete dẹ̀ ti jò tán báyìí, ó ti yọ, ó ń yọ́ jò báyìí ni. Olórí burúkú Rebete ń yọ́ jò ni.
Dàbí skeleton.
Aláyé bàjẹ́, ó dàbí kẹlẹ́ńtò, ó wàá gbẹ torítorí, irun funfun wàá bò ó, wọ́n wá darúgbó ọjọ́.
Darúgbó sí Dáadáa.
Gbogbo abẹ́ Bukky Jesse, gbogbo abẹ́ Bukky Jesse ti lámi, gbogbo ẹ̀ irun funfun ti bò tán, kúrọ̀kúrọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ òbò Bukky Jesse. Aláyé bàjẹ́, ó ń drag Rẹ̀mí Sùrùtù, wọ́n ń drag Rẹ̀mí Sùrùtù, wọ́n sí Rẹ̀mí Sùrùtù. Ayé ẹ bàjẹ́, ó fail nílùú òyìnbó. Ìwọ tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì tún bá wa tọ́jú ọmọ, wèrè tún fail. Mo rọ́ opportunity pé gọ́ọ̀mẹ̀ntì ń bá wa tọ́jú ọmọ, èmi náà ya fa ṣòkòtò mi, mo yá ń bá wọn ṣiṣẹ́, I'm work with them. Bẹ́ẹ̀ ìwọ ó tọ́ ọmọ ìlú òyìnbó fail, ó jọ your shame dey shame me. Ó tọ́ ọmọ, ọmọ di jàgídíjàgan. Àbáwo ló ṣe ṣe? Èmi ni mo tọ́ láti fá, èmi ni mo tọ́ láti fá. Tẹgbọ́ tó ń ròyìn yẹn, èmi tí mo tọ́ nǹkan mi nì, kò sóbìnrin tó bá mi tọ́, mi ò fail rebete.
Sátẹ́nì, ṣé wọn kan tó fọ́ nìjù, ẹ̀yin lẹ máa jẹ dragging. Ṣé wọn pé customer dragging lẹ́yìn?
Èmi àtọ́dún 3 ló ti jọ ń drag àwọn méjèèjì. Èmi tẹ́mi kan ti dọ̀kànràn on a straight line.
Ìgbà tí mi sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ká nípa wà ní Naija, wàhálà ẹ̀, ọmọ alẹ́ wà ń bẹ̀.
Bọ́lẹ̀ má interfere. Ó yá, next person.
You know what is even making me even do all of this is all this sympathy that he is now doing.
Ẹ bá wa power tap.
Why can't you tell your people that this is the fifth lawyer you are using for this DNA and me ò change lawyer
Pé ajẹ́ nìyẹn.
Ṣe gbọ́ àwọn ibi tí bàbá Mohbad tí ò ti lè báyàn ṣe nìyẹn. Ọmọ yìí ló sọ yìí pé lọ́ọ̀yà, fifth lawyer, lọ́ọ̀yà karùn-ún tó bá bàbá Mohbad ṣiṣẹ́ lórí case yìí, òun ò dẹ̀ change lọ́ọ̀yà ẹyọ kan báyìí. Àwa dẹ̀ ti lo lọ́ọ̀yà márùn-ún, wọn ò generate àlùbáríkà ẹyọ kan báyìí yọ. Wọ́n dẹ̀ ti lo lọ́ọ̀yà márùn-ún, wọn ò generate àlùbáríkà báyìí, ò ti bí a kò ti obi Jẹ́ríkò wọn jáde, kò ti bí Jẹ́ríkò wọn jáde. How many lọ́ọ̀yà náà ti lò? Ẹ wòye lọ́ọ̀yà tán ti lò, ẹ mọye lọ́ọ̀yà márùn-ún. Lọ́ọ̀yà kan lọmọ yìí ń lò, lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà kan. Baba Mohbad, your shame dey shame me. Lọ́ọ̀yà kan ni ọmọ yìí ń lò, lọ́ọ̀yà kan. Ẹ lójú tí ẹ lè báyàn ṣe, ẹ lè kẹ́gbẹ́jọ. Wọ́n ní kí wọ́n àwọn ẹni àwọn tó rò pé ẹ serious, wọ́n pè wá pé kájọ parí ìjà pẹ́pẹ́sẹ́. Ẹ̀yìn lẹ́yìn ń sùn. Ta ló ṣé ó ṣe jọ́dì táì ní bàbá Mohbad máa ń sùn? Tọ́ba máa wí bá a ní mò ń sùn gbà yẹn ni, tọ́ba máa ṣe báyìí mò ń sùn ni. Ṣé ẹ lò ẹ ń lóògùn oorun ni? Mò ń sùn, mò ń sùn all the time, oorun ni a máa ní mò ń sùn. Ẹ rí pọ́kàn bàbá balẹ̀, ọkàn ti balẹ̀. Kápẹ́ńtà ti ń cruise, ọkàn ti balẹ̀. Ìfẹ́ra ńlá, ìfẹ́ra rẹ̀ bẹ̀tẹ̀, owó ti wà nù account. Ẹ ti gba 30 million lẹ́ ń sùn lé lórí again. Mi ò bú yín o. Ẹ bá lè kà bí èbú alálàlálá.
Why can't you like that is interview, ẹ má worry, ẹ má gbọ́ detailed. Why can't you tell them that this is the fifth lawyer you are ṣé tó dídí sọ rí pé I cannot do what they want me to do, so I will back out?
What do you want him to do?
Ọmọ
You won't do that with me, Baba. Let me tell you something. Wọ́n máa pa ẹ máa gbọ́. That manipulative this thing that you want to do with my child, you will not do.
Ẹ jọ, nínú àwọn méjèèjì, ta ló wá ń parọ́? Ta lẹ believe nínú àwọn méjèèjì? Ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ àwò.
Méjèèjì, mi ò believe wọn.
Bọ́dà láti kò ní jọra gbá fáwọn méjèèjì, àti bàbá ọkọ pẹ̀lú ìyàwó.
Fún àwọn Wùmí ò ní kúre.
Kò ní jọra gbá fún wọn. Olóṣì ni gbogbo wọn. Gbogbo wọn náà fún wa ní gbódídí sọ olóṣì ni wọn.
Jòsí orí yìí ti bàjẹ́ sà.
Èwo ni ọmọ bíi? Èwo ni confam? Èwo ni confam? Confam. Confam.
Onírọ́ ni gbogbo wọn náà. Eléyà sọ pé báyìí kọ́ ló ṣe rí, ìyẹn náà tún wá síta, tún wá parọ́.
Ló parọ́ jù, òun àti lọ́ọ̀yà ẹ̀wọ̀n. Àwọn ìjọba ń bá wọn ṣiṣẹ́.
Do it. So ẹ gba kádàrá yà láwù yín. Ẹ lè ṣe fèmí. Mi ò kí n ṣe àǹtí Blessing, mi kì í ṣe Bọ́lá, mi ṣe Máyọ̀wá. Baba, you will not manipulate my child's DNA. You see that you have done ẹ ti run me in the mud.
Àti bọ́dà láti kí ló sọ sí? Ó lóun ò kí ń ṣe àǹtí Blessing. Ta ló address as àǹtí Blessing yẹn? Ṣé ọmọ bàbá náà ni ọmọ Jòsí?
Àkọ́bí nìyẹn, ẹ̀gbọ́n Mohbad ló ń bá gbóhùn ṣáà ti
Mo gbé láyé mi.
Ẹ
bless.
Táwọn ọmọ yìí ti ní bàbá mi ni.
Ẹ̀gbọ́n Mohbad ló sọ. Ẹ
Mo ní sáwọn àwọn ọmọ yẹn ti ní bàbá mi ni.
ní ọkàn wa.
Àná olórí burúkú làwọn ọmọ yẹn.
Ẹ wo bó ṣe fi bàbá ẹ wo bó ṣe fi bàbá wọn pa.
Bàbá yẹn ò bímọ gan tẹ́lẹ̀. Ẹ ìfá yé àwọn ọmọ yẹn ti bàjẹ́ ni. Ṣé àwọn ọmọ nìyẹn ni?
Ah,
Family òṣì.
Torí ẹ wo bí, ẹ má blame Wùnmí náà.
Ó ga ọ.
Àtúní sí blame ẹ náà. Ẹjọ́ àwọn dà olórí burúkú, àwọn aláyé bàjẹ́ dàrósà tán fèèlì ọmọ yẹn, ẹjọ́ wọn ni. Ẹjọ́ wọn Wùnmí kọ́.
Just sọ.
Ẹjọ́ wọ́n máa regret, wọ́n sì máa sunkún ẹ̀. Àdúrà yẹn, ẹjọ́ àdúrà ni. Àwọn tó lọ sign ní undertaking lẹ́yìn nǹkan tẹ́ ẹ̀ tó tẹ́ ẹ lọ ṣe lẹ́yìn, ẹjọ́ wọn ni. Ẹjọ́ Wùnmí kọ́. A lè blame Wùnmí, a lè blame Wùnmí. Ẹjọ́ Wùnmí kọ́.
Àblame ẹ̀ náà.
Ẹjọ́ bàbá wọn ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Mọ́ mo ti gbà bẹ́ẹ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni?
Yeah. Allegedly ni o.
Ó yà ń gbọ́.
Nǹkan tẹ́mi kọ́ rí sí ọ̀rọ̀ yìí ni pé a wo show kan lánàá.
Ẹ tẹ́ bá fẹ́ bá a sọ, ẹ kí wa, ẹ kí wa, ẹ kí wa, ẹ jọ ẹ ká bá káwọn ọdún.
Yeah, ẹ má bínú, Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán everybody.
Ẹ ṣe gan ma.
Yeah, allegedly ni o. A wo show kan lánàá, show yẹ kẹrè. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ online yìí náà, àwa tí wọ́n bá bring up dáadáa, àmọ́ ìgbà tá a dé online náà la bẹ̀rẹ̀ sí ronú síwájú àtẹ̀yìn. La wá rí pé game pọ̀ nínú ayé yìí. Allegedly, wọ́n ti mọ̀ pé ọmọ Mohbad yìí, bàbá ẹ̀ nìkan ló ní. Nígbà tí wọ́n dẹ̀ máa deal pẹ̀lú Mohbad, wọ́n make sure pé wọ́n buy everything that has to do with him to their side. So tẹ bá rí àwọn Blessing lénìí, àtàwọn Àdúrà, àtàwọn Darosha, all of them were bought. Gbogbo nǹkan ní Mohbad ní àwọn kan ti kó sí ọ̀dọ̀ wọn, and that is why it is very comfortable for them not to even remember that àwọn ní bàbá kan, because promise Àdúrà pé má worry, ó máa máa kọrin torí ẹ̀gbọ́n ẹ̀ ti kú, a máa dúró tiẹ̀. Ìyá Mohbad, má worry, a máa fún ẹ ní two bedroom flat, allegedly, because a gbọ́n pé wọ́n ti fún wọn ní ibi tí wọ́n ń gbé. Wọ́n dẹ̀ fi pé life can continue. Instrument Mohbad, allegedly, a gbọ́n pé ń lọ wọn ó ti fi ń kọrin. Kò sí nǹkan tá a gbọ́ tán lánàá ní allegedly. So àwọn ọmọ yìí, most times in a same same society or a same family, you want to say kí Blessing react, because àwa gan tí à ń ṣe family member wa wọn, kò sí èèyàn kan tó lè máa bá bàbá wa sọ̀rọ̀ in this manner. No matter what your father has done, you would rather not talk to him again and leave him like that. So àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí, wọ́n ti máa ń mọ bó ṣe máa ń operate. Àwọn ló máa ń ṣe wọ́n, àwọn ló ń gbà wọ́n. Gbogbo àwọn ọmọ yẹn ló ti wà nínú ìdè. Àwọn ọmọ yẹn gan, wọn ò like àwọn tó ń bá ṣiṣẹ́ bọ̀, wọn ò ní choice than to just comply pé ok, ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Nǹkan tó fi ń jẹ́ kí àánú bàbá Mohbad kó máa ṣèyàn ń gbà mí nìyẹn, because we know that all of these things, they are games. Tí game yìí bá dẹ̀ máa fi tán, kò ní síbi tí bàbá Mohbad fẹ́ fojú sí. Nǹkan tó ti plan even kí Mohbad tó kó láyé, wọ́n achieve ẹ̀ successfully, because àǹgbà tá a máa rí ẹni tá à ń sọ yìí, ó bọ́ta ni, kò lè dúró. Bí show yẹn ṣe ń lọ, àwọn gan ní láti bọ́ta because wọ́n mọ̀ pé show yẹn ti lọ fà. So ní ìsìn, gbogbo ẹ̀ wọ́n ti allege wọn, allege wọn, àwọn náà ń ké ń ta ní ìsìn.
Family, ìyá, ọmọ, everybody, you brought them to your side. Wọ́n wá ní wọ́n ń wá justice. Ta ló wá fẹ́ wá justice? Nítorí ẹ̀ lélẹ̀ ṣe ń lẹ́nu tó fi ń lẹ́nu, ló ṣe ń bọ́ta, ló ṣe ń sọ̀rọ̀ bọ̀. Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ yẹn lọ, ó máa kà nínú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn gangan gangan lèmi fẹ́ kó máa sọ lọ, kó má dákẹ́ o, kó wá máa fún bàbá Mohbad jẹ lójoojúmọ́, because ó níbi tó máa fún jẹ dé, bàbá Mohbad á voice out. So ẹ jẹ́ ká encourage ẹ̀ kó wá máa sọ̀rọ̀ yẹn lọ́sẹ̀. Ó níbi tó máa dé níjọ́ kan, ọ̀rọ̀ yẹn máa gbòdì. So kí Wùnmí kó continue kó máa sọ̀rọ̀ lọ. Wùnmí gan ó need help, wọ́n ti mú òun gan, kò sérè kankan nu gbogbo nǹkan tó ṣe. Níbo ló ti fẹ́ rí royalty Mohbad? Royalties Mohbad tó yẹ pé àwọn tó fẹ́ bẹ́ẹ̀ gbà gan, tó bá ná ò lè dùn, because ó ti lọ kó rẹ̀ sí abẹ́ wọn. Òun gan dẹ̀ máa sọ́fẹ̀ ní kò ní lè jà. Gbogbo wọn ló wà in their bondage. The whole family is in a mess under these people tí à ń sọ yìí. But èmi mọ̀ pé máa sọ̀rọ̀ yẹn lọ́sẹ̀, nínú ọ̀rọ̀ yẹn ló ti máa kà. Ẹ jẹ́ ká fi sílẹ̀ kí gbogbo wa máa enjoy ọ̀rọ̀ ẹ̀ lọ. Kò sí wàhálà. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Bossman, how are you?
Fine. Honorable Alati. All right. Yes, sir. Lórí ọ̀rọ̀ ọwọ́ tí màá ti jọ sọ̀rọ̀, mo pè yín ní àná, but mo ṣe ń gbọ́n sí i ní wọ́n ní pé Wùmí tuntun ó tuntun ju nǹkan kan sílẹ̀ again, so I was told to come to your platform. Ẹ jọ, ṣé ẹ lè bá mi play kíní yẹn lẹ́ẹ̀kan sí? Ẹ jọ, nítorí Ọlọ́run.
All right.
Eh, but you mean you see
Oh yeah, mute. Everybody mute. Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ máa bá pa tap.
Liam, you will hours la lò ní court lọ́jọ́ yẹn láti fi ń rojọ́.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment, Sister Tẹ́mi, kí ló ṣe? Mo lójú ogun lè ní, ojú ogun lè ní.
You know nothing.
You don't know Wunmi, you don't know nothing. You shout, you no shout, repete, you are nothing.
The worst tẹ máa sọ ọmọ àlè àṣà.
Yan.
Ó yá.
Yan.
Ó yá, kiri alẹ́ nìyẹn kọ́.
After that, and that.
Àwọn ọmọ tó wà ní àwọn ọmọ tó wà ní kí ló máa ń pè motherless baby home ńkọ́? Kí ni kan ṣe orí ẹ ti fuck up, ẹ ti mẹ wọ́n ti fura.
Wọ́n tiẹ̀ tí wọ́n máa lo scope. Àwùmí, nǹkan tó ń ṣe yóò dá ó tiẹ̀ ṣàánú ọmọ tó gbé àbẹ́ ń ṣe èrè.
Ẹ ṣàánú ọmọ tí mo bí.
Ẹ̀yin ṣàánú àwọn ọmọ tí yín lẹ́yìn ṣorí burúkú kiri online.
Ọmọ tèmi bí.
Àbí ṣọ́ọ̀bù fẹ́ pa yín.
Ṣé ẹ ti gbàgbé pé mi ni mo bí ni? Ẹ ti gbàgbé pé kan tí bá sọ nǹkan tí bá sọ.
I don't, I don't, I don't understand o. Kò yé mi o.
Ókè, mo ti gbọ́. Ọmọ Ọmọ mi ọmọ mi
Ẹ̀yin náà fẹ́ bímọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yẹn, àwọn òǹṣàbíà òfò bíi titi yín. Tàmá ní ká yí ọmọ ọlọ́mọ bàjẹ́. Ẹ̀yin lẹ́yìn tọ́jú àwọn abirùn tẹ́ bí jọ sínú ilé lẹ́ ń gbọ́ ta lẹ́ ń ṣẹ́bi
Tó bá yẹ pé bí ẹ̀yin ṣe kọ́ àwọn ọmọ tí yín, tó yẹ pé sense tó wà lórí tèmi ló wà lórí ọmọ àwọn ọmọ tí yín, ẹ̀ ní débi tẹ́ dé yìí, nítorí pé kí táìpà àwọn tí yín, wọ́n ní common sense, wọ́n stand on their 10 toes, wọ́n jẹ́ kí anybody mess pẹ̀lú wọn irrespective of their age. Ẹ̀ ní máa ṣẹlẹ̀ yàtọ̀ ẹ̀ online ni, because àwọn ọmọ yìí máa ti kọ́ yín nǹkan tó ń pè ní, àwọn ọmọ yìí máa ti kọ́ yín nǹkan tó ń pè ní self worth, wọ́n máa ti kọ́ yín nǹkan tó ń pè ní common sense, wọ́n máa ti kọ́ yín nǹkan tó ń pè ní mind of your own, so that táwọn èèyàn bá ń bá yín sọ̀rọ̀, ẹ lè ní mind ara yín láti rò pé ṣó rí báyìí àbí kò rí bẹ́ẹ̀. So ẹ̀yin fẹ́ control yìí, rubbish. Ẹ kì í mute, ẹ kì í mute, kì í máa sọ̀rọ̀.
Ọmọ mi ò kúrò ní Naija, but ọpọlọ international ló wà lórí ẹ̀. You are speaking the way you need to speak, my darling. Gbogbo wọn bó ṣe wà yẹn, àwọn ọmọ wọn ń gbé pátá fọ́ etí wọn nínú ìlú òyìnbó tán wà ní. Wọn ò bí wọn dá kó sọ fáwọn ọmọ wọn pé bó ṣe máa rìnrìn àjò ayé ẹ̀ ní, but they want agbára tán lè lò lórí àwọn òfò tán bí jọ. They want to come outside láti lò lórí ọmọ ọlọ́mọ.
And that is why their daddy will have to pay for this. You won't try it with me, sir. You don't get.
Pé máa jẹ́ nìyẹn.
You will not try it with me. Ẹ̀yin gangan ni mo sọ pé ẹ ti ṣe tipẹ́, tèmi lè máa fi ṣàṣe mọ́. You will not do this with me. Ah.
On a straight line.
Josie team on a straight line. Ẹ padà tẹ́, ẹ ti tẹ́ tán. Yakubu, e go do you like say you go die. You no gonna die.
Ẹ̀yin ìyàwó èrò
Mo mà wá dáràn. Weekend yìí tún máa dùn. Yakubu manage. Ẹ ṣe tẹ já mi sí. Ok, ṣe fẹ́ play ẹ̀ ní. Kovun. Kovun Tom Tom. Kovun Tom Tom.
On a straight line. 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 Yes. Hello. On a straight line. On a straight line. On a straight line. On a straight line. Yes.
Wọ́n ní látòrí kékeré tọ́pọ̀lọ ẹ̀ kúrú jù nù yín. Ó yá, on a straight line.
Ẹ wá pariwo, ẹ wá ń scream kí gbogbo yín jáde.
Yé.
Kí gbogbo yín jáde, kẹ́ jáde. So okay, so you all actually think every damn thing that you guys were doing, like it was real, like those times. More you were building me. That is how dumb you are. Like all of those things that you were doing, all those nonsense that you then constitute online. You were building my courage. They be saying that is how smart I am. You were building my courage to come back and fight you and bite you. You really do not know. So what do you want to say to me now that will get to me? Just tell me. Kí lẹ tún fẹ́ sọ? Gbogbo nǹkan ayé yìí tí kò yẹ kéèyàn sọ fún obìnrin láyé ilẹ̀ ti sọ fún mi. Orúkọ tí kò yẹ kéèyàn pè mí láyé ilẹ̀ ti pè mí. Kí lẹ tún fẹ́ sọ? Ẹ kọ ẹ wá lọ gbó
Àwọn ìtàn tí ò sí nínú family gan wọ́n ti sọ̀tàn náà, so kí ló tún kù?
Ẹ wá lọ pé wà ní pé kí ni tè máa sọ?
Wọ́n ní kí ló tún kù?
Ọmọ àlè with my full chest, ọ̀ṣànà kí tún ní lẹ́yìn yẹn kọ́?
And so when then, after then.
Ìjà ni ẹ̀yin owó bí ni ẹ̀rí bọ́ yẹn ṣe ń bí ni ẹ pé ok, mo ti gbọ́, ẹ máa ṣeré kéré ẹ kí la wà yìí, April àti fẹ́ bọ́ sí May. Ẹ wò ó, gbogbo years tó bá fẹ́ bá mi fà á, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín, ẹ má fọ̀.
Wọ́n ní má fọ́ gbẹ́sẹ̀.
Sátẹ́yìn, ṣé wọn kan tó fọ́ ní jù, ẹ̀yin lẹ máa jẹ dragging, ṣé wọn pé customer dragging lẹ́yìn?
Èmi àtọ́dún 3 ló ti jẹ́ ń drag àwọn méjèèjì. Èmi tẹ́mi kan ti dọ̀kànràn on a straight line.
Ìgbà tí ìjọba tó fẹ́ ṣe wà yìí, ká nípa wà ní Naija, wàhálà ẹ̀, ọmọ alẹ́ wà ń bẹ̀.
Bọ́lẹ̀, má interfere. Ó yá, next person.
You know what is even making me even do all of this is all this sympathy that he is now doing. Why can't you tell your people that this is the fifth lawyer you are using for this DNA and me ò change
Bóyá jẹ́ nìyẹn.
Why can't you like that is interview, ẹ má worry, ẹ má gbọ́ detailed. Why can't you tell them that this is the fifth lawyer you are good? Ṣé tó dídí sọ rí pé I cannot do what they want me to do, so I will back out? What do you want him to do?
Ọmọ
You won't do that with me, Baba. Let me tell you something. Wọ́n máa pa ẹ máa gbọ́. That manipulative this thing that you want to do with my child, you will not do it. So ẹ gba kádàrá yà láwù ni. Ẹ lè ṣe fèmí, mi ò kí n ṣe àti Blessing, mi kì í ṣe Bella, mi ṣe Máyọ̀wá. Baba, you will not
Ta ló fẹ́ manipulate inú àwọn méjèèjì? Ta ló wá manipulate gangan nínú àwọn méjèèjì? Ẹ jẹ́ ká tún continue. Ta ló fẹ́ manipulate nínú àwọn méjèèjì?
Manipulate my child's DNA. You see that you have done èmi ẹ ti roll me in the mud. Mo ti gbà bẹ́ẹ̀. But you mean, you see, Liam, you will never manipulate his DNA. I swear to God Almighty that creates me. Go anywhere. All this sympathy that you are doing, most people do not know what you are doing behind closed doors. Most people do not know that this is the fifth lawyer you are using for DNA. Most people do not know that whenever the court said, "Oh yeah, ẹ ká lọ ṣe DNA," the man change lawyer. For the past 3 years, we're close to 3 years now. I never said no to any of your words. No, all of these people wọ́n mọ̀ pé court suggested family member. You were the one that said no, you do not want. You want my husband's body. And just because we know that you You are trying to delay the tactics. Lọ́ọ̀yà mi tún ní pé, "Is that what you want? Ó yá, kò sí wàhálà, ó yá, ká tó lo family member." You still went ahead to do mago mago to ask shady questions with my hospital. Where on earth nínú gbogbo life yìí ni wọ́n ti ń ṣe DNA sí embalmed body? How is that even making sense? The only DNA you can do on the body ni eyín, teeth, irun, egungun. Where on earth wọ́n ti ń ṣe DNA testing nínú ara tí wọ́n ti fi chemicals sí? You now ask a shady question. Ẹ wá lọ, ẹ wá gbé sí online for people to start dragging me. Me that did not give you a response. Do you think I'm a fool? My normal self would have posted something now, but mo fẹ́ jẹ́ ká dé court ni, and I was so glad pé dàda dé court, court jẹ́ kẹ́ mọ̀ gbogbo nonsense tí lọ́ọ̀yà yín tó ṣe, how unprofessional he is. So now, ẹ̀yin lẹ fọwọ́ ara yín kó bá ara yín fa. You should have normally court was not supposed to allow us to choose hospital, but just because I want to satisfy you, because I know what you want and I know that you won't dare bring a negative, because I know that my husband is the father of my child and I know that the court will not bring a negative. But just because you want this old momentum to keep continue, all of this your people that have been backing you don't want them to stop. Ẹ lọ ṣe, ẹ lọ wá ṣe did this thing, ẹ lọ post ẹ sí online so that people can feel like the center that I picked was a wrong center, and you feel like you won, not until we got to the court of law. And now the court made you understand that you've not even done DNA. Ẹ ti ń ṣe smear you have started smear campaign online. We've not even taken sample. You people have already gone online to defame the hospital that the respondent chose and the hospital that the court tó ti ń ṣe DNA for years and the hospital that they have been using for years. Ẹ lọ bọ́ síta ní pé wọn kì í ṣe. So now that the court now said that they want to be the one to do it so as to not cause issue between the two parties, because now ó ti ń di wípé ẹ ti lọ ń parọ́, ẹ ti lọ ń tọ́jú bọ̀ nǹkan tó kẹ̀kẹ́ tọ́jú bọ̀. Now the court want to be neutral on this case by carrying on the DNA test by themselves. All I have to do is to present my son. All the family member have to do is to identify my husband's body. You are saying no just because you still don't want them to you they're like they are still not giving you the chance to Baba, I swear to God, ẹ ti ṣe gbogbo nǹkan. You see that this one thing, you will not manipulate Liam DNA. I swear to God Almighty. This one, ẹ̀yin ẹ lè jà fọmọ yín ṣẹyẹ èmi, you won't do it to my son.
Ó ṣe Gbé sókè báná, gbé sókè bẹ́ẹ̀ yẹn.
No, This one is not even gbé sókè.
That's the fact. Point lọ gangan nìyẹn.
No, let me tell you something. This one is not gbé sókè. I am talking as how a sensible mother is supposed to talk. You are the one throwing your you are the one throwing your son under the bus.
Bẹ́ẹ̀ ní kí bẹ́ẹ̀ ṣe lọ sókè, jẹ́ kán gbọ́, jẹ́ kán gbọ́.
Ẹ̀yin then throw Àdúrà under the bus. Then throw more under the bus just because of money. You see me, I will go back and forth. I will go to any war front for Liam. Kò ní bàbá láyé, and my husband trusted with me. He has, even when he was alive, he has said it that he knows that I am capable. Ṣé gbàtẹ́ gbọ́, when she's off, I be about you. When I'm down, she be my charge.
Ṣé Mohbad ti mọ̀ pé òun fẹ́ kú ni?
This is a joke. No be joke o. Omo, there is nothing you can do to this child. That DNA, that truth you are trying to hide from the public, it will not work with me. And you know what? I won't even stop you. I won't. Okay, now I'm not even stopping you for doing whatever you want to do. But you see that court DNA will come out first. That truth will be established before I can maybe, maybe allow you to do yours. But you see that truth that you don't want to come out for the longest.
Ah.
Oh my jáde, the world will know the truth about the DNA of Liam. Baba, you never told this all of these manipulative tactics that you've been doing. You've never said that this is the fifth lawyer that you are using for this DNA case. You never told the world that you have been the one delaying this DNA process. When anytime it is time for us to do DNA, you always change lawyer. And while all of this is happening, you will go out there, start screaming DNA so people can start coming for me. I was mute then, not because I do not have anything to say, because I just want you to play your game, do whatever you want to do, because I know at the end of the day, you will still come back to the courts. And now the reality is screaming and looking at you right now.
Now you now want to start saying kò jẹ́ kí n ṣe DNA, kò jẹ́ kí n ṣe DNA, using emotional blackmail. Baba, if you like, instigate the whole world against me. One with God is majority. So far God is my side. I know for go and call all your speaker back, beg all of them one by one. Múyìwá Eléyín, tell her, tell him to come outside. Ó bẹ̀rẹ̀ sọ ma pariwo pẹ̀lú English ẹ̀ orí primary one yẹn. God Almighty tó dá mi sáyé, I no fit shake. You know why I no fit shake?
Ní oṣù àjọ ti tó, tèmi ti tó. Ah! Ah!
You know why? You know why I no fit shake? Because it is about my son. Tó bá jẹ́ pé èmi ló bá ń ṣe, mo lè máa fọ́. But my son, I have always said it since 2023. I have always said it since 2023.
Ó ti tó, tó, thanks for coming.
Ó ti sọ lẹ́yìn.
Ó sọ ó yá sọ kò bọ́lẹ̀.
As little as I am, I am the mother of Liam. And nobody will take his right away from him. With or without his father.
Ó kàn gbọ́ lọ́wọ́ ẹ̀yìn.
And it is playing out. And you know what? Go any course, I will follow you because I am on my right. Thank you so much.
Thanks for coming, my darling. I love you.
Ambulance, wow.
Ẹ lè sọ̀rọ̀.
Ẹ ti rí pé drug na water, ayé yín bàjẹ́, drug títí. Ọmọ yín ẹ bá gbọ́ fún wọn jẹ. Ó tún ti mẹ́yìn méjì lé ní o. Bóyá tó bá tún máa fi dọ̀la. On a straight line.
Òun lẹ ti gbọ́ yẹn o. Òun lẹ ti gbọ́ yẹn.
This is big. This is huge. This is basket, man. Wow.
Bossman, kì í ṣẹjọ́ Wunmi. We don't have to blame Wunmi. Wunmi tried. I'm not going to blame her. Because who is fooling who? Wunmi sọ pé wọ́n fẹ́ manipulate, bàbá ní wọ́n fẹ́ manipulate, ta ló wá fẹ́ manipulate ara wọn? Ah, àánú bàbá ń ṣe mí o.
Láti ẹ gbọ́ tí Wùmí ti pẹ́ anytime ni bàbá máa ń change lọ́ọ̀yà.
Scary.
Ṣé ẹ mọ̀ pé lóòótọ́ dẹ̀ ni bàbá máa ń always change lọ́ọ̀yà?
Lóòótọ́ ni náà. Ẹ mọ iye lọ́ọ̀yà tá a ti lò ní. Òun ò dẹ̀ change lawyer for one day. Kò change lawyer for one day.
Bọ́dá Láti, ẹ má jẹ́ ká blame ẹjọ́ sà, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ torí ibi iṣẹ́ mo wà, ẹ má bínú sà. Ẹ má jẹ́ ká blame Wùmí yẹ. Number one, ṣe rí Wùmí mọ̀rọ̀ sọ.
Mi blame Wunmi tẹ́lẹ̀, kò sẹ́ni blame Wunmi bí báyìí.
Ẹ ṣe rí bàbá gangan la alátẹnujẹ. Bọ̀dá Láti, alátẹnujẹ ni bàbá. Ó ti jẹ́ kí àtẹnujẹ tó bá dórí social media, ó ti jẹ́ kí ọmọ yẹn kó wọ̀ ọ́ nílẹ̀, torí tí bàbá ò bá tẹnujẹ dórí social media, kọ́ máa fún owó onírò, owó oníyọ̀ tó dẹ̀ sẹ́sì pé àwọn èèyàn náà wá ń ṣí mọ́tò fún bàbá kí bàbá máa wọnú mọ́tò. Gbogbo yẹn òun ló jẹ́ kọ́mọ yẹn máa rí bàbá fi ọmọ 28 years. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ ságbàlagbà, èèyàn tó yẹ pé even boyfriend and girlfriend gan talkless ọ̀rẹ́ ni tó sọ pé ó bímọ fún. Boyfriend and girlfriend gan ò gbúdọ̀ rí bàbá ọkọ ẹ̀ kó má rẹ̀ àbí ìyá ọkọ ẹ̀ kó má respect. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí bàbá. Ẹ ńgbà tó yẹ pé bàbá gan alátẹnujẹ, gbogbo wọn jẹ́ kéèyàn mọ nǹkan tó fẹ́ sọ mọ́. Wùmí gan fúnra rẹ̀ kò ní respect. Kán lọ sún ọmọ yẹn jẹ, tó bá fẹ́ sún jẹ, kán lọ sún jẹ, kán lọ sún jẹ. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sáwọn èèyàn lórí social media. Ọmọ náà ó ń sọ pé òun ti move on, òun ti move on. Ó dẹ move on tó bá fẹ́ move on, gbà tó ti jẹ́ pé bàbá ló gbéyàn lé gbogbo, ló gbọ́ ọmọ yẹn, ó jẹ́ kó ọmọ kékeré, ọmọ 20 something years, ó yẹ kán fún nígbà tí olóyè òkè tí mò ń bá ọmọ Liam ẹ̀ tó náà ń gbé dání ẹ̀, òun búyàn kan pé lẹ́yìn ṣé ọmọ tiẹ̀ ò lẹ́yìn. Ọmọ yẹn sì tọ́, ọmọ yẹn bá dàgbà, ìjọ torí tọ́lọ́, tó bá wọ yunifásitì, tó wọ secondary school, ṣé èèyàn mọ̀ pé DNA yìí, ìgbà yẹn ló máa mọ̀ pé kò ní wọ́, ó máa fi jẹ́ kó máa disgrace ọmọ yẹn ní school, torí ìgbà tó àwọn ọmọ mate ẹ bá ń fi ṣe yẹ̀yẹ́ pé "You are a bastard, you are a bastard," ìgbà yẹn ló máa mọ nǹkan tí DNA mean. Kí ló wà nù DNA?
Tó bá mọ̀ pé ìwọ ọmọ Mohbad ló lọ́mọ, tó bá bò pé Mohbad ló lọ́mọ, lọ ṣe DNA náà kí gbogbo èèyàn rí, so that ọjọ́ iwájú ọmọ yẹn ni ìwọ náà máa fight fún. Wọ́n ti already sọ ọmọ yẹn lẹ́nu náà. Tọmọ yẹn bá fẹ́ wọ secondary school, fẹ́ wọ university sí, àwọn mate ẹ máa fi ṣẹ̀sín, wọ́n máa ní ẹ̀ òrí ọmọ àlè ló jókòó tì wá, ọmọ àlè nìyẹn, àwọn èèyàn máa yẹra fún. Ṣé kò mọ̀ pé gbogbo ọjọ́ yẹn máa dé ni? Gbogbo àwọn olórí burúkú tán, àwọn olórí burúkú ikú òjijì tó máa pa wọ́n, tó ń jókòó sórí platform tó fi ń ṣe tó ń tì lẹ́yìn yẹn, gbogbo wọn máa kú kú òjijì ńgbà yẹn o. Wọn ò ní sí láyé mọ́ o. Nígbà tó ọmọ Liam yẹn bá máa dàgbà, tó bá máa tó time tó jẹ́ pé even though tó ìgbà tó bá máa marry gan, ìyàwó ẹ̀ máa fi ṣẹ̀ sí nínú ilé pé ìwọ tó yẹ pé ọmọ àlè ni ẹ́. Kò sí ní story yẹn mọ̀ sí, ó máa mọ̀ sí wá síta later later. So kí ló wà nù DNA tán wá sọ di nǹkan oṣù tán ń wá kiri? Ah, ọ̀là láti bíbá lè máa sọ dé torí inú tiẹ̀ ń bí mi bọ́mọ ẹ ṣe ń disgrace àwọn èèyàn. Mo wà ń bí iṣẹ́, má bínú sí.
Bọ́dá Láti, ẹ má bínú, mo fẹ́ kọ́ make one point tí Wùnmí sọ nínú kinní yẹn, ẹ má bínú, so that ẹ lè gbá àwọn tó kù tó fẹ́ sọ̀rọ̀ sókè, èmi á lè bọ́lẹ̀. Ó sọ fún Mr. Joseph Aloba, and it's a very serious point. Ó ní tí bàbá ò bá lè jà fún ọmọ ẹ̀, ó lóun fẹ́ jà fún ọmọ òun.
Thank you.
Wùnmí sọ fún bàbá Alọ́ba pé tó bá lè jà fún ọmọ ẹ̀, òun fẹ́ jà fún ọmọ òun.
Thank you.
Bàbá Alọ́ba ò jà fún Mohbad. Ó dé tí ìgbà wo ni má kú ò ní kú? You should have fought for your son. Ó ti sọ fún ẹ, challenge lélẹ̀ fún ìyá Mohbad àti bàbá Mohbad. Ó ní tẹ̀yin ò bá lè jà fún ọmọ yín tó ti kú, ó ní òun máa jà fún ọmọ òun. Is a slap on your face, sir. Ma is a slap on your face, and supporters, àwọn supporters bàbá Mohbad, is a slap on all of you. Ẹ ṣeun, bọ̀dá láti. I rest my case here. Thank you, sir.
Bọ́dà láti. Ẹ ká sàn.
Hold on, hold on, hold on, fẹ́fẹ́ gbé. Bossman tó fẹ́ sọ̀rọ̀ nàbí kí n ṣe kán ṣe máa
N fẹ́ sọ̀rọ̀, but n fẹ́ kí
Bossman, ọ̀rọ̀ Bossman máa long, Bossman, hold on.
Yeah, I want you. I want Ọmọ bíi to first talk kí tó.
Ọ̀rẹ́ máa long.
Ẹ jẹ́ kí èmi sáré brief tèmi.
No, kò ní long, kò ní long, kò ní long, kò ní long rárá àtọ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ padà sórí desk mi, mo wà ń bíṣẹ́.
Oya FFB sáré sọ̀rọ̀. Oya FFB sáré sọ̀rọ̀.
Anyway.
Can I go ahead?
Yeah, go quick one now.
Okay. Àdúrà mi ti gbà, ó read mind me, like, what did I say yesterday? Bàbá, ẹ jà fún Mohbad, ẹ lè kú fún Mohbad. But Wunmi lè kú fún ọmọ ẹ̀ náà. I don't blame her. Nǹkan tí Wunmi sọ, mo lè sọ. You understand? Tí mo bá wà tó jẹ́ pé bàbá ọkọ àbí bàbá anybody or bàbá ìyàwó àbí nǹkan tí kò bá lè kú fún ọmọ ẹ̀, kó stand by ọmọ ẹ̀ pé jẹ́ kí n rí justice fọmọ mi, kó ṣe possible best of himself, like to submit himself to the public pé ẹ wo nǹkan báyìí ló ṣẹlẹ̀. Why not? Ẹ fi pé gbogbo nǹkan tí Wùmí ń sọ, kò mọ nǹkan tó ń sọ ni. Ó mọ nǹkan tó ń sọ náà. She have seen it all. Owó ló fi bọ́ everybody lẹ́nu and they kept quiet. March pé kọ́kọ́ rí, what did I want to say, kí wọ́n rí justice fún Mohbad, wọ́n ti seal yẹn ní pé bí àwọn ti ṣe deal yẹn, bí àwọn ti fún everybody lówó, I don't know. Ṣe understand? Ló ṣe ní effrontery láti bọ́ síta lọ sọ pé, well, ẹ̀yin lẹ lè jà fọ́mọ yín, òun stood by ọmọ òun, òun lè jà fún. So why not? Why you blame clear? Why àtàṣe ń blame ẹ? Èmi ò blame ẹ o. Èmi náà lè sọ same thing. Ṣe understand?
I won't blame him. No, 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 no. Nobody blame her. Nobody blame her.
So bàbá, tó bá wù yín, ẹ máa gẹ pọ́ǹkì kiri, no problem.
All right. Thank you. Ọmọ bíi.
Yorùbá ní ta ló máa rí ẹsẹ̀ wèrè tí ò ní bù? Èèyàn gidi wo lá gbé tiẹ̀ lẹ̀? Wùmí ti rẹ́ bí wọn bẹ́ẹ̀ ni wọ́n ló ṣe ń ṣe wọ́n bó ṣe wù ú nà. Tó bá jẹ́ mi gan, máa ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run ló mú Jòsí. Èmi dẹ̀ fẹ́ sọ fún Jòsí, wàhálà ó ṣe bẹ̀rẹ̀ ni. I swear down, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Yeah, because she's gonna deal with him like seriously. Ìwọ tó ń pa ọmọ ẹ, tó mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ ọmọ ẹ, tó dé ká sára, as in ká sára láì ṣájá. Wò ó, Jòsí ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ jọ, ẹ máa bẹ́tò lọ. To me, I think you shouldn't do this to heart.
All right, so Brother Lati, Sherry, I standing on the existing protocol.
Ó yá ọmọ ẹ.
I'm actually happy to the fact that at this point we are now seeing details now that bí everything ṣe ń play, and then àwọn tí mo dé bá mi báyìí, they speak truth to power, that kò sẹ́ni kò jẹ́ ẹni tó yẹ kí òkú Mohbad ká lára, tó yẹ kó dùn jù, òun ni bàbá ẹ̀, right? But the public have decided to put the whole burden of the love they have for Mohbad, they pour it upon the father. Now, and Wunmi has seen ó ti rí àwọn family ẹ̀ bẹ́ẹ̀, right? I'm not going to blame her. I was expecting that pé when people hear this audio, people are going to be raining curses on Wunmi and all that. No, she saw that pé Baba Mohbad is not, and she has said it, and she speaks her own truth. Ọmọ títí òun o, tó jẹ́ Liam o, òun máa defend ẹ̀. And these are the things tí gbogbo our public that were expecting Baba Mohbad to do, but he did not do that. But now, what I want to do say is this before I round up, that yesterday on my show, we were still clamoring support fún Baba Aloba, trying to give Baba Aloba a second chance. Because we mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀ bẹ́ẹ̀ bọ̀ pé mo pè yín lánàá Gbàlàtí, because after tí mo ṣe show ní àná, we are let I was canvassing support for him after the first video audio tí Wùmí ṣe, and we are like, àṣebàṣe máa ro báyìí ní ìràn nìyẹn.
Èmi gan nǹkan táwa gan ń tà láti ṣe ń báyìí
People now told me, and I started calling some people, even Yeye Kudi. Mo tún bá Yeye Kudi sọ̀rọ̀, although Yeye Kudi ò tí ì gbà o, try to converse support. Bukky Jesse, I don't like Bukky, but the fact that she came back, ọwọ́ ní kí n lọ gbọ́, kí n lọ pé ṣé mo wá sí ọ̀dọ̀ Bọ̀ọ̀lá àti lánàá. Mo ní I couldn't, I was sleeping because I did the show all night. I said, so that's why mo fi pè yín ní àná wípé gbogbo nǹkan tí mò ń gbọ́ yẹn o, pé mo fẹ́ confirm ẹ̀ pé ṣé òótọ́ ni. Wọ́n ní arábìnrin kan added you to a call with Baba Mohbad, and immediately Baba Mohbad saw that you were there, he hung up, and then he later called that woman back. Sherry, these are the things that we've been saying about Baba Mohbad. Baba Mohbad is very prideful. He's a prideful person. The public court too wò wípé all because of love tí a ní sí Mohbad. Àtúndì pé ká gbé gbogbo inú tó ti bí wa lórí nǹkan tí Baba Mohbad ṣe kẹ́ka gbé sẹ́gbẹ̀ẹ́ kan fún bàbá ní second chance.
Nǹkan tèmi náà ṣe nìyẹn o, nǹkan tí mo ṣe nìyẹn o.
Then ẹ ká fún bàbá ní second chance, because after tí mo ṣe ìṣòtọ̀, Mummy Rich Grace tún jáde lánàá. Ọ̀rọ̀ tí Mummy Rich Grace ń sọ, ó tún fẹ́ máa jẹ́ kí inú máa bí àwọn èèyàn. But I was still telling people pé God, let go what Mummy Rich Grace said yesterday, because the way she was talking, the way she was putting the whole thing yesterday, ó lè jẹ́ kí inú máa tún máa aggravate àwọn èèyàn sí. But when I later heard, and I said, "No, I don't want to just heard nǹkan tó ń sọ tó ń ṣẹlẹ̀ lórí social media. Let me call you directly to confirm if it was true wípé ẹ pé bàbá and bàbá ó cut yín off on the call, and then he now later spoke to that woman and ó wá fi lẹ́tà ránṣẹ́, I mean, wọ́n ránṣẹ́ sí yín wípé for him to intervene, pé kí our host kakọ́ lọ settle ìjà. Wàá wò bá di fọ́dì gan, kakọ́ lọ settle ìjà láàrin ara wa náà kí àwa tó káwọn tó lè mọ nǹkan tó máa ṣe. Kí ni ẹ̀dẹ̀ bà mí nínú jẹ́, ó bà mí nínú jẹ́ ní àná yẹn, that look at this man that we are trying to give a second chance. We never knew that Wunmi is still going to come and throw this bomb. These are the things tó ń jẹ́ kí inú máa bí everybody. Lórí gbogbo kíní yìí ní àná, I was talking to different people. I spoke with Yekuda, I spoke with other people, trying to make them think, what can we do? Now, I don't know, Bralati, I want to ask you this thing openly, openly. I know everybody is angry, and I know everybody is not happy. On this case of justice, Bralati, take a malolewa. Everybody malolier. Abi, what do you expect us to do?
Pàkátí.
Tí ń lọlé wa, àwa ti lọlé wa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti yẹ. Àwa ti lọlé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti ń ṣe nǹkan míì. Sọ́dílé sọ́dílé, fídíò tí Wùnmí ṣe yẹn ló prompt mi padà wípé, ah no, it's a big slap fún bàbá yìí ni mo ṣe ṣe show yẹn ń jẹ tàbá náà pé tí bàbá bá lè bọ́ta kó bẹ public, bóyá ó lè gain ní Àwọn tó ti lose lẹ́yìn ẹ̀ padà, because bí gbogbo èèyàn ṣe ń kàánú iná la ṣe ń kàánú ẹ̀. Lẹ́yìngbà tí bàbá gan ò wá kàánú ara ẹ̀, nítorí mo ti wá conclude lọ́rọ̀ bàbá Mohbad pé ìgbéraga ó ti pọ̀jù fún bàbá Mohbad. Ah, èèyàn tí ò lówó lọ́wọ́ tó ní ìgbéraga, èèyàn tó ń ná owó public tó dẹ̀ ní ìgbéraga tó tó yẹn, èèyàn tó jẹ́ owó public ló wà lọ́wọ́ ẹ̀.
Ṣe gbogbo tá à ń gbà yẹn Bẹ́ẹ̀ láti gbogbo tá à ń gbẹ tó bàbá Mohbad ń ṣe tó sọ wípé alágídí ó padà lágbára, mo ní ìyà ló máa, ìyà ní alágídí máa bá ń bẹ̀ ọ́, kò tí gbàgbé, kò tí rí alágbára tó máa ṣú ẹ̀ ń pẹ́pẹ́ ni apẹ́lẹ́wọ̀n.
Exactly.
Because sometimes I keep telling people, people think that I, boss man, that I detest Baba Mohbad. It is not true. At some point, I was defending Baba Mohbad, defending Mr. Miwa, all because I was trying to defend his own whatever. But I now saw that I've been telling them, ipe bẹ́ẹ̀ ṣe kí ni is going is ṣẹ́rí. Mo wá sọ fún yín pé Baba Mohbad ti ṣépè fún èmi àti best friend wọn rí lórí case Mohbad yìí. Èpè ni Baba Mohbad ló já wa kúrò lórí aago. Why? Because ní pàǹtí we got to know wípé Blessing ó wà níbẹ̀. Ẹnu àwọn pàǹtí láti gbọ́ wípé wọ́n ní Blessing wà níbẹ̀ nígbà tí wọ́n yẹ̀ sí Mohbad. And then we're like, okay, a gbé ìyá Mohbad sí ilé àwọn àtàwọn King White àti Àdúrà. We confirmed that àwọn ìyá Mohbad make a move láti settle pẹ̀lú Blessing. So baba, can you settle with Blessing? Because there are some things tó wà lọ́wọ́ Blessing tó máa wúlò fún justice for Mohbad yìí ni. And that was why we went to Baba Mohbad missionary school tó ti the pastor pé ká settle case yìí. Èèpè ní Baba Mohbad fún wa jí. That is what even chased me away from him, pé if truly, if this man is looking for justice and we're looking for a way to settle among his family, àwọn èèyàn ti mú, wọ́n ti dàdúrà mú àwọn Wùnmí, wọ́n ti dàdúrà mú, wọ́n ti di ya Mohbad mú, wọ́n ti di Darosha mú. Tó bá dẹ̀ pé Blessing lẹ́yìn gan, ẹ̀yin nìkan máa dárí mú, can't you settle with Blessing so that àwọn nǹkan tó wà lọ́wọ́ Blessing, because wọ́n ní àwọn pictures kan wà lọ́wọ́ Blessing, but mo bá sọ pé mo ti bá Blessing sọ̀rọ̀ rí. And it is really sad wípé at this point we are on at this at the joint at the junction or at the crossroad. But Mohbad bá bẹ̀rẹ̀ sí ní play àwọn games nsìn, Wùmí dẹ̀ ti jáde fún bàbá nsìn yìí o. So I am not on a dilemma o, Brother Lati. Ṣé ẹni pé kí a máa lọ ilé wa ni àbí ká sì dúró ká máa wo movie lọ?
Èmi ní ó ti mo ti béèrè question, mo ní mo ti lọ lé mi tẹ́lẹ̀, bó bá ṣe play lèmi ṣe.
Ẹ ti lọ lé. Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé
Àti ẹ̀ tí lọ anywhere. Ẹ lè lọ anywhere. Justice ò tí ì parí.
Ti gbọ́.
Ẹ kí mo kí gbogbo lé, bossman.
Oh, hold on, hold on, Tonisco, Tonisco tiẹ̀ ti dúró náà.
Ẹ hold on. Hold on. Tunisco, one minute.
Hold on, Tonisco, Brother Lati.
Wo bí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ kan sin Mohbad, tó bá ti sin Mohbad, everything ti tán. Ó ti yẹ ọkàn Mohbad tí ó sì wà lórí ilẹ̀ ló sì jẹ́ kí kinní sì máa breed. Tí Mohbad bá ti wọlẹ̀ tó ti lọ, everything ti tán.
So ká gba lé wọn wa lọ sí nìyẹn.
Ó yẹ bẹ́ẹ̀.
Sí nǹkan tẹ́ ń sọ nìyẹn. Àwọn ọmọ bẹ́ẹ̀ kẹ́ ẹ sọ jáde.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Because government wo ló fẹ́ fún wa ní justice? Government tí wọn ò tán ní interest lórí case yìí, ṣé government yẹn ló fẹ́ fún wa ní justice? Ẹ dá mi lóhùn, ṣe kì í ṣe government náà ló máa fún wa ní justice ni? Àbí mo parọ́, bossman?
Ẹ parọ́, gọ́ọ̀mẹ̀ntì ló máa fún ẹ ní justice yìí, but ó ní àwọn ìgbésẹ̀ kan tó yẹ ká ṣe kọ́ gbé. According to me o, that is my own opinion o. Ní àná tí ní yìí ti gbé àwọn ìgbésẹ̀ kan, right? But èyí tí mo wá gbọ́ yìí, ó tún wá fẹ́ bà mí nínú jẹ́ díẹ̀. But it's so sad, Brother Lati. I'm short of words. Ṣé yẹ yín? I'm short of words. Tí bàbá lè tó bá lè sọ pé ó já yín kò lórí aago, tó tún wá fi kíní ránṣẹ́ wípé ká kọ́kọ́ lọ settle láàrin ra wa, so bàbá ò lè bọ́ síta láti bá public sọ̀rọ̀. I don't even know what to say anymore, Brother Lati. Ẹ ké mi máa Ẹ ké mi máa lọ.
Olóyè ẹbí sà. Olóyè ẹbí sà, bossman, never go, abeg. Ẹ káàsán. Mo fẹ́ kí Kí bossman kó parí ọ̀rọ̀ Blessing yẹn sà, tó ń sọ kí Tunisco tó interject ẹ̀.
Báwo ni engineer?
Bossman.
Yeah, in 2024, is it 2024? Gbà tí a rí bí everything ṣe ń lọ, I've said this thing several times.
Ẹ bá wa power tap, ẹ jọ, wọ́n ti flag show yìí, ẹ bá wa power tap, ẹ jọ.
Nígbà tí a rí everything ṣe ń lọ, mo ní opportunity láti lọ on the ground that okay, nígbà tó ọ̀rọ̀ spending ti rí bó ṣe lọ yẹn, mo ní pé I want to get the fact out pé kí n lọ on the ground láti lọ sí sórí mission kan. And I told Nobuzara, told nígbà pé ah, fẹ́ lọ fẹ́ gbé ìgbésẹ̀ kan o, pé ṣé kí n gbé, but ó lè bù mí lọ́wọ́ o, but I want to penetrate àwọn tí mo mi àwọn ìyá Mohbad gangan is the logic. So that was when lẹ́yìn ìgbà tí Yomi lọ sí ilé Mohbad yẹn, so Biodun Lawal got close to Yekudi's platform. Gàyẹn la máa ń rán lọ sí ọ̀dọ̀ the coroner inquest. So one day, ìjọ tó máa kọ́kọ́ lọ sí coroner inquest, mo wá rí fídíò tí ìyá Mohbad, Dura, I mean ìyá Mohbad, Darosha àti Rich Grace tó ń fara wọn. So mo wá pè lọ Bíọ́dún pé Jésù Bíọ́dún wá, ó wá sọ fún mi pé òun lòun save ìyá Mohbad níjọ́ yẹn. Wọ́n á ní pé, "Okay, you said you want to work with me, so to work with me, can you do me a favour? Can you get close to ìyá Mohbad for me?" A ṣe research, a rí pé ìyá Mohbad ó ti sá kúrò nínú ilé tí àwọn tí Wùnmí gbé sí, inú church ló lọ́n sùn sí. So and I told Biodun Lawal to get closer to ìyá Mohbad. Mo ti get close sí ìyá Mohbad nìyẹn, get close to King White, báyìí gbé ìyá Mohbad sí ilé kan nìyẹn, right? So nínú ilé yẹn, a lot of secret wọn tí Wùnmí ó bọ́ sí wa lọ́wọ́ níbẹ̀. Like I said, Ìyá Mohbad is aware of what happened to Mohbad, is aware of everything, right? So, and there was recording. Recording ló wá fa ìjà wa àti Biodun Lawal, because Biodun Lawal was asking for potential the panic recording, not audio recording, a video recording, video recording. Because Biodun Lawal was asking for 40 million naira. Ohun tó lè fi kíní yẹn sílẹ̀. On my own end, there are so many times tí ìyá Mohbad wá sílé yẹn, I guess kò pé, kò tẹ̀ pé a week or two ni Àdúrà fall sick. I mean, he felt ill. They brought Àdúrà to the house as well. Ọ̀dọ́ lè gbàdúrà wá sílé yẹn. He didn't go back. Òun náà mú room. King White ní room. Wọn náà pé King White náà ní àbúrò àbó ní ọmọ kan bíi 21 years old at that time, 2024. Then I guess that Darosha came to the house as well. And Wunmi, but at the time that Wunmi came to the house, I've already had issue with Biodun Lawal because time gbà yẹn kan ni Wunmi fẹ́ wá sílé yẹn. But ní ìgbà táwa ń bẹ̀ yẹn, hold on, Hold on.
But Bossman, olórí ẹbí, ẹjọ́, ẹ má bínú sá. Bossman, you were saying something. This is not what you were saying then. About You went to police Panti or so.
What are you talking about?
Wọ́n á sọ pé kinní ní àwọn photos lọ́wọ́ àbí nǹkan kan. That was Please.
Oh yeah. Sorry, sorry, sorry. So we went to We went to Panti and we asked questions at those that exhumed the body of Mohbad. They said the family of Aloba was there. Ooh, they said Blessings. Oh, Blessing was there, and then Blessing at a former PA of Baba Mohbad. All right. So and I have been asking Baba Mohbad, oh yeah, kí government show any pictures, but we exhume body and but the body and lost in the morgue and all stuff like that. So Baba kept on playing some games. So nígbà tá a dẹ̀ gbé Baba Mohbad lọ, tá a gbé ìyá Mohbad sílé yẹn, wọ́n wá make a move. They are making a move to láti settle with Baba. Wọ́n dẹ̀ lọ bá Baba Mohbad pé, "Baba Mohbad, it's high time you have to settle with Blessings." So we went to the Lagos, to the theological school fún Baba Mohbad. Pé kọ́ lè bá Baba Mohbad sọ̀rọ̀. So we added them to the call with the best friend of Baba Mohbad. And we're trying to settle the issue with Blessing and Baba. And Baba Mohbad was not ready. Èpè ni Baba Mohbad gbé sílẹ̀. Èpè, nǹkan tó fọ́ everybody já ká kúrò lórí platform yẹn, lórí platform lórí WhatsApp. And that was when I decided to patch my tent away from Baba Mohbad, that I don't understand what this man is going through. If we are trying to settle up the case, tí Baba òde gbà tó pé ìpè ló gbé sílẹ̀, then I have to part my ways away from him. So kan tó ṣẹlẹ̀ nìyẹn.
Okay, Bossman, ṣé mo lè kọ́ mi?
Yeah, go ahead, please.
You ibi tá a bára wa dé yìí, On this J4M. Ó dà ń pé ìgbà tí everybody ń sá ń gbà yẹn around that 2024, ó dà ń pé most people are really fi etí wa sílẹ̀, because what you just narrated now, if you look at it on your platform ní bóyá some few months ago, you read something about the pathologist report. On that report, have you forgotten that the family submitted to the lawyer, so sorry, submitted the photos through the lawyer to the pathologist, the second pathologist? Are you aware of that, sir?
Yeah, it was in the whatever la ṣẹ̀ṣẹ̀ rí gbogbo yẹn. Baba Mohbad did not tell us that they are aware of all these things.
Nǹkan tí mo fẹ́ Nǹkan tí mo fẹ́ yọ ń bẹ̀ ni pé, why do you need Blessing to give you the photos when the pictures
All what I was saying was in 2024 ní incident yẹn ṣẹlẹ̀ now.
Nǹkan tí you don't get nǹkan tí mò ń try láti sọ, mo fẹ́ yọ̀ wọ́n kan bẹ̀ ni pé all these people are together.
Tí mo sọ sí it was
Àwa la kàn ń deceive ara wa ń pé èèyàn kan bára wọn jà.
Àwa ò mọ̀ wípé bàbá, àwa ò mọ̀ wípé ṣẹ́rí nígbà tí kíní result pathology yẹn jáde, mo kàn dọwọ́ sórí, I could just hold my head like this. There are a lot of things that is in the care of Baba Mohbad that Baba Mohbad is not giving to the public.
Okay, so now you've accepted that you've been played by the family, àbí, Bossman?
We all been played. We've all been played.
Nǹkan tí mo fẹ́ yọ jáde nìyẹn. Ṣé lórí ẹbí.
All been played. Nǹkan tó fa ìjẹ́ mi àti bàbá Mohbad tí mo fi bail out nìyẹn in the first place.
Yeah, Tunisco. Tunisco.
Ó kí yín sà, ẹ kú ètò. Wọ́n ní ká má lọ fáyà.
Tunisco, I can bet you with my life. Wùnmí ò ní ṣe ṣẹ́rí kó ní kí bàbá Mohbad lọ sí 10 station kan lọ apologize. Tí bàbá Mohbad bá ṣe, Wùnmí ò ní ṣe. Ẹ mọ̀ pé àṣírí ló wà nù DNA test ẹ fẹ́ mọ̀ yìí ni. Àṣírí ni. Àṣírí ni DNA test ẹ fẹ́ mọ̀ yìí, àṣírí ńlá ni. Àṣírí yẹn náà ló dẹ̀ pa, àṣírí yẹn ni Mohbad fẹ́ mọ̀ ló pa Mohbad náà. Àṣírí tí Mohbad ń béèrè lọ́wọ́ Wùnmí, according to the voice note, wípé who's behind the kíni náà. Àṣírí tí Mohbad fẹ́ mọ̀ tó pa Mohbad náà ni bàbá Mohbad fẹ́ mọ̀. Àṣírí ló wà ní DNA test yẹn. Tó bá ṣe tí result bá jáde Máa gbọ́, tó bá ṣe tí result bá jáde, is either yes or no.
So ẹ wọra ẹ wọra wọn ẹ wọ.
Tí result bá jáde, is either yes or no, ó máa loud gan, ó máa loud gan. Àṣírí ló wà ní DNA test.
So tá a bá ń sọ bí jọ́sì ti tán, tó ti tán báyìí, kò tí ì tán bàbá o. So ẹ wo àwọn tó ti lọ sí corona kìíní yẹn, àwọn bíi mélòó kan ló sọ pé Ẹ máa gbọ́ bàbá, ẹ jẹ́ ẹ jẹ́ ń fish out fún yín.
Kí ló tún kù ní justice? Ee Tunisco, kí ló tún kù ní justice yẹn tún ti dé? Tunisco, kí ló tún kù ní justice?
Ẹ lísìn, ẹ lísìn bàbá, ẹ jẹ́ ń fún yín, ẹ jẹ́ ń parí submission mi bàbá náà, mi ò tí ì parí náà.
Àmì ìmọ̀ kò ti gbọ́. Ó yá, mo gbọ́.
Ibi tó wà ní pé tí result yẹn máa jáde, ìgbà yẹn gan justice ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bàbá.
Ta ló máa fún yín justice?
Ẹ ṣé result bá jáde, ṣé ń gbọ́, ẹ gbọ́ point yẹn náà, tí result DNA yẹn bá jáde, ìgbà yẹn investigation ńlá ẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. So ìbẹ̀lẹ̀ wa lọ́n ti tán.
Investigation ta ni? Ta ló fẹ́ ṣe investigation yẹn?
At least tí result bá jáde, bóyá ó bọ́ sí negative or positive.
Ta ló fẹ́ ṣe investigation? Torí ẹ bẹ̀rẹ̀, ẹ má máa parọ́ fáwọn public. Ta ló fẹ́ ṣe investigation?
Ah, ṣé bàbá ò ní lọ́ọ̀yà ni?
Ṣé lọ́ọ̀yà ló fẹ́ ṣe investigation?
Bàbá ò ní result tí wọ́n máa gbé jáde ńbẹ̀, bàbá ò ní kò ní ṣe investigation, kó get àwọn ọlọ́pàá, kó dẹ̀ kọ nǹkan tó máa kọ lórí ẹ̀ tá fi gbé case yẹn lọ sí court.
Ṣé lọ́ọ̀yà ló ṣé lọ́ọ̀yà ló fẹ́ ṣe investigation? Ṣé lọ́ọ̀yà ló fẹ́ fún wa justice?
Kí ló máa work kí ló ṣé bí lọ́ọ̀yà yẹn máa work pẹ̀lú àwọn ọlọ́pàá náà ni, á dẹ̀ kọ petition lórí àwọn tó bá fẹ́ kọ petition sí.
Ọlọ́pàá ò ló fẹ́ wọ́ pẹ̀lú?
Ẹ́ so
Tunisico, báwo ló yẹ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń pé bóyá ẹ̀ tí ẹ̀ mọ̀ ẹ̀ dẹ̀dẹ̀ ń dì náà bẹ́ẹ̀ ń pé ẹ̀ mọ̀ páwọn ọlọ́pàá ò bá wa dá sọ́rọ̀ yìí mọ́.
Bọ̀dá láti ọmọ Bọ̀dá láti ọmọ ní kẹ́ wo WhatsApp yín.
Ẹ àwọn ò bá wa dá sọ́rọ̀ yìí mọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ Tumisco ni pé Mo understand pé wọ́n try láti remain positive fún pé justice will come, ṣó yé yín? But the reality is that the government is not going to give any justice. A lè sọ bóyá tí government mi bá wà ó, ṣó yé yín nǹkan tí mò ń sọ? Tẹ bá wo nǹkan tí kóòtù gan ṣe is manipulation, ṣó ti yé yín? So wọn ò ní ever ṣe DNA yẹn láyéláyé because they would rather not do it than come and lie, because DNA ó ṣòro purọ́ tí purọ́ DNA lè gan.
Kò wọ́n ní ṣe DNA yẹn mo lè bá yín bẹ̀ tiẹ̀.
Wọn ò ní ṣe Gbogbo yìí tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀ yẹn
Wọ́n máa ṣe o, wọn ò ní pé kí ni.
Mo ní kò lè possible.
wọn ò lè ṣe.
Bẹ́ẹ̀ ṣe òní ṣe òní ṣe
Kò lè ṣe.
Ọmọ yẹn sì
Gọ́ọ̀mẹ̀ntì gan ò ní lọ ṣe.
bàbá ṣe DNA
Lè ṣe.
Kò ní ṣe.
Gọ́ọ̀mẹ̀ntì gan ò lè gbé manipulated result jáde because àwọn gan ò mọ ibi tó ọ̀rọ̀ sì lè bá yọ, so they would rather not do it. Ẹ ti understand? Nítorí ẹ̀ ló ṣe ń pé ṣe rí bàbá Mohbad kò lè fẹ́ kí a wá papọ̀ because bàbá Mohbad is an accomplice pẹ̀lú àwọn tá à ń sọ yìí. Wọ́n ti jọ ṣe meeting, so bàbá ò fẹ́ ká wá papọ̀ torí tá a bá wá papọ̀, gbogbo wọn ló máa kó this time around, táwọn náà dẹ̀ ti mọ̀ pé àwọn náà wà ní àwọn tó máa kó. So bàbá ò lè gbàdúrà pé kí peace wà. Bàbá ò need the peace. He just want to pretend under government and say it is government that did not allow him to get justice, knowing fully well that he has accepted. Wọ́n ti settle part àwọn náà and he kept quiet, and that is why tí Wùnmí ṣe ń sọ fún òun o, tóyàn bá sọ pé mo máa wá, mo máa defend ọmọ mi, ó mì pé tó bá yẹ kó fi ayé ẹ̀ lẹ̀ fún ọmọ ẹ̀, you are supposed to do it. But bàbá Mohbad ò lè fi ayé ẹ̀ lẹ̀ fún ọmọ. Bàbá Mohbad fẹ́ jẹ ayé ọmọ mọ́ ọmọ ni. Bíyá Mohbad fẹ́ jẹ ayé ọmọ mọ́ ọmọ ni. Gbogbo wọn fẹ́ jẹ níbi tí wọn ò gbìn sí, gbogbo family yẹn. So gbogbo family ti agree pẹ̀lú kú tó pa Mohbad o, pẹ̀lú DNA o, they all agree, so they are not going to do anything. Wọn ò ní ṣe anything. Ẹ má wulẹ̀ dààmú ara ẹ jẹ́ ká máa wò lọ. Nítorí ẹ̀ lè fi sọ pé ó máa better ká máa kú wo fíìmù yìí lọ. Ẹ ti get tí títí táṣìírí máa fi jáde. The only thing tó lè fi kó gbogbo wọn ní táṣìírí bá jáde, pẹ̀lú ẹni tó bá yẹ kalẹ̀ ló kò pa, máa lẹ́ ló kò pa, pẹ̀lú ẹni tó ń ṣẹnu gbàgbàgbàgbàgbà tó ń sọ̀rọ̀ kiri, gbogbo wọn ló máa wá kó gbà yẹn.
Wọ́n ní justice ṣì wà. Evidence tẹ fẹ́ gbé lọ sí kóòtù dà against yàn? Ta lẹ fẹ́ gbé lọ kóòtù tẹ tí Tunisco sọ pé justice ṣì wà? Ta lẹ fẹ́ gbé lọ kóòtù?
Sister Rẹ̀mílẹ́kún, ẹ mind mi lẹ sọ bọ̀, mo fẹ́ fi nǹkan kan kún Tunisco tí kò yé Tunisco. Tunisco, ẹ jẹ́ ayé tanra wa. Àwọn wo ló wà pẹ̀lú bàbá lẹ́ni tó ń make a decision? Because ẹ̀yin fẹ́ jà ń sìn, àwọn wo ni wọ́n wà pẹ̀lú bàbá tó ń make decision? Gùrẹ́sì.
Bàbá tí náà sí ok.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo fẹ́ pè.
Question ẹ ń béèrè, ṣé mo dẹ̀ ní answer ni?
Mo kàn, ok, ẹ answer, ẹ answer.
Ẹ ń béèrè question, ẹ̀yin tún bẹ̀rẹ̀ nìyẹn, ẹ ní jẹ́ kí yẹn sọ̀rọ̀ ní tiyín.
Ó yẹ ẹ sọ̀rọ̀, ó yẹ ẹ sọ̀rọ̀. Ta ló wà pẹ̀lú bàbá?
Àwọn tó wà pẹ̀lú bàbá, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn tó wà pẹ̀lú bàbá, because àwọn yẹn oríṣiríṣi ẹni tí bàbá yẹn bá sọ̀rọ̀ déédéé, kò ṣe ẹnìkan, kò ṣe èèyàn méjì, kò ṣe èèyàn mẹ́ta ló make decision pẹ̀lú bàbá yẹn. Point mo fẹ́ fàyọ ni pé ẹ jẹ́ ká debate lórí pé tí DNA yìí bá fọ́ sí positive, àwọn tó bá bọ́ sí negative, kí ló máa ṣẹlẹ̀? Tó bá bọ́ sí negative, tí wọ́n ṣe lọ́nà méjì sí mẹ́ta, tí gbogbo ẹ̀ bọ́ sí negative, kí ló máa ṣẹlẹ̀, Mr. Lati?
Ẹ jẹ́ má bínú, kọ́ block bọ́sákà yìí, bọ́sákà anti justice ni.
Ok, Tunisco, question tẹ béèrè yẹn, Question tẹ béèrè yẹn, ṣẹ́yìn ò gbọ́n?
Gbogbo manipulation wọn tó yẹ kí negative ló bọ́ sí. Tí àdúrà báyìí ti gbà pé ẹhẹ́n, nǹkan tó ń sọ lélẹ̀.
Ẹ̀yin ẹ ṣé ẹ ní sùúrù, Tunisco, ṣé ẹ gbọ́ nǹkan tí lọ́ọ̀yà sọ ni wípé next sitting, tí wọ́n bá ti agree lórí pé kí bàbá ṣe tiẹ̀, wípé wọ́n máa withdraw case? Ṣé ẹ gbọ́ gbogbo yẹn nígbà tí lọ́ọ̀yà bàbá ń sọ ni?
No.
Wọ́n máa dáhùn.
Tí yẹn ẹ ṣí yẹn ìyẹn wá ok tó máa withdraw case yẹn, ṣé kò sí kóòtù ní ìmọ̀ ni?
Ẹ so gbogbo lẹ́tún lọ ní DNA wọn They are making you realize that kò sí nǹkan tó ń jẹ́ DNA mọ́ nìyẹn náà.
Jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé kóòtù yẹn nìkan ló wà ní tí bàbá yẹn sì mọ̀ pé òun lè lọ sí kóòtù yẹn lọ?
Ẹ̀gbọ́n, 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 ẹ má worry, mo ti mọ level tẹ wà.
Tí Kòròdú nìkan ni family court wà ní?
Ẹ yí ẹ continue, ẹ má worry, ẹ má worry, ẹ continue.
Ẹ́? Tí Ìkòròdú nìkan ni family court wà ní? Kò sí family court mọ́ ní the whole Lagos State or the whole Nigeria.
Ẹ Tumisco, nǹkan tó tẹ̀ ń fẹ́ láti understand ni pé bàbá náà mọ̀ pa gbogbo nǹkan tó ń ṣe yìí. Ṣe reason tó ṣe fẹ́ withdraw case yẹn ni pé tó bá ti withdraw case yẹn, wọ́n á lè sọ pé, "Ah, bàbá ni kò jẹ́ káwọn ṣe DNA o." So wọn ò ní wulẹ̀ ṣe rárá rárá pẹ̀lú kóòtù o, pẹ̀lú bàbá o, pẹ̀lú Wùnmí, they won't do it because wọn ò lè ṣe DNA tó fake. Ó dangerous láti ṣe DNA tó fake. They would rather say there is no DNA, so everybody come máa ro nǹkan tó wà ní ọkàn wọn. They cannot do this DNA. Oh, this time ní tó bá ṣe DNA, tó bá sọ pé, ah, is positive, àwọn kan wọ́n lè tún evidence pé kò positive.
Kọ́ bọ́jà. So court will not do, Wunmi will not do, Baba will not do, but Baba ló máa lò as instrument because Baba ló fẹ́ forí wọn ló fẹ́ fi kó. And it is also safer for Baba not to even do that DNA too, to say I withdraw that case.
Ah.
Ah,
Yes.
Ó
Ó better kí
kí ló dé?
tún sèfà fún bàbá.
Baba withdraw case yẹ. Yeah, ó better kí Baba withdraw case yẹ ju kí court fún wọn
Ok, báwo lẹ
Because
positive lọ.
fẹ́ gba owó tó fẹ́ gbà lọ́wọ́ Naira Marley ìgbà tí ò bá ṣe?
because result
Ẹ jẹ́ sọ fún yín, tí court bá fún wọn positive, ta ló fẹ́ bá court jà?
ẹbẹ̀ tí ẹ wọn lè rí good result gbà.
Ẹ́
Ta ló fẹ́ bá court jà? Tí court bá fi lè declare pé positive ni result yẹ, kò sẹ́ni tó fẹ́ fight ẹ̀.
Tí bàbá wà tí bàbá ẹ mọ̀ pé focus bàbá jù lórí owó yẹn ni.
So Baba would rather not do that DNA and leave it like that. Yes, it's better he doesn't do it.
Báyọ̀ fẹ́ kó rówó yẹn gbà.
Owó òṣìwò ṣé tí Mohbad ò bá pawó wọn ní live ayé wọn ni.
Alẹ́ mọ̀ pé bàbá focus bàbá gangan lówó tó fẹ́ gbà lọ́wọ́ Naira Marley yẹn.
Ẹ jẹ́ n sọ̀kan fún yín.
Báwo báwo lẹ́yìn ṣe mọ̀?
Ah, ó wà lára focus bàbá náà. Ṣé yóò mọ̀ ní ó ní láti sọ yẹn fẹ́ nìyẹn?
Báwo lẹ́yìn ṣe ṣé bàbá sọ fún yín ni?
Tó ní láì mi ò bá bàbá sọ̀rọ̀.
Tunisco Tunisco, mo béèrè nǹkan kan lọ́wọ́ boss.
Ẹ máa guess náà ni.
Ẹ ní sùúrù, mo béèrè nǹkan kan lọ́wọ́ bossman lẹ́ẹ̀kan yẹn. Tẹ bá understand direction question mi, ẹ máa understand pé gbogbo àtàwa wà bíbà tó sọ pé we are 90 something percent to justice. Even gbogbo wọn tó wà ń bẹ̀ tó ń sọ 90 something yẹn, 90 kìíní yẹn, wọn ò really, àwọn kọ́ ló ń call short fún bàbá yẹn. And if you look at the way things are going, àwọn wo ló súnmọ́ àwọn wo ni wọ́n wà lọ́dọ̀ bàbá lẹ́ni yìí? Bẹ́ẹ̀ ṣe wà yín sìn, ṣé Rich Grace lẹ́fẹ́ lọ bá, lẹ́fẹ́ sọ fún pé kó ṣe nǹkan báyìí ni? Because irú justice tẹ́yìn wá ń sìn kò yé mi. Ṣé Gùrẹ́sì lẹ́fẹ́ lọ bá kẹ́ sọ fún pé à irú justice tá fẹ́ wá nì? Àbí ṣé Erelu lẹ́fẹ́ lọ bá pé irú justice tẹ́ ń wá nì? Àbí kí ló ti ń pe bọ̀bọ̀ last one yẹn? Ṣé PS lẹ́fẹ́ lọ gbá ni àbí Queen Alájà? So
Ẹnjìníà, kí ló máa ṣẹlẹ̀ tí mo máa ṣe DNA tó bá bọ́ negative? Ẹ̀yìn imagine nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà yẹn.
Báwo ló ṣe fẹ́ ṣe iṣẹ́ ìgbọ́ràn ni? Báwo ló ṣe fẹ́ ṣe DNA?
Ẹ̀yìn ok, tó bá ṣe ẹ assume pé wọ́n ti ṣe, ó wá bọ́ sí negative, kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ẹ kàn assume.
Ẹ á máa continue from there ni. Ẹ fẹ́
Life goes on ni.
Ẹ assume.
ká máa lo date ni. Ẹ fẹ́ ká máa lo date ni.
Ẹ gbé láti bẹ̀rẹ̀.
Tó bá wá bọ́ sí negative, ẹ Tó bá bọ́ sí negative, bóyá wọ́n wá lè lo as a
Èmi mọ̀ tó máa ṣe tó máa ṣe tó bọ́ sí negative. Kí ni judgement ti yín?
Tunisco, go rest, rest, Tunisco.
motive of what crying the guy.
Rest for where? I'm not here for baba, I'm here for Mohbad.
Nǹkan tó tẹ̀ ń dùn mí ni pé ẹ̀ǹkan yẹ bossman ń ṣàlàyé nǹkan kan fún wa, ẹ ẹ̀ jẹ́ kó ṣàlàyé tán.
Ẹni tó bá ti wá pẹ̀lú bàbá ló máa ní justice ti tán. I'm not here for bàbá, mi ò mọ bàbá yẹn rí. Èmi ò wá fún bàbá, mi ò mọ rí from nowhere.
Tunisco, Sada, ẹ̀yin lẹ wá cut off bossman lẹ́ẹ̀kan. Ó ń sọ̀rọ̀ bí ọdún là wà, bí ọ̀rọ̀ ṣe jẹ́, bóun ṣe lọ bá àwọn èèyàn kóun fẹ́ lọ enter wọn. Ó yẹ kẹ́ jẹ́ ká gbọ́ story yẹn tán kẹ́ tó sọ pé kó máa padà sí bí ọ̀rọ̀ Blessing ṣe jẹ́. Bossman needs to come back and tell us.
Ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Mi ò sọ pé mi ò sọ pé báyìí ní kí bossman sọ̀rọ̀ náà.
Sister mi, sister mi, èmi mo èmi mo stop èmi mo gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn,
Ẹnjìníà ló bá sọ̀rọ̀ náà. Èwo ní kẹ́ Tunisco anyhow.
Ẹ gbàgbé gbogbo ẹ gbàgbé gbogbo
gbogbo ọ̀rọ̀ tí yẹn fẹ́ sọ a ti gbọ́ tẹ́lẹ̀.
Ah, mo mọ̀ sí wà láyé mi ò tí ì lẹ́bí tó parọ́ mọ́ mi lórí black
Kò sí nǹkan tá a gbọ́ mbẹ̀.
Gbogbo
Story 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 náà là ń gbọ́ láti 2023.
ẹjọ́ ẹ ṣàánú mi. Ah, kí ló dé?
Ẹ káàsán ọ̀dàlà àti ẹ káàsán gbogbo lè mo kí everybody.
Ọlọ́pàá parọ́ mọ́ mi o.
Ṣe rí àkọ́kọ́ náà, ẹ má jà tara wa. Tunisco, gbogbo tẹ̀ ń sọ mo gbọ́ mo gbọ́ lágbọ́yé.
Owó ní kókó.
Kò sí nǹkan kan tó ń jẹ́ justice kankan mọ́.
Ẹgbẹ́ lágbọ̀ọ́yé.
Ṣe rí, ẹ má jà tara wa. Ọ̀tọ̀ ni àwọn kan wà tán tí wọ́n ń control sí o, tó ṣe pé ní kò sí òsì wọn kan tó fẹ́ ta wọ́n, wọn ò ní gba, wọn ò ní àìfà gba aláwọ̀ ẹni ẹ̀gbìn kankan kó ta bá wọn. Ṣé rọmọ yẹn, ó ti rí family yẹn, ó ti rí tán. Family wo? Ṣé irú family mi ló máa lóbìnrin kan máa ṣèṣekúṣe sí àbí báwo? Kò hàn bí ìyá aláya ẹ̀dá tó bá pa mí náà ni wàá pa mí lé lórí. Ṣe understand báyẹn? Because tá a bá ní ká sọ tọrọ ká ìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ ẹ ìyàwó tó fẹ́ ọkọ tọkọ ẹ wá kú tán, tí gbogbo ayé wá ń sọ yìí pé tán wá justice fún, tíyàwó yẹn ò wá, tí ò fi ever sọ one minute kó fi dìde pé òun wá justice fọkọ òun. The next thing tá a máa gbọ́ lẹ́nu ẹ̀ ni pé ẹ má sọ tó máa favour ọkọ mi. Ẹ bílù náà bá ṣe bàjẹ́ tó, tíyan bá dìde, tẹ́ bá expose àwọn tó fẹ́ ṣe burúkú, tẹ́ bá expose wọn láti sọ pé aburú àwọn ṣe, tẹ́ ẹ jẹ́ kó hàn sílùú, àwọn náà ò ní lè lágbára láti hùwà burúkú kan. Wọn ò ní lágbára láti hùwà burúkú àbí wá òsì kan. Ṣùgbọ́n bàbá yìí gangan, olórí ibú ni bàbá yẹn. So nobody tó ní right láti sọ̀rọ̀ sí ọmọ yẹn, because bàbá gangan tí ò wá justice fún ọmọ.
Ẹ tí ẹ bá ṣe pé ní Joseph Alọ́ba wọn gan, ó jẹ́ olórí burúkú ẹ̀dá. Ìwọ jáde síta, òun lọ sọ ní QH Radio ìpè ìjà tó ń jà yẹn ló máa jẹ́ kó rí justice. Àwọn tó tún wá ṣẹ̀ tí wọ́n dáwó fún ẹ pé kó fi ṣẹjọ́ tó rẹ́jọ́ yẹn ṣe, still náà wọ́n tún lẹ́mìí àti forí jì ẹ́, wọ́n fẹ́ fún ẹ ní second chance. Ó wá tún lá, ó tún lè jáde, ó lákìkanjú láti jáde síta kó bẹ ọ̀tún, kó bẹ òsì, ó wá sọ pé ká lọ settle láàrin ara wọn. How dare you? Olórí bú ni ẹ̀ náà, olórí bú ni Joseph Alọ́ba ọgọ́. Gbogbo ọmọ tó dẹ̀ tara Joseph Alọ́ba jáde, olórí burúkú ni gbogbo wọn. Tábọ́sẹ̀dé bí fún olórí rí ọmọ ẹyọ kan tó jẹ́ Mohbad náà ló ti lọ yẹn. Olórí ibú ẹ̀gbọ́n wọn náà máa pàbúrò ẹ̀ tó nílé jáde. Olórí ibú àbúrò wọn náà máa gbẹ̀gbọ́n ẹ̀ tó nílé jáde. Àbó olórí ibú àbúrò wọn náà máa, olórí ibú ẹ̀gbọ́n wọn náà máa pàbúrò ẹ̀, olórí ibú àbúrò wọn náà máa pẹ̀gbọ́n ẹ̀ tí ò ní lè jáde sọ̀rọ̀ síta, no matter what ní tó bá fẹ́ fún ẹ. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ náà. Ẹ wá sọ̀rọ̀ pé ọlọ́pàá, ọlọ́pàá kan, ọlọ́pàá kan, ọlọ́pàá kan. Ṣé family gan wá justice fúnra wọn talkless pé a máa náà gba afẹ́ blast ọlọ́pàá kan? Ṣó Joseph Alọ́ba tó fi okó ara ẹ̀ tó fi bí Mohbad tó ń jáde síta ní tó bá yẹ kọ́lọ́pàá ṣe, tọ́lọ́pàá ò bá ṣe, kó kígbe ọlọ́pàá síta. Ṣé bí àwa yìí à ń lọ ṣe protest níwájú court? Kí ni Joseph Alọ́ba sọ? Ẹ́ wọ́n máa pẹ́ kó ṣe bá kó ṣàwo. Ago ọwọ́ ni wàá máa check wò. Ìwọ bí aago Ọbásanjọ́, èló lago wọ ọwọ́ ẹ̀? Ìgbà tí wọ́n ara tán ra aago fún, tán ra aago sí lọ́wọ́, tó jẹ́ pé ní a kò wá jẹ́ o gbádùn, àwọn tó wá lówó tán fi ra aago yẹn, kí ló fẹ́ kán ṣe? Ẹ́ kí ni tó fẹ́ kán ṣe? Tí yóò bá ti lówó, ẹ má fìwà jọ jẹ, ẹ jẹ́ kó lówó tán. Èló lẹ́tì ìdásápò Joseph Alọ́ba tó ti di òrùka tẹ́nìkan kò lè ká mọ́, tó degungun tẹ́nìkan kò lè ká? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wí tọ́rọ̀ wà jáde. Àwọn èèyàn wá justice fún ọmọ, fún òkú ọ̀run tó ti kú tí ò lè dìde mọ́. Ẹ̀yìn kan tó wá sọ wípé ní ẹ fẹ́ arrest àwọn kan ká má sọ̀rọ̀ mọ́. Ọkọ iná dẹ̀ wá justice fún orí búwò nìyẹn. Ṣé báyìí náà ni Nàìjíríà ṣe bàjẹ́ tó? Nàìjíríà ojú ẹ̀ mọ̀ lójú tì í. Nàìjíríà ẹ̀ mọ̀ lè dá mọ́, Nàìjíríà ẹ̀ mọ̀ lè wúlò mọ́. Ṣé bí tí ayé yín bàjẹ́ dé Nàìjíríà náà nìyẹn? Àti gbogbo ìjọba Nàìjíríà, ṣé bí tí Nàìjíríà dojú bọ̀lẹ̀ sí dédé nìyẹn? Àwọn èèyàn wá justice fún ọmọ tó ti kú, tí ẹ ṣe pé ní ikú Ọlọ́run ló pa, tó yẹ pé ní ọ̀pá ni. Àwọn èèyàn wá dìde fún justice pé ẹ wá justice fún àwọn tó wá tún já ẹ tó wá keep wọn short, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ torí kí ni? Who does that? Every family ṣe sí. Ta ni ò ní kú? Gbogbo mo lè pa, mo lè pa, ẹbí wọn pé kánkọ́ ẹ̀mí tán pa jáde náà. Ìwọ tó lè pààyàn, ẹ̀mí mélòó ló ti pa? Níbo ló kó wọn sí? Tó o bá lágbára, ó yẹ kó o lẹ́mìí yẹn kó o lè lọ́wọ́. Tó bá tí wàá lè pààyàn, tó o lè kó ẹ̀mí ẹ̀ kó lọ́wọ́, kò ní dá fẹ́ o lágbára. Ọlọ́ọ̀nìkan lọ́ba lè pa lè jí. Ìjọ dání òdójútì ní fúlù yìí, ìdójútì ní fún Nàìjíríà. Kó lórí bu yín ká máa gbọ́. Ẹ fẹ́ arrest mi lórí pé kíni? Lórí pé mo ń jà fún Mohbad, lórí pé mo ń sọ̀rọ̀ Mohbad. Ìgbà tí mi ò mẹ́ni tó pa, mi ò dá ìdákọ̀ pé nìkan ló pa nígbà tí ò sí níbẹ̀.
Sọ́nà fẹ́ arrest ẹ, sọ́nà fẹ́ arrest ẹ ni.
Wọ́n ní wọ́n fẹ́ competition fẹ́ mi.
Ta ló fẹ́ kọ́?
Kò yé mi, torí èmi ò wá sórí íńtánẹ́ẹ̀tì láti bí 5 days. Irú rubbish wo nìyẹn? Police station wo gan ló gbà yẹn láàyè láti sọ pé ní àwọn tó ń jà fún justice, ọmọ tó ti kú, kẹ́ ẹ máa arrest wọn?
Níbo ló ti gbọ́?
Police station, ṣé bí Nàìjíríà ṣe bàjẹ́ tó nìyẹn? Ṣé gbogbo ọlọ́pàá bí gbogbo wọn ṣe jẹ́ olórí burúkú tó nìyẹn? Ẹ sàlàyé ṣe ń gbọ́rọ̀, ṣe ń gbọ́rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ báwo? Mo wà ní ilé èèyàn ni.
Ó ní kókó, ẹ take it easy.
Owó ní kókó, calm down.
So gbogbo orú nǹkan báyìí.
Yẹ kó máa ṣẹlẹ̀. Joseph Alọ́ba ló dé àlá ẹ̀ olólórí burúkú. Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ Joseph Alọ́ba tó ń
Ó ń bú bàbá Mohbad o, ó ti ń bú bàbá Mohbad o.
Ta ni bàbá Mohbad? Ta ni bàbá Mohbad? Gbogbo ń bá ṣe bú bàbá Mohbad tó gan, Mohbad gan ṣépè fún bàbá ẹ̀ ju jèmi lọ. Òkú ẹ̀ ó ṣépè fún bàbá ẹ̀. Kò ní dá fún bàbá Mohbad. Ṣé pípẹ́ nígbẹ̀ lájọ wà? Kò ní dá fún un. Òbí tí ò bá lè jà fún ọmọ ẹ̀, kò ní dá fún un. Òbí tó bá wà tí ò lè jà fún ọmọ ẹ̀, tí ò lè stand tán pé ikú máa pòun ni, kò lè dá fún un. Ó lè láti bọ̀ tán, torí àtibọ̀tán ẹ̀ ló ti lọ yẹn. Àtibọ̀tán ti lọ sọ́run ṣáájú ẹ̀. Ó mọ̀ sí ọ̀rẹ́.
Ó ní kókó ti tó báyẹn, ó ti tó o. Àlè dáwọ́ ẹjọ́ o.
Kí ló Kí ló dé tó náà ti tó àfilẹ̀ jẹ́ ó sọ̀rọ̀?
Ó ní kókó. Calm down, calm down, Calm down.
Kí ló dé? Má calm down, ó yà fà náà. Má calm down.
Èpè náà kó mọ̀ ìpè nígbà lẹ́nẹ̀ tí competition fún owó ní kókó báyìí sí.
Ká máa kọ́ bọ̀.
Lọ́nà ìyá rẹ̀ tó di pé wọ́n ń tẹ́lẹ̀
Màá lè dúró tí àwọn ọlọ́pàá, mo fi ọlọ́mọ fi màá dúró tí wọn ọlọ́pàá pa mí síbẹ̀.
lẹ́yìn tó wà ń gbẹ̀rí báyìí.
Ká pa mí síbẹ̀.
Ó ga o.
Òṣì ìranù.
Níbo náà ti rí petition yẹn lọ?
Bàrà àti mi ò tí ì rí, mo sì ń gbọ́ information ní tó sì kọ́ wa.
Bọ́dá Láti.
Thank you, everyone.
Owó ni kókó. Bóyá wọ́n fẹ́, wọ́n kọ̀, Mohbad máa rí justice gbà.
Àdúrà mi gbà.
Ọ̀nà tọ́lọ́ máa gbé gbà òun ni kò yé mi. Nǹkan tó ń bọ̀ fún wọn ó le. Ṣebí kan ló ṣẹlẹ̀ lálẹ́ àná tá lọ ganu sí. Ìmíì tó ń bọ̀ ó máa le. Gbogbo nǹkan tó wà.
Kí ló ṣẹlẹ̀ lálẹ́ àná?
Ah, Lizzy ó ti bà íńtánẹ́ẹ̀tì jẹ́, allegedly ni o. AI ló ń sọ̀rọ̀.
Lizzy Anjorin.
Nǹkan tó ń bọ̀, ah, ó bà íńtánẹ́ẹ̀tì jẹ́ lánàá. Ṣó Lizzy gbanu ó gẹnu sọ. Ṣó yẹn le ó gbá ski. Nǹkan tó ń bọ̀ ó máa le. Ẹ jẹ́ ká máa wò ó. Bọ́dà Láti, ilé wa la ṣì wà. A kúrò nínú ilé wa. Kò ń ṣe ká máa lọ́lé, a lọ́lé kankan. Ilé wa là ń gbé. A gbé nílé anybody. Àwa máa fold hands wa, a cross hands wa. But nǹkan tó ń bọ̀ fún yín, àwọn tó mọ̀ ń pakú Mohbad, whether wọ́n ń cover wọn ò cover ẹ̀, ẹ̀yin tẹ́ ti lọ ṣàwo lórí ẹ̀, ó máa le. Allegedly ni o, AI ló ń sọ̀rọ̀ o. Ó máa le. None of you will escape God's wrath. None of you tí ẹ mọ̀ nípa nǹkan tó pa Mohbad tí ẹ jáde sọ̀rọ̀, none of you, I repeat myself, will escape God's wrath. Bọ́dá Láti, ẹ jẹ́ a máa wòran, a analyse wọn, a máa wò wọ́n. Bàbá, whether you want justice for your son or not, nǹkan tó ń bọ̀ fẹ́yìn náà ó máa le. Ẹ jẹ́ ká máa wòran. Ẹ ṣeun, bọ́dá Láti, nǹkan tí mo wá sọ nìyẹn. Ẹ ṣe gan ni.
Àti ìgbà nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná, àdúrà mi ti gbà.
Ẹ káàsán o.
Kí ló ṣẹlẹ̀ lálẹ́ àná?
Tunisco, ẹni sùúrù. Káàsán o gbogbo lé.
Yeah, afa.
Ẹ ká Tunisco, ẹ káàsán. Owó ní kókó, ẹ kú ọ̀rọ̀ abiyamọ, ọ̀rọ̀ abiyamọ náà ló mú yín sọ gbogbo tẹ́ ń sọ yẹn náà. Lọ́wọ́ ní dààmú àgàtà, mo kí yín o. Damlog, mo kí yín o. So Rẹ̀mílẹ́kún, gbogbo yín mo kí o. AI, mo kí yín. Olórí ẹbí, mo kí yín, kò ní bàjẹ́ fún yín láéláé. Rà nàbí.
Ẹ ṣeun sir, thank you, sir.
Ẹ̀rà AI onílé, AI onílé, gbogbo ara mi kí yín. Sẹ́rí tí ẹ bá wo bọ́rọ̀ yìí ṣe ń lọ, tẹ bá ní ẹ̀tẹ̀ ní dá sí mọ́, ẹ̀ tó ní mọ nǹkan tó tó fà ẹ̀ tó dá sí. Kí ló ń fà? Bọ́rọ̀ ọmọ yẹn ṣe rí àti ìmísí tí ń bẹ lára rẹ̀ àti sípírìtì tí ń bẹ lára ọmọ yẹn, ó lágbára gan. Ẹ wo ní oníkókó tí ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí tẹ̀mítẹ̀mí ní oníkókó fi ń sọ̀rọ̀ pẹ̀lú tí ń jẹ́ ọ̀rọ̀ abiyamọ, ìjẹ́ ènìyàn ní ẹ fi ń sọ̀rọ̀. Ok, ẹ jẹ́ á padà síbi kan. Nígbà tí wọ́n pè bá ń pé àwọn kan ní kí wọ́n lọ lè ro, ó lóun ò lè ro àwọn ẹsẹ̀ kírísítẹ́nì làwọn kéde kàlà ebi ẹ lọ lè sóògùn ní ebi ẹ náà lọ sóògùn bì kan, àwọn tẹ́ lọ lè sóògùn bì kan, ṣé àwọn ni wọn ò lè ro ọmọ tí gọ́ọ̀mẹ̀ntì ọba fún wa ní justice kí wọ́n rò, wọn ò lè ro. Àmọ́ kálukú náà ti mọ tóun tọwọ́ bọ̀, wọn ò lè ro tí ò jẹ́ wọn. Àwọn abẹ́rẹ́ ọkọ máa kó sínú ẹbí jákujàku, ẹbí tí ọ̀dà, ẹbí ọ̀dájú, torí ẹbí tiwọn yìí, ẹbí ọ̀dájú ni. Ìyá dájú, bàbá dájú, àbúrò dájú, ẹ̀gbọ́n dájú, ẹ̀gbọ́n dájú, ọ̀rẹ́ dájú. Gbogbo àwọn tẹ́ ẹ kí wọ́n fa ayọ̀ kó nínú ọ̀fìn kí wọ́n jó justice, gbogbo wọn ni wọ́n dájú rẹ̀.
Ẹ bá a sọ̀tá láti bẹ̀rẹ̀ ayé rẹ̀ fáá, ó fi parí ìsẹ̀mí rẹ̀. Ọ̀tá náà kò tún wá tẹ́ síbẹ̀, kì í wọ́ kòtò náà o, mi á gbé pamọ́ sínú fíríjì náà, ẹ tún bá sọ̀tá. Torí ìbánisọ̀tá òun náà ni ká dúró pé ẹ kò ní justice, kò ní ìyẹn kan. Èyí táwọn ń sọ pẹ̀lú DNA yìí, èmi ò lè sọ pé à ń tanra wa ni. Ọ̀rẹ́nu mi ọ̀gbá kí n sọ pé gbogbo public ń tanra wọn. Ṣé àwọn eléyìí, ṣé wọ́n ṣe DNA ni? Wọn ò ní ṣe. Eléyìí ò ní ṣe kankan táwọn tanra wa ló kù. Bí ó sì máa postpone ẹ̀ náà nìyẹn, wọ́n máa postpone ẹ̀ náà nìyẹn, tọ́jọ́ fi máa lọ, tọ́jọ́ fi máa lọ. Ṣé bọ́jọ́ nílọ yìí, ọdún kẹta ló ti fẹ́ pé yìí o, ọdún kẹta ló ti fẹ́ pé yìí. Ọmọlọmọ ń bẹ ń bi tí ń bẹnu omi, ń bẹnu yìnyín, ń bẹnu wàhálà, kọ́lọ́kọ́ yọkùnù wàhálà, kálukú ń fẹlá lọ́dọ̀ tí wọ́n yí. Mo ti rí i pé tí ọmọ bá ti ọmọ ò bàbá ìyá máa fẹ́ gba kú ọmọ kú ni, ìmọ̀ gba wàhálà tó bá fẹ́ bá ọmọ àti bàbá ọmọ fẹ́ gbà ní ọ̀dọ̀ tí wọ́n. Mo ti rí i pé àwọn fẹ́ máa sọ láni, wọ́n fẹ́ máa fẹ́ láni. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ó gbogbo ẹ̀sìn lọ yìí. Nígbà kan bàbá ń sọ pé àwọn ò rí àdúrà bá sọ̀rọ̀, dey play. Anybody mọ̀ pé ẹni tọ́lọ́ bá lóye nígbà náà yóò mọ̀ pé wọ́n ń tàn wá ni. Àwọn ò rí bá sọ̀rọ̀, kọ́dà kì í gbé kọ́ àwọn bàbá ìyá láyé arọ́ ni. Wọ́n jọ ń sọ̀rọ̀ lẹ́yìn gbogbo wọn, wọ́n jọ ń sọ̀rọ̀, àtọmọ àti bàbá, gbogbo wọn jọ ń sọ̀rọ̀. Wọ́n kàn ń dàrú mọ́ public lọ́wọ́ ni. Wọ́n wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ ní sèbí kálukú náà ló rojú ayé bí ṣe ń lọ yìí. Bàbá, wọ́n ń jà fún yín ni, kálukú ń jà fún yín, wọ́n ń jà fọ́mọ yẹ kó lè bá rí justice ni. Bí ẹni pé ká sọ dùgbà tá à ń jà yín náà dẹ̀bi, àbí ká wá sọ wọ́n dọ̀tá, ká máa fọlọ́pàá máa gbé yẹn, máa fi dẹ́rù bà yẹn nítorí kí kálukú lè panu mọ́ téèyàn bá mọ̀. Gbogbo yín tẹ́ ẹ tó ara yín bọ̀ sọ̀lọ̀ lérí ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ bá gbé pamọ́, ọlọ́mọ bí ó ṣe wá o. Èyí tó dá wa lójú ni pé gbogbo agbára tí kálukú bá ní, àtijọba ni o, àtẹ̀tẹ̀sẹ̀jọba ni o, àti ọlọ́sáwó ni o, àti ọlọ́s, gbogbo awo tó bá rí kó o ṣe, òjò Ọlọ́run lọ. Èyí tó dé mi lójú nìyẹn. Gbogbo agbára tó bá níwò kó gbà, òjò Ọlọ́run lọ. Ọlọ́run ju gbogbo wa lọ. Èyí tó sì dá lójú ni pé ẹ lè pa gbogbo pọ́pílìkì, ẹ lè gbé gbogbo pọ́pílìkì tán. Bẹ́ẹ̀ bá gbé àwọn kan, àwọn kan tó mọ sọ̀rọ̀ náà ni. Nítorí wá níjọba, tí ìjọba bá ti rí bó ṣe yẹ kí ìjọba rí, kófin wá rí bó ṣe yẹ kó rí ni. Ṣé ibi tá a bára wa ilé ká bára wa kí wọ́n pààyàn nílùú, ìjọba ló ní láti dìde sí náà. Ọmọ tí ó rẹ̀ tí nǹkan kan ò ṣe tó fi wọlé, tó wá di pé ọkàn kú sínú ilé, ìyá wa kú, kó jẹ́ pé ikú natural ni, kó já sí pé ẹ̀jẹ̀ ń jáde gbogbo ara rẹ̀, ẹ̀jẹ̀ ń jáde, ẹ̀jẹ̀ wà níbi duvet, ẹ̀jẹ̀ wà níbi kinní kan, ó wà káàkiri. Ṣé ikú Ọlọ́run náà nìyẹn? Ṣé ikú Ọlọ́run nìyẹn? Ìwọ àbúrò bẹ́ẹ̀ o, ọ̀làjú ẹ̀ kalẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ fi kú, orí kankan sọ. Inú ayé náà sì lájọ wà. Àbúrò náà bẹ́ẹ̀ o, gbogbo nǹkan tí wàá fi ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n tó jẹ́ obìnrin náà, òun náà mọ̀ sọ́pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀, ọgbọ́n gbogbo ẹ̀, kálukú náà dákẹ́. Ọmọ ẹ̀gbọ́n ti yín, ògo tó lágbára tó já sí pọ́lọ́ kì í sábà pinnu ilé kó pín sínú ilé lẹ́ẹ̀mejì. Àánú Ọlọ́run ní tọ́lọ̀ bá ti jù síbì kan, àfi kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ pàmpà rẹ̀, kẹ́ ẹ má lè jí ẹ̀ ilẹ̀ yìí ti filẹ̀ yìí o. Nígbà tẹ́ wá sí báyìí pẹ̀lú ọmọ ìyá yín, tẹ́ bá síbẹ̀ pẹ̀lú ẹlòmíì, kí ni wọ́n sọ? Kò sí tí wọ́n sọ. Ẹ wá fọlọ́pàá dẹ́rù bẹ́ẹ̀ anybody. Ẹ wọ́n bá gbé wọn ni, á gbé wọn ni, á ṣe bákan náà ni. Ẹ bàbá kò láyé, ọ̀run là ń lọ, ọ̀sẹ̀ tí ó ju sáyé. Ẹni ọba gbé yẹn bá wá pààyàn láyé yìí náà, ìwọ tó pààyàn náà kọ́ ọmọ kú mọ́. Ìwọ tó fi àjẹyàn tó gbé yẹn náà, ìwọ náà má kú bẹ́ẹ̀ mọ́. Gbogbo alájọ pàdé, àjọ jíṣẹ́ kan yẹn fọlọ́njọ́ kan náà ni. Níjọ́ tí kálukú ò ní lè parọ́, níjọ́ tí kálukú ò ní lè kọ́fà kankan mọ́, àjọ pàdé wájú Ọlọ́run náà ni. Ṣùgbọ́n kájọ pàdé wájú Ọlọ́run, kálukú tún ara rẹ̀ ṣe, kálukú tún ara rẹ̀ ṣe. Yìí tẹ̀ ń ṣe yóò da. Ẹ̀yin ìjọba náà, ẹ bá wa wo púpọ̀, wọ́n sọ Nàìjíríà lẹ́nu púpọ̀ pẹ̀lú àìlo òfin, àìtẹ̀lé òfin, ìmọ̀ fọwọ́ lágbàyàn lójú. Ọ̀dà pé bẹ́ẹ̀ bá ti lówó nílùú yìí nísìnyí, ó lè yànyàn jẹ́ bó ṣe wù ú. Tí ẹ bá ti lè náwó fún àwọn tí wọ́n máa ń náwó fún, ọ̀dà pé ìyẹn lè ṣe bó ṣe wù ú nílùú yìí ní kálukú náà fi ń ṣe bó ṣe wù ú. Ó já sí pé bá pààyàn nísìnyí, wá di pé ẹni bá lówó lọ́tọ́ bá ti pààyàn, àpagbé ni. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba, tó níjòyè, tá a láwọn amòfin, tá a lófin, tá a wá tẹ̀ lófin? Àfi tálíkà nìkan lòfin mú, tálíkà nìkan lòfin mú. Sọdá bẹ́ẹ̀ yẹn, ìjọba wa, ẹ̀yin náà ronú o. Ẹ̀rẹ́ ti pẹ́ inú kó mẹ́jọ kan, àwọn kan náà wà mẹ́ o tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́yìn débẹ̀ o, tẹ́ ẹ̀rù kan pẹ̀lẹ́ débẹ̀ o, ẹ̀yin náà tún wá débẹ̀ tẹ́ ẹ̀yin náà tún kó mẹ́ o. Bẹ́ẹ̀ nìkan bá lè ní ẹnìkan lọ́la, àwọn kan ń bọ̀ tí wọ́n lọ́la o, àwọn kan náà ti lọ àná o, àwọn kan lè ní lọ́wọ́ o. Ẹ ti ń lè ní lọ́kọ́ yóò lọ́la o. Ẹ rántí o, ẹ̀yin náà bímọ o, kálukú yín náà bímọ o, kálukú yín náà bímọ o. Bí ìlú yìí ṣe ń lọ yìí ṣe nǹkan tó da rárá o, kì í ṣe ń tọ́ da rárá o. Ẹ bá wọ ojútùú sí i. Wọ́n ń sọ wá lẹ́nu púpọ̀, ẹ ń sọ wá lẹ́nu púpọ̀. Ẹ̀yin ìjọba wa, dákun, ẹ ṣàánú, ẹ má jẹ́ wọ́n pọ̀dọ́ mọ́, wọ́n ti ń pọ̀dọ́ púpọ̀. Ọlọ́run ní dààmú wa o, àní fi irú ẹ̀gbá gbogbo wa o. Lánàá bí èmi dúró báyìí náà o.
Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Damlog go sọ̀rọ̀ látàárọ̀ ganu sí i. Yéè, ẹ jọ̀ọ́, mo fẹ́ ra tíkẹ́ẹ̀tì Èkó. Ẹ ṣàánú wa o. Ọmọ bíi ṣẹwà Tunisco, Tunisco, ṣé gbogbo campaign tẹ́ ń campaign káàkiri kò lè work. Òótọ́ ọ̀rọ̀ lè ní kéèyàn máa sọ òun, kò sí justice kankan mọ́ níbì kan. Ìtorí ẹ̀ ní bàbá Mohbad náà ṣe jókòó lé DNA test. Ẹ ti understand? Ìtorí ẹ̀ ní bàbá ẹ má máa tan àwọn public, èmi ò ní bá yín tan àwọn public. No justice in anywhere, the justice is over. Ìtorí ẹ̀ náà ni bàbá Mohbad ṣe jókòó lé DNA test. Bàbá Mohbad said it and I quote. Ẹ má máa fi ìyẹn deceive àwọn public káàkiri káàkiri. No, kò lè work. Àbí kí lẹni mo wí? Ṣé justice ṣì wà ní àbẹ́mi nìkan mo rí? Ẹ̀yin comment section.
Àwọn tó yẹ kó fún wa náà kọ́ ni ò fún wa yìí. Ta ló fẹ́ fún wa?
Gọ́ọ̀mẹ̀ntì kan ló máa fún wa ní justice. Ṣé gọ́ọ̀mẹ̀ntì tí ò bá wa dá sí tó jẹ́ pé gbogbo ẹ̀ láti ọdún over 2 years manually là ń ṣe fúnra wa.
Tí ò dá sí kankan.
Àwa la máa lọ arrest yàn fúnra wa, àwa la dáwó la fi lọ arrest àwọn tó arrest, àwọn tó yẹ kó arrest gangan, tó yẹ kó ọlọ́pàá arrest kan náà arrest. Ẹ wá ní justice ṣì wà, kẹ wá máa tán. Ẹ má gbé yẹn wá bí báyìí o, mo sọ fún yẹn o.
Tó bá pe bàbá Mohbad pé àwọn fẹ́
Gbogbo àwọn rí ṣé gbogbo àwọn evidence rí yẹn, ṣé kò tó ṣiṣẹ́ lórí? Ó tó ṣiṣẹ́ lórí náà, ṣé wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ ni?
bàbá Mohbad Ẹ máa tọ́jú tí Arise TV ti béèrè lọ bàbá Mohbad pé, "How many people have you sued?" Kí ọ tó lọ sí Arise TV làwọn èèyàn ti ń sọ fún wọn pé kó sue gbogbo àwọn tó wà nílé. Bàbá ò sue gbogbo àwọn tó wà nílé.
Ẹ nà ó gba dúró owó yẹn, ó gba dúró yẹn lọ.
Wọ́n tún wá dé Arise TV. Arise TV wá tún béèrè lọ́wọ́ wọn pé gbogbo ẹjọ́ tẹ rò sílẹ̀ yìí, àwọn wo lẹ ti sue? Bàbá ò lè wà justice. Bàbá gan need to be sued. He need to be sued. So tá bá tiẹ̀ wá fẹ́ wá justice, we have people have to now consult a lawyer. A justice without Baba himself. It's justice that you don't need him. Both him and everybody in that house needs to be sued. Because bàbá ló ń bá ìyá Mohbad gan purọ́ pé ìyá Mohbad gbàgbé ní Tuesday, Tuesday ní Mohbad kú. Mi ì tí ríru family yìí, báwo lọ ṣe ń sùn? Imagine àwa máa jí ń lé wa láàárọ̀. Tá a bá lọ bí iṣẹ́, TikTok la máa lọ máa wò kiri. Ṣé Blessing tó bá ṣí TikTok ẹ̀, guilty conscience ò kì í disturb ẹ̀ ni? Because tó bá jẹ́ wípé
Àṣebó ń wò wá, ó ń wá wò wá gbogbo ìgbà yẹn gan, ń wá wo show wa, ó ń wà lórí show wa ni.
ṣebí tó bá jẹ́ wípé àwọn nǹkan táwọn èèyàn ń sọ yìí káṣẹ̀ ní pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́, ṣebí irú Blessing àti jáde sọ pé kò rí bẹ́ẹ̀ o, báyìí báyìí ló ṣẹlẹ̀ sí Mohbad o. Blessing ò ṣe káńtà gbogbo nǹkan tí public ń sọ yìí pé kò rí bẹ́ẹ̀. Irú àwọn ọmọ òṣì wo làwọn ọmọ yìí? Kò tí ì yé mi. Irú family òṣì wo? Ẹ ṣé ìyá Mohbad dẹ̀ máa sùn lálẹ́ tí Wùnmí ń sọ fún ìyá Mohbad pé òun ń tòun o, òun máa defend ọmọ òun with her own last breath? Ìyá Mohbad, wọ́n wá ń kun tìró àtàtíkè wèrè fún wọn, wọ́n á wá máa mú wọn kiri àwọn ibi tó ti dé rí. Nígbà tó ti da Island rí, tó bá ti da Island rí, àwọn bá wọn ti wọ London, inú wọn á wá máa dùn kìsì. King White, wọn á mú wọn kiri, ó ń mú wọn kiri, wọ́n ra mọ́tò wèrè kan fún wọn, àwọn mọ́tò tó yẹ pé tí Mohbad bá wà láyé, ẹ̀ lè wá rú ẹ̀ láyé yín, ẹ wá lè jà fún ọmọ yìí. So tá bá tiẹ̀ ní pé a fẹ́ wá justice, justice tó bá kù without the family is what we can find. But if any justice that they will be like, you need baba, you need kinní kan, it will not work because gbogbo wọn gangan lọ́jọ́ lọ́wọ́ ń bẹ̀, gbogbo wọn lọ́jọ́ lọ́wọ́ ń bẹ̀. So èmi ò rò pé justice kankan ó lè wáyé pẹ̀lú bàbá Mohbad. Láti ilẹ̀ nígbà tí case yóò tiẹ̀ ti tó 6 months ni wọ́n ti ń pariwo kí bàbá yìí sue Wùnmí, kò tó sue Wùnmí. So tó bá dẹ̀ lè sue Wùnmí, ó gbọ́dọ̀ jẹ́ pé ó ní nǹkan kan tó wà níbẹ̀ tí kò fi lè sue Wùnmí. Ìṣe ló ń yí wa, tó ń yí wa, tó ń yí wa. Àbúrò ẹ̀ sọ pé ìyàwó àwọn ni. Ṣé bóun ni ìyàwó yín ló ti pèlé lẹ́yìn wèrè yẹn? Àbí Múyìwá ò gbọ́ gbà tí Wùnmí ju ṣọ́ọ̀bù tiẹ̀ fún un pé lẹ́yìn, ṣebí ìyàwó yín nìyẹn? Ẹ jọ, ṣé èèyàn máa ń fi ọmọ báyọ̀ ṣeré pa ni? Asọpọ̀ ọmọ ọmọ fòṣọlẹ̀ òun kú, ẹ sọ pé ìyàwó yín léèyàn. Ṣọ́rọ̀ ìyàwó ló wà lẹ́yìn, àbọ̀rọ̀ ọkọ ló wà lẹ́yìn ni? Àbí wọn ò mọ nǹkan tó ń jẹ́ pé odindi ọmọ sọnù ni, àbí odindi ọmọ páyín dànù ni?
So family yẹn gangan, wọ́n mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọmọ wọn. At this stage gan, yẹ ká máa drag baba Mohbad ní tí ó kò bá ti lè bọ́ta wá sọ nǹkan tó ṣe ọmọ ẹ̀, kó lọ gbé ọmọ yẹn, kó lọ sin. Bó ṣe sọ ni, tó bá wá mọ̀ pé òun fẹ́ gba ẹ̀san lára àwọn tó pa ọmọ òun, kí ó gbé ọmọ ẹ̀ kó lọ ró. Tó bá ró ọmọ, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Kọ́ má yẹ kí anybody máa tán anybody pé ẹ̀ṣẹ̀ ni tó bá rọ́mọ. Ìyàwó ẹ̀ sọ fún wa pé ó lọ sín gbẹ́rẹ́ sórí ẹ̀. Nǹkan tó bá dẹ̀ mú ẹ lè sín gbẹ́rẹ́ sórí, ó yẹ kó lè ró ọmọ ẹ̀. Tí ọmọ yẹn bá kẹ́ ẹ lára gangan, tí kò bá kí ń ṣe òun gangan, torí ìyàwó ọmọ ẹ ti sọ pé o ò lè pa ọmọ mi bó ṣe pa ọmọ ẹ. Tí ó bá ti mọ̀ pé òun kọ́ lòun pa ọmọ ẹ̀, kó lọ ró ọmọ yẹn. Tí kò bá ti lè ró ọmọ ẹ̀, kò ní ní pé public ń dáwó ń pọ́n wá justice o. Bàbá Mohbad ò wá justice o. Tó bá mọ̀ pé ó ká wọn lára, kó lọ ró ọmọ yẹn. Á ti ṣe gbogbo èyí tó yẹ ká ṣe. Ẹ jẹ́ ká ti ẹsẹ̀ lé bọ̀. Ẹsẹ̀ lé náà ni pé ríró ta fẹ́ ró gan-an, àlè ná tó ₦1 million. A lè wá máa dáwó ẹ. Lọ́ọ̀yà kan délé ni ó tún fẹ́ gba 20 million. Lọ́ọ̀yà kan dé, nǹkan tó jẹ́ pé àdá àti nǹkan tó máa gbà gan, gbogbo ètùtù yẹ kò ní ju 250,000 lọ. Àwa máa dá millions million, kò sí ìyẹn mọ́. Tí ó bá mọ̀ pé àwọn tó pa ọmọ òun o, òun fẹ́ gba ẹ̀san òun, kó lọ ro. Nítorí pé àwọn tó pa ọmọ ẹ̀ yìí, tó bá jẹ́ òdì kejì ni, àwọn ò ní spare. Tí wọ́n bá wá mọ̀, kí wọ́n náà má spare wọn. Tó bá àwọn ẹ̀ tó fẹ́ fi gbogbo ẹ̀ lé Jésù lọ́wọ́, fi lé Jésù lọ́wọ́, kó lọ sin ọmọ ẹ̀ jẹ́jẹ́lì. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, bọ̀dà láti.
Sister Rẹ̀mí, ẹ̀kú ní sọ̀rọ̀ tó lágbára Ọlọ́run. Ìgbà tí mo wo interview bàbá ní àárọ̀ ìtọ́ṣe pẹ̀lú Aláròyé, same ọ̀rọ̀ tá a ti ń sọ láti 3 years, òun náà ni bàbá Mohbad yìí ń repeat, repeat, repeat. Ṣé kò sí new lead? Kò sí nǹkan tàdúrà ti sọ fún bàbá rí ni? Ṣé kò sí nǹkan tí ìyá Mohbad ọ sọ pé àwọn àti ìyá Mohbad pàdé ní hòtẹ́ẹ̀lì? Ṣé kò sí nǹkan tí ìyá Mohbad sọ fún bàbá lórí ikú yẹn? Ṣé kò sí nǹkan tí Blessing ṣé bẹ́ẹ̀ ìjọ tí Mohbad ti kú tó ti sín? Ṣé kò sí anything? Kò sí any new lead yàtọ̀ sí ọ̀rọ̀ tí bàbá Mohbad ti ń repeat láti 2, 3 years ago? Kò sí any new lead lórí ẹ̀ tí ẹ ìjọba o, ìjọba o, ìjọba, ìjọba tẹ́ pé nǹkan tẹ́ gbé lọ sọ́dọ̀ ìjọba, èyí bàbá Mohbad kan fẹ́ lọ ara wọn sọ pé nǹkan táwọn gbé lọ sọ́dọ̀ ìjọba, ìjọba bá wọn treat láti tó bá ní interview yẹn, ẹ play ti Aláròyé tó ṣe bí àárọ̀ yìí nàbàdàn lọ ṣe. Tí nǹkan tó yìí ń sọ láti 3 years ago, òun náà ni bàbá Mohbad yìí ń sọ. Wọ́n ní pé kẹ́ ẹ rọ́ ọmọ ẹni pé ẹ lè ro ní pé because Christian yìí, Christian tó ń sí gbẹ́rẹ́, Christian tó ń lọlé babaláwo ẹ. It's not a sin lè pé bí abitẹ́ ibi tí gbàgbọ́ sí rírọ̀ mọ́ nìyẹn, but lórí ikú ọmọ, irú ọmọ yín ló kú, lórí ikú ọmọ yín, you can go any length. Kọ́ ní ẹgbẹ́ gbogbo nítorí pé ẹ fẹ́ mọ kú tó pa ọmọ yín gan, kí ló ń da yín dúró? Gbàtọ́ máa yín wà fresh ọdún kékeré ro ẹni pé ẹ lè ro bọ̀ ẹ̀mọ ẹ̀sọ́ yẹn ń sí gbẹ́rẹ́ pé ọ́sà sí yín, ẹ̀ ń sí gbẹ́rẹ́ sórí. Kò ṣeé ṣe bí ara àta ló sọ, ṣèbí ìyàwó yín ló sọ. What are we now saying? Ẹ wo, Ọlọ́run ṣàdọ̀bà Mohbad o.
Wọn tó máa ṣe pásítọ̀ níwájú ìta tó jẹ́ pé nǹkan tó ń ṣe ní behind camera yàtọ̀ ni. Irú life tí bàbá Mohbad ń ṣe nìyẹn. Ó ń package ara ẹ̀ níta bẹ̀ tó ń ṣe evil evil things behind camera.
Nítorí pé 419 ni wọ́n ní.
Parọ́. Wọ́n pákéjì ara wọn ni. Kí ni Blessing sọ sínú sàárè? Kí ni ìyàwó ọmọ sọ sínú sàárè? Sẹ́tí plan rẹ̀ kalẹ̀ tẹ́lẹ̀ ni? Àbíjọ́ kèé ló tó kú ló di pé wọ́n mú nǹkan tí wọ́n sọ sínú sàárè rẹ̀? Tí ó bá já sí pé plan ti ń bẹ lórí ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ni wọ́n sọ bẹ́ẹ̀? Kí ni wọ́n dì bẹ́ẹ̀? Ta ló ṣe? Ta ló kọ́ Blessing? Nígbà wọn kọ́ fẹ́ dìnnà rẹ̀ títẹ́ ní ọmọ ológun padà sọ tẹ́ padà wá tẹ̀ ẹnu tó ní àlóòótọ́ lọ sọ̀kan bẹ́ẹ̀. Wọ́n wá ní singlet báwo? Ṣé máa sọ singlet síbi tí wọ́n ti àti boxer? Ṣé máa sọ síbi sàárè ni?
Àwọn
Ẹ́ ṣé wọ́n lọlé ológun tẹ́lẹ̀ ní ọmọ yẹn lọ? Ṣé wọ́n ṣe lọlé ológun ni? Wọ́n ń tara wọn ní wọ́n láwọn ta public, wọ́n ń tara ogun ohun òṣè.
Family yẹn worst day, wọn ò fijọ́ kan grief lórí ọmọ yìí. Nígbà tọmọ kú Monday, tí wọ́n sin Mohbad níjọ́ Wednesday, ṣe mọ̀ pé kọ́ bá tẹ̀ sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tán ní ẹjọ́ kọ́ ti ẹ̀ bẹ̀yàn ẹjọ́ ṣọ́tún máa bẹ̀ mí mú nǹkan lé mi lọ́wọ́ ni lójú yín. Wọ́n wá bẹ̀yìn wá wọn pókè, mo fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ṣọ́tún máa mú nǹkan lé ẹ lọ́wọ́ pé kó tún bá wọn sọ ni. And again, mo ti notice kìíní kan nu family ẹ̀, wọ́n gullible gan-an. Ẹ gbàgbé o, wọ́n gọ̀ o, wọ́n gọ̀. Tẹ́ bá ti rí wọn, wọ́n gọ̀. Tẹ́ bá ti rí bí Màdúrà ṣe máa ń ṣe àti bí Blessing ṣe máa ṣe, ẹ ti mọ̀ pé wọ́n gullible, because tí wọn ò bá gullible ni, ṣe mọ̀ pé téèyàn bá ti ẹ̀ gbẹ̀bẹ̀, Effrontery tí Wùnmí nílé ní nítorí ó mọ̀ pọ̀ gullible ni. There are some family ọgọ́ máa mọ̀ pé wèrè pọ̀ ńlẹ̀. Tó bá gbẹ̀bẹ̀ gan, ó ní bọ́tà máa gallivant kiri kó máa sọ̀sọ́kùsọ lẹ́nu ẹ̀, nítorí ó máa mọ̀ pé wèrè pọ̀ ńlẹ̀. Ìyá Mohbad tó yẹ kó di Wùnmí mú, kó bù jẹ, káwọn èèyàn máa bẹ̀ ẹ́ pé ìyá Mohbad fọmọ yìí lẹ̀, kí gbogbo àgbáyé máa bẹ̀ ìyá Mohbad pé kó fọmọ lẹ̀. Wùnmí wá ń sọ fún ìyá Mohbad wípé ìyá Mohbad, tẹ́yìn ò bá lè jà fọmọ yín o, òun á jà fún tòun. Nígbà tó yẹ pé ẹ wá ọmọ kẹ tó máa yín ọmọ, ẹ lọ wá àwọn tó yẹ pé ojú wọn rí tó kọ́ tó rí ọmọ wọn jẹ́ ṣọmọ wọn bẹ́ẹ̀ ń ṣe ń ṣọmọ yín yìí. Ìyá Mohbad, ìyá Mohbad, ẹ dẹ̀ ń sùn, ẹ dẹ̀ ń jí. Àwa tá a dẹ̀ mọ ọmọ yín láti ibì kankan, ojoojúmọ́ la fi ń rò pé kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí lọmọ yìí ṣe, kí lọmọ yìí ṣe tó fi deserve irú ikú báyìí. Ẹ dẹ̀ ń sùn, ẹ dẹ̀ ń jí. Allegedly wọ́n lọ fún yín two bedroom. Ṣé two bedroom lè ra odindi ọmọ ní ìyá Mohbad? Ṣó lè ra odindi ọmọ? Àwọn tó wá pààyàn ọmọ yín, ẹ wá jọ ń bá wọn jókòó, ẹ jọ ń bá wọn mu pepper soup allegedly. Ìyá Mohbad, ìyá Mohbad, ẹ ti bà ayé àwọn ọmọ tó kù tẹ̀bí lẹ́sìn, because gbogbo Nàìjíríà ló ti rí yín. Kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ gbogbo àwọn ọmọ tẹ̀bí. Gbogbo yín pátápátá, ẹ ti bà ayé àwọn ọmọ yín jẹ́, nítorí pé láyé ìsìn, nǹkan téèyàn bá fẹ́ máa rí, ó yẹ kó wá social media, kó kọ́kọ́ lọ tẹ orúkọ ìyá ọkọ ẹ̀ àti ìyá ìyàwó ẹ̀. Ó yẹ kéèyàn máa wá wò wọ́n lórí social media ni, kéèyàn wo profile gbogbo wọn, kéèyàn tó lọ máa fẹ́ wọn. Ẹ ti bà ayé àwọn ọmọ tẹ bílẹ̀ jẹ́ lẹ́yìn tẹ lose Mohbad. Àwọn tó kù náà, ẹ tún bà ayé wọn jẹ́ nítorí àtẹnujẹ. Ẹ ṣéyàn máa lose odindi ọmọ? Èlò lọ́fẹ̀ẹ́ fi máa lọ̀yàn téèyàn máa fi gbà kámú, téèyàn máa fi ká sára? Ẹ máa wo èdè tí Blessing ń pè ó ní dádì mi, ẹ ká sára. Àwọn èdè kéde wo nìyẹn? Kọ́ ká sára, kí ló ṣẹlẹ̀ tó ti máa sọ fẹ́yàn pé kó sáré ká sára? Blessing tó yẹ kó máa bẹ̀ ló ń bẹ̀ bàbẹ́ kó ká sára. Ṣé gbogbo wọn kọ́ ló yẹ kó máa grief, káwọn èèyàn máa bẹ̀ wọ́n, kó máa mú wọn dání? Mohbad kú lẹ́sẹ̀kẹsẹ̀, Blessing gan ti ń console bàbẹ́ ẹ̀. Ẹ láti jẹ́ pé òun náà allegedly ó mọ̀ sí ni, because níbo ló ti rí agbára láti console bàbá ẹ̀ pé kọ́ ka sára? Mohbad ó ti ṣaláì, ó ti kú o, dádì mi o, ẹ ka sára. Ọlọ́run má jẹ́ kí a pàdé family òṣì yìí nínú ayé wa, nínú ìrìn àjò wa o. Káwọn ọmọ wa kọ́ má pàdé àwọn family wèrè yìí o, àtàwọn anti justice yìí, kọ́ má pàdé wọn, because it is a very bad bad situation ní gbogbo wa tá a bára wa yìí. And we pray. Èmi mọ̀ dájúdájú o, tí n bá ti jí lójoojúmọ́, mo mọ̀ pé Mohbad máa get justice. Bó ṣe máa get ẹ̀ ní mi mọ̀, bó máa get justice yẹn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀ ṣe sọ o. Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Kọ́lọ́run gbẹnu yín, kọ́lọ́run gbẹnu yín ṣàṣẹ.
Nínú àwọn ọ̀rọ̀ tó tẹ̀ ń ṣẹlẹ̀ lórí ẹbí kankan bẹ́ẹ̀ tó wá, ó máa ń sábà jọ mí lójú tí mo bá jókòó, tí mo bá rò báyìí pé ó kè ń sìn nígbà tó kú pé ẹjọ́ ẹníjọ́ kejì yẹn lẹ́wà sí yẹn, ó kú bíjọ́ kẹta. Ó kè ṣé ẹ ti ń plan oògùn kalẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé ẹ ti ń plan kalẹ̀ tẹ́lẹ̀ ni tí oògùn yẹn fi wá sáré fast láti ṣe, láti kí wọ́n gbé sínú kòtò báyìí, wọ́n dẹ̀ ju àwọn nǹkan ẹ̀ sí wọ́n ní èrò tẹ́lẹ̀, àbí wọ́n ti ṣoògùn kalẹ̀ tẹ́lẹ̀ pé yóò kú? Wọ́n ti mọ̀ pé yóò kú ni tóògùn fi sáré yára láti ṣe báwọn.
Even gan àwọn àfáà tó wá fárun Mohbad gan, ṣé wọ́n ti mọ àwọn àfáà yẹn ti ń retí ikú yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn àfáà tó ń pè?
Abẹ́ẹ̀rí nǹkan tí wọ́n pè kọ́ á pè yẹn àwọn
Pásítọ̀ tó wá sin ọmọ ọlọ́mọ, pásítọ̀ tó wá sin ọmọ ọlọ́mọ, ṣé bó wà ń bẹ̀? Ṣé bọ́ ọmọ ẹ̀ ní bàbá Mohbad gangan fúnra rẹ̀ sáré jáde tó wá defend ta?
Tó wá defend ẹ̀, tó defend ẹ̀.
Ẹ ta lóhun ẹnìkan èmi justice for Mohbad ti tán already, ó ti tán. Bàbá ẹ̀ ti pa, bàbá ẹ̀ ti pa justice for Mohbad, ó ti pa. Josi lóníjẹkújẹ, òun ni ò fẹ́ anybody lọ́rọ̀ sọ, òun ni ò fẹ́ anybody lọ́rọ̀ sọ. Ọlọ́mọjà lóbi òsì. Tọmọ bá ti jẹ́, tóbi bá ti jẹ́ ọ̀tá fún ọmọ, ọmọ yẹn ti sorí burúkú. Àìmọ́ sorí burúkú ọmọ yẹn, ọwọ́ Ọlọ́run nìkan ló wà, ọwọ́ Ọlọ́run nìkan ló wà.
Ìyá wa, ìyá wa, ṣẹ wà, ìyá wa, ṣẹ wà ó, ṣẹ wà, ṣẹ wà, ìyá wa, ṣẹ wà, aya Àyìndé, ṣẹ wà o.
Pé wọ́n ní pé kẹ́ ẹ bẹ public, kí la burú ń bẹ?
Ìyàwó ọmọ kan wọ́n máa lẹ̀, a máa là mọ́ bàbá ọmọ lọ́wọ́. Níbo ni ìyàwó yẹn ti ń bọ̀? Níbo ló ti ń bọ̀? Tí ta ló bí?
Ẹnìkan á mọ ní pọ́lọ́pàá kan ní òṣìṣẹ́. Tọ́lọ́pàá bá máa ṣiṣẹ́, ṣé bàbá ọmọ gan lọ ké bọ́lọ́pàá? Àbọ̀ nǹkan ó jàjẹ́ ẹ̀tọ́ tó yẹ kó jà. Àfi kó mọ kọrin òṣì, kó mọ kọrin òṣì, kó mọ igi ewédú.
Ó lásìrí tó lágbára kan tí ì bá ṣe bẹ́ẹ̀ ni ẹ bọ́ ọmọ yẹn ṣe ń bú, ọmọ yẹn ṣe ń bú, tí ń sọ̀rọ̀, tí ń sọ̀rọ̀, kí wọ́n ti káwọn náà má lè jáde, ká má lè sùn.
Adùnọlá Òpònú làwọn ẹbí ẹ̀ ń lé. Adùnọlá, òpònú làwọn ẹbí ẹ̀ ń lé.
ká má lè takò ẹ̀. Kó mọ̀ làwọn yẹn ti wọn ẹranko ni wọ́n.
Adùnọlá, allegedly, irinṣẹ́ Mohbad dà o, kò ń ṣe irun nìkan o.
Ìbọn wọn yìí máa ń gbẹ̀yìn.
Irinṣẹ́ Mohbad dà? Allegedly, ẹ̀jẹ̀ Mohbad tó wà nù kúlà dà? Kó tètè mọ̀, ó pọ̀ gan. Ẹ máa answer a lot of questions. Orí ẹ̀ ti dàrú.
Ẹ jọ ẹ̀yin
Bá ṣe pé ní Joseph Alọ́ba gangan bá ń wá justice fọmọ ẹ̀, Joseph Alọ́ba, tó bá ṣe pé ní o bá ń wá justice fọmọ ẹ̀ lóòótọ́, ẹ wàá jáde síta fúnra ra ẹ̀, wàá bẹ gbogbo host, wàá jáde síta fúnra ra ẹ̀, wàá wá kégbe fún gbogbo ayé, gbogbo àwọn ẹlẹ́lẹ́ni tí wọ́n ti arrest, tí wọ́n ti bà kárí àwọn jẹ́. Wàá kígbe fún gbogbo ayé pé à ọmọ ẹ náà ń jà fún o, ọ ní láìsí láti nobody tó ní right láti arrest àwọn ọmọ àwọn tó ń jà fún ọmọ ẹ. Tó bá yẹ pé lóòótọ́ ló ń wá justice, olórí bú ẹ, àrífà wà nù station, òun lọ station yẹn, ó yọjú sárífà lẹ́ẹ̀kan ṣoṣo before títí tí ọmọ ẹ tí bọ̀bọ́ yẹn fi jáde after 2 months nínú demand, nínú command mi ẹ. Olórí bú ẹ, wàá jáde síta, wàá máa kọrin òṣì kan ní ìtajọ kò sí. Màá mọ bú ẹ, màá mọ ṣépè fún ẹ la fi débi tá a dé lónìí.
Lock that up for me o.
Ní ẹnìkan ò fi lè pa wá jẹ, oṣù ò lè pa wá jẹ, àjẹ́ ò lè pa wá jẹ. Olórí bú ẹ, kí ló ṣe fọ́mọ ẹ? Kí ni tó ṣe fọ́mọ ẹ kọ́mọ ẹ tó kú? Nígbà tó tún kú tánà, ìjọ tó dúró do bàbá fọ́mọ ẹ. Kò ní yẹ, kò ní yẹ àwọn tó tara wọn jáde. Èmi ò ní bú anybody o. Joseph Alọ́ba ló ṣàgbákò lọ́wọ́ tèmi, toró òun ni bàbá òsì àti Abọ́sẹ̀dé olórí burúkú, Abọ́sẹ̀dé olórí burúkú. Kí Mohbad gangan kí tiẹ̀ máa gbọ́, kó máa là, kó máa là lọ́rùn tó wà pé ní òun ò ró bíbí òun àti ìyá àti bàbá òun, olórí burúkú ni gbogbo wọn. Kò ní yẹ yín.
Ó dáa tó tó ẹ jọ̀ọ́, ẹ olórí ẹbí, kó tó yẹ wọ́n àti kó tó má yẹ wọ́n, ẹ káàsán. Ẹ jẹ́ kí èmi sọ ohun tí màá sọ kí n máa bá tèmi lọ, because ó dà pé tówó ni kókó bá ti bínú báyìí.
Díṣà ṣíàmà, ẹ káàsán.
Ọ̀rọ̀ máa Ọ̀rọ̀ máa bọ́ ni jọ nítorí Ọlọ́run jẹ́ ń yẹ́rí mi kó tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìtókù.
Ẹ kúrò lẹ́sà.
Ok, mo kí everybody tó wà lórí panel, láti snare àtọ́dá snare solution snare ọmọ ìyá snare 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 tó ń ṣe snare snare snare, ẹ pẹ̀lẹ́. Mo dúpẹ́ jàre, ẹ kúṣẹ́, ẹ kú ètò. Mo gbọ́ tí Bossman sọ nǹkan kan lórí platform yẹn few minutes ago, but I was busy, I couldn't quickly come up láti wá bá, but it's good that kí n sọ báyìí nísìn so that òun náà gbọ́ kẹ̀dẹ̀ bá mi share náà fún un. Mo kàn fẹ́ pàrọwà kékeré kan nípa question tí Bossman sọ pé ẹ ṣé káwọn tilẹ̀kùn àbí báwo ló ṣe, ṣé ká máa lọlé ni, ẹ̀hẹ́n, ṣé ká máa lọlé ni àbí ká ṣe ká má tí lọlé.
Lẹ́yìn wá fẹ́ sílẹ̀kùn.
Okay, this is what I would love to say, please. Kí lè ní èní Tuesday, àná Monday, then ọjọ́ Saturday. Mo bá Mr. Alọ́ba sọ̀rọ̀ níjọ́ Saturday and he said kí n fún àwọn di Monday. A ní tilẹ̀ tọ́ lọ́hùn níjọ́ Monday, fúnra ara wọn ló pè mí padà gẹ́gẹ́ bí àdéhùn wọn ní ọjọ́ Saturday, wọ́n pè mí padà níjọ́ Monday.
Fún àwọn ní Monday fún kí ni lọ́nìkẹ́ fáwọn fún Monday fún?
Èmi pè wọ́n fún nǹkan kan níjọ́ Saturday. Wọ́n á ní kí n fún àwọn di Monday káwọn fún mi lésì. So lọ́jọ́ Monday, he called me by himself. Okay, mo wá là á mọ́lẹ̀ fún wọn pé nǹkan báyìí la ìgbésẹ̀ báyìí la fẹ́ gbé o, báyìí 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 báyìí. Ah, wọ́n ní àwọn kan náà ti ń pè àwọn náà pé àwọn kan náà tún fẹ́ gbé similar ìgbésẹ̀.
Nǹkan kan bẹ́ẹ̀ yẹn, which is okay.
Irú ìgbésẹ̀ wo? Ṣé ẹ lè sọ ìgbésẹ̀ tó jẹ́?
Eléyìí tèmi sọ ni pé public pé a ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti àrà tí Wùnmí tún ń dá pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, so public tún ń ronú pìwàdà pé ah, ṣé omi ò fẹ́ tẹ̀yìn wọ̀n gbé lẹ́nu báyìí, pé irú àwa kan tá à ń gbẹ̀mọ̀ láti gba lọ́ọ̀yà, but a kàn lè sọ bẹ́ẹ̀ síta bẹ́ẹ̀ yẹn ká má gba nod Ká má gba nod lẹ́nu wọn pé ẹ go ahead o, ẹ má go ahead o.
Yàwá, thank you.
Ìyẹn ló ń ká wa lọ́wọ́ kò ló jẹ́ ká fẹ́ béèrè. So wá ní kí n fún àwọn di Monday. So while dẹ̀ di Monday, he called me by himself. Wọ́n ṣá àjọ ṣàlàyé yẹn, jọ yẹra wọn ní òkè pé ṣé bẹ́ẹ̀ ni, òkè pé àwọn á máa jáde in the next one hour, pé in the wọ́n àwọn máa jáde one hour time ṣáá láti sọ sí gbogbo ọ̀rọ̀ tá a sọ. But unfortunately, mo wà on the lookout throughout àná, mi ò rí kàn jáde wọn. So lénìí náà, ní tilẹ̀ tọlọ́run, àjọsọ̀rọ̀ lénìí náà ní tọmọlúàbí, àjọsọ̀rọ̀, kò síjà, kò sí nǹkan pẹ̀lú àti wọ́n jọ sọ̀rọ̀ dáadáa. So from nǹkan tó sọ ló wá fẹ́ jẹ́ kí èmi sọ eléyìí pé mo fẹ́ rọ everybody wa àti àtọ̀dásínẹ́, gbogbo everybody, ẹ jẹ́ ká ṣe.
Ẹ̀dùn náà ẹ Jẹ́ ìbéèrè kan, ṣẹ́yìn ni spokesperson ìyá bàbá Mohbad ń sìn?
Mm-mm, not spokesperson. Mm-mm. Ṣe àpé mo sọ pé èmi mo pè wọ́n, èmi mo pè wọ́n, kì í ṣe pé spokesperson.
Bóyá ẹ̀yin ni power of Anthony sìn ní
Èmi kẹ Anthony lọ́nà Badia. So pẹ̀lú nǹkan tó ń sọ lénìí, wọn ì tí wọ́n dà kan ṣì ń ronú sí i àbí nǹkan kan. So yẹn ló mú fẹ́ jẹ́ kẹ́ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká fún wọn ní bóyá bíi week yìí.
Ṣé àwọn ẹjọ́ kí ló ń ronú sí o?
From the tone
Ṣé àwọn kí ló ń ronú sí?
Nǹkan ẹ
Pààyàn.
Ẹ má dá sí ẹjọ́, ẹ everybody má dá sí ẹjọ́.
dúró. Ẹ jọ, eléyìí ń sọ̀rọ̀ argument, perception tèmi fi bí wọ́n ṣe sọ̀rọ̀, perception lèmi fi ń ronú báyìí pé ẹ sì jẹ́ ká fún wọn níbí láti answer bossman ní o, bóyá ká tilẹ̀kùn àbí ká má tilẹ̀kùn, pé bóyá ká fún wọn week.
Ẹjọ́.
Mi believe pé before the end of this week, bàbá máa jáde, á sọ nǹkan tó rí sí àti gbogbo nǹkan tó ń.
Ẹ dúró náà Ṣẹ́ẹ̀rí, ẹ dúró ẹ chairman, ṣẹ́ẹ̀rí, ẹni bá ń wá justice, mi ò ní ìdí bàbá Mohbad. I don't need him for anything. If you are looking justice for Mohbad ti tọ́ díẹ̀, justice for DNA test ló kàn.
Ló kù báyìí.
Yes.
Okay, anyway, to the source náà, èmi kàn ẹ má ti okay, in answering to bossman, èmi á kàn àpìpẹ́ já fún ọ lọ́sẹ̀ yìí káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Tán bá sọ̀rọ̀, fine. Tán bá dẹ̀ sọ̀rọ̀, oníkàlùkù lè wà kó gbá ẹ̀ kó máa lọlé.
Àwọn àwa níbí báyìí, lápá bí báyìí, ìjọ táwọn ọlọ́pàá, tẹ bá fẹ́ rí justice, ìjọ táwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní arrest gbogbo àwọn tó wà nulẹ̀, ìjọ yẹn
Bẹ́ẹ̀ lọ. Ní justice.
Justice dé.
Kọ́tẹ̀.
Láì arrest àwọn tó wà nulẹ̀, láì arrest baba Mohbad, láì interrogate baba Mohbad, no more justice.
Ọ̀dà.
Kò sí justice kankan bí.
Àwọn tó wà nílé, kọ́ lọ kó wọn, kọ́ lọ kó àwọn mẹ́rin tó kù.
Ìjọ tá a bá ti gbọ́ àwọn tó wà nulẹ̀, tó ti kó àwọn tó wà nulẹ̀, ẹ̀hẹ́n, foundation of justice nìyẹn. Chairman, ta ni ẹ bá mú? Ta ni ẹ?
And
Ẹ bá kíní ariwo kíní tẹ̀ ń gbọ́ yẹn ń
Ọ̀dọ̀ ọ̀dọ̀ Remy Black nìyẹn.
Ẹ ok.
It's okay.
Ẹ̀hẹ́n. Tó ti yé ń sìn, ìjọ tó bá tọ́lọ́pàá bá kó gbogbo àwọn tó wà nulẹ̀, tó kó bàbá Mohbad, tó kó Wùnmí, ẹ̀ foundation of justice nìyẹn. Bẹ̀tọ́ ọlọ́pàá ò bá wa dá sí, ọlọ́pàá ò bá wa dá sí, gbogbo ẹ̀ là ń ṣe manually láti jọjọ́ yìí, manually là ń ṣe gbogbo ẹ̀ manually.
Ìsìn nǹkan ó ti wá di electronic ó ti di
Àná olórí ẹbí, ẹ má jẹ́ ká gbàgbé.
Kò tí ì sẹ́.
Ẹ má jẹ́ ká gbàgbé kí bàbá Mohbad kó tó wá sọ pé àwọn ń wá justice, toxicology tó lọ ṣe àti autopsy, wọ́n ní láti come out
It's okay.
A gbọ́dọ̀ mọ result ẹ̀.
plain. Wọ́n ní láti kọ́kọ́ come out plain. We are not fools. He needs to come and tell us where he did it, because wọ́n máa gallivant kiri, wọ́n máa sọ pé court mú fake place, mú fake place tí wọ́n ń kọ́.
Olórí maybe I don't know.
Ṣọ́ọ̀tì explain part tí wọ́n.
Olórí ẹbí, I don't know if you know this that our
Ẹ bá ń pè Kofida.
I don't know if you know this, that àwa kan aṣáà ń sọ̀rọ̀ nípa, I'm sure you are aware, a sọ̀rọ̀ nípa Maxwell pé
Kó dá sí i, radical lawyer ká dá sí i. So nǹkan tó fà ìdí ọ̀rọ̀ yẹn náà ni pé, ah, má sọ ẹ, ah, èmi ò lè gbà kí a ṣe anything tí bàbá Mohbad ò bá fọwọ́ sí o, kó má lẹ́pọ̀ máa lọ da gbogbo ẹ̀rú. Nǹkan tó fa gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn o. Kó sọ ṣó o lọ́wọ́ sí àbó lọ́wọ́ sí. Ìyẹn ló fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So tá bá gbọ́ pẹ̀lú tá bá gbọ́ látọ̀dọ̀ wọn, hold on sir, kò fi tá bá gbọ́ látọ̀dọ̀ wọn pé òkè ìgbésẹ̀ tá bá fẹ́ gbé, mo fi blessing sí ẹ, carry go.
Good afternoon, Mr. Chairman, sir. Yeah, Mr. Chairman, Mr.
But tí ò bá ti sí yẹn, tí ò bá ti sí yẹn, none of us is ready to, none of us is hold on now, let me finish now.
Chairman, Mr. Chairman, Mr. Chairman, Mr. Chairman, you just have you, you have, you have to keep it like that first. No. Hold on, hold on.
Ẹ kò fi ẹ dúró náà, kò fi ẹ dúró, ẹ jẹ́ nǹkan yìí màá pè ní tó bá kọ ẹjọ́, ẹ jẹ́ kán land náà, ẹ jọ, please.
So ìyẹn ló fa Ìyẹn ló fa ilé ìta ń ṣe ń sìn pé ṣó o fi nọ́ọ̀dì sí, ṣó o fi blessing sí.
Ó yá, mo ń gbọ́.
Tó tẹ bá fi sí, ẹ jáde, ẹ sọ pé ok, àwa kan, àwọn kan fẹ́ gbégbèsè kan, mo fi blessing sí o, fine. Mi ò fi sí, mi ò lọ́wọ́ sí o, àfẹ́ gbọ́. Ìyẹn ló máa mọ nǹkan tí ó the next line of action tí public máa ṣe. Ìyẹn ló fa gbogbo eléyìí o. So ìyẹn mo ní kí n sọ fún yín.
All right. Ó yá, mute ẹ Mute náà, ẹ mute náà, ẹ má lọ o.
Ẹ ṣé.
Ó yá, yẹ Kofi, kí ló ń ṣẹlẹ̀?
Yeah, good afternoon.
All for one, I'm coming o.
Good afternoon, evening, morning, everybody. Mr. Chairman, I actually came up to address few things.
Ẹ má
The first among those things tí mo fẹ́ address, ó ní wípé you said you reach out to Baba Mohbad, to Mr. Sorry, to Mr. Joseph Aloba, wípé and then sọ fún Mr. Josie wípé àwa public àti ronúpìwàdà. I stand to be corrected, sir. That particular word tẹ́ lò yẹn is very wrong. Public did not do anything wrong to Joseph Aloba. Instead, Joseph Aloba wronged the public. All right? So the public does not have any right láti ronúpìwàdà fún Josie, but Josie must actually ronúpìwàdà to the public. He's the one that must come out and apologize to the public, all right, if he actually realized that he has done something wrong. So not the other way that the public will now go to him and be begging him. That's a very wrong thing to do. So if maybe that is one of the things that made him to send somebody out yesterday láti wá sọ pé kí àwọn host kan kọ́kọ́ lọ settle láàrin ara wọn náà kó tó lè bá anybody sọ̀rọ̀. Now, if anybody is saying that they are looking for justice, Mr. Joseph Aloba kò kí ń ṣe ẹni tí wọ́n máa fọwọ́ pa lórí, kò ń ṣe ẹni tí tá a máa pamper this time around. So the truth need to be told, to be said to everybody. If Wunmi can come out and say wípé òun ò kí ń ṣe bí àwọn tí wọ́n lè jà fún ọmọ, you understand? It means that we also, we need to actually rethink about whatever we are doing. It's not even our right. It's not even your right also. I stand to be corrected to go to him. He rather must come to you, Mr. Chairman. And we need to get that straight first. You are not, he's not doing you any good, but you are the one helping him. Members of the public, we are the one that is helping him. So it's not helping, it's not doing any help for us. You understand? So now we need to actually settle that first. When we settle that, then we'll be able to move forward. And I stand to be corrected also. Any type of justice we are looking for, as long as we know that you are looking for justice, all right? Kò kí ń ṣe Jòsí ló máa fún yín ní justice. Mr. Joseph Aloba has never been straightforward ever since the beginning of this whole thing. He has told us several lies. Á dẹ̀ máa sọ pé èmi ò kí ń parọ́, èmi ò kí ń parọ́. Ta ló parọ́ tó Mr. Joseph Aloba? Look at what Bossman said the other time when the other man asked Bossman a question. Wípé ṣé are you aware that the pictures you were looking for, Joseph Aloba gave those pictures to the pathologist? So now, Bossman said he was looking for some photographs from Blessing and this and that. Joseph Aloba gbé ó gbé gbogbo àwọn ṣépè. All right. And the same thing they were looking for was with him. So why is that one? So irú ẹni ẹni ló yẹ ká máa fọwọ́ pa lórí, Mr. Chairman. I'm sorry about that. I don't know why I need to actually speak like this today, but truth needs to be told.
Josie kò ṣe wá ní any, kò is not doing us any favour. All the public that gather together, they are the one helping him. We are the one helping Joseph Aloba. So you need to get that straight. I need to think very well. If he need to reset his brain, that needs to be done. You understand? Ẹ gbọ́ gbogbo ìsọkúsọ táwọn yẹn ń sọ láàárọ̀ yìí wípé gbogbo yín ó yá, ẹ form a straight line. What kí ló fún wọn ní audacity yẹn to talk to public like that, if not for this same man? So now, if see, we cannot be doing the same thing same way, ká dẹ̀ máa expect different results. This is the way public has done things before, and it has to stop if you know that you are looking for justice. So if Josie himself did not come out to beg, he doesn't even need to beg. You only need to confess what has happened, what he knew, what Blessing told him. Somebody was asking the other time that pé ṣé láti ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, can he say wípé Adura has never said anything to him, Blessing has never said anything to him since that time? Ah, no, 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 no. We cannot continue to do the same thing and expect different results. Instead, let him be on his lane. Anybody that want to look for justice, let them seek their justice in their own way. But not wípé ẹ ṣe máa fi fa Jòsí mọ́ra again, wípé through Jòsí lẹ ṣe máa rí justice. No justice kan, kò sí ohun rere kan tó lè ti Násárẹ́tì Joseph Alọ́ba jáde. I will mute now. If need be, I will respond again.
Good afternoon, sir.
Yeah, Chairman.
Good afternoon, sir.
Hold on, moving soon. Chairman, òun lẹ ti gbọ́ yẹn.
It's okay. You have spoken well.
Mi fẹ́ kí chairman tí lọ ni, èmi náà fẹ́ sọ̀rọ̀, so kí
Kofi and No,
Chairman ò tí ì lọ.
chairman dé ládé.
Ẹ dúró, ẹ dúró.
Ẹ̀yin ní kẹ́ ẹ dúró, chairman ò lọ bì kankan, kí ló dé ẹ fẹ́ jẹ chairman ni?
Ẹ dúró. Ẹ dúró.
Ẹ hold on, chairman ò lọ bì kankan.
Kofi, you have well spoken and gbogbo nǹkan tẹ́ sọ náà ló wà okay. Tó bá yẹ pé bóyá bí mo ṣe sọ pé, ah, kí ni mo sọ náà? Bóyá the other way round, bóyá mi gbé kalẹ̀ dáadáa, but I accept gbogbo submission tí. But one thing from our own point of view is that pé kò sẹ́ni tó fẹ́ ṣe àṣedànù, kò sẹ́ni tó fẹ́ dá owó àṣedànù, in the sense that, let me give you this is the scenario we are painting that we are looking at. Kí everybody ti kára jọ, ṣé 15 million kọ́lá láwọn ni àbí ṣé 13 àbí 15, ká struggle gbùrùgbùrùgbùrù kó yẹn pé ó yá má sọ ẹ̀ bẹ́ síta, kó wá bẹ́ síta tán, kí Mr. Alọ́ba wá sọ pé à mi ò rán wọn ń ṣẹ́ o. Ṣe pé ó ti da gbogbo kíní yẹn rú, kíní yẹn ti dàrú láti ilẹ̀ nìyẹn, ó ti bàjẹ́ nìyẹn. So in order of that not to happen, pé bóyá kí a máa ká sanwó nù àbí kí ká bẹ̀rẹ̀ nǹkan kó bàjẹ́ in the middle, la ṣe ní ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni, ṣé o support movement yìí tá a fẹ́ ṣe àbó o support? Tó bá ní mo support, ṣe àwọn pé kò ní sọ pé òun kò òun mọ̀ ń pa ẹ̀, then it can go smoothly. But tó bá ti ní à "Mm-mm, mi ò support ẹ̀," ṣe àwọn pé kò ní nígbìyànjú kan náwó dànù, oníkálukú àtẹwọ́ ọmọ ẹ̀ bọ̀ṣọ. Nǹkan tá a kàn fẹ́ achieve with that, not that we are getting him involved. No, we are not getting him involved at all. We just want to know pé okay, ṣé o fi blessing ẹ sí pé carry go, ibi tẹ́ bá lọ náà náà ni mo lọ.
Mr. Chair, Mr. Chairman,
Ìyẹn ló máa lè jẹ́ kí ẹ ṣe sùúrù.
Mr. Chairman, I need to quickly I need to puncture.
Ẹ hold on.
No, mo lè gbàgbé. I need to quickly puncture that. I need to puncture that right now. When Adura and Damola was when they were arrested, all right, you will recall that when Joseph Aloba and Muyiwa, when they were giving the reports of how they spent money, they told us that they spent some amount of money, like 3 million naira, on Damola. So if Joseph Aloba can go ahead and bail Damola and Adura out that time, you now think right now Joseph Aloba will now surrender blessing to whatever that is happening? Nǹkan tí mo rántí tí mo ní kí sáré sọ nìyẹn.
No, we are not saying blessing. No, blessing. That's blessing that I mean is not blessing as a name. Blessing like a nod, like yes, I support. Not blessing as a person. No, like blessing.
If not blessing as a name, blessing as not as go ahead. If what made Joseph Aloba, Oyemisa, what made Joseph Aloba to bail Damola and Adura at that time, according to the report they gave us,
That go ahead. And that is what we want to avoid this time, so that it will not repeat itself. You get my point? That's what we want to try to avoid. Kò sẹ́ni tó fẹ́ ṣòṣì dànù, kò sẹ́ni tó fẹ́ náwó dànù. That's what we are trying to avoid.
Mr. Chairman, ọ̀rọ̀ tí ń yé.
Yes.
This same man had already told us wípé kò sí ẹni tó máa ní kọ́mọ òun máa lọ níwájú kí tipper máa bọ̀ lẹ́yìn ẹ̀ ní orí QH Radio. So there is nothing, I'm saying it, kò sí ohun rere kan tó lè ti Násárẹ́tì ẹni tí ẹ̀ ń dárúkọ ẹ̀ jáde. So let me mute, continue please.
Okay, I think I get your point.
Mr. Kofi.
It's okay.
Yes, yeah, Mr.
It's That's
Kofi. Mr. Kofi, you make a valid Mr. Kofi, you made a valid point. Emeritus, you also, I get your point. Point emeritus ni nǹkan tí èmi náà jà fún ní àná tí mo wá sórí live. But látìgbà tí olórí ẹbí ti sọ fún mi wípé àwọn pé bàbá Mohbad.
Bossman.
Ẹ ti jẹ́ mẹ́ta, ẹ kú ètò sá.
Bossman, fún mi one minute jọ.
Mo kàn fẹ́ sáré shipping díẹ̀ nínú ọ̀rọ̀ tí Ṣàmà wàá sọ lórí platform.
Fún mi one minute, má bínú jọ.
Àmì ká dá sí.
Ó yá, quick one.
Ṣẹ́rí Uncle Àti, ẹ ti sọ yín pé kò sí justice mọ́ and we stand on it. Ṣẹ́rí ọ̀rọ̀ Maxwell or non Maxwell lára tí ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká fi ọwọ́ báyìí ká máa wò wọ́n ràn náà kọ́kọ́ lọ ṣe, because ẹ má jẹ́ ká sọra wa. Bàdá láti àwọn lẹ́sìn sọ yín pé wọ́n ń try láti connect ẹ̀yin àti bàbá Mohbad papọ̀. Bàbá Mohbad gbọ́ pé ẹ̀yin lè wà lórí call, wọ́n cut down. Definitely bàbá yóò fẹ́ justice, owó lọ́fẹ́. Bí ẹ bá pé Joseph Alọ́ba lẹ́ni pé, ah, bàbá Mohbad o, a fẹ́ dáwó fún yín o, ẹ máa bọ̀, bàbá máa jáde síta. Tẹ bá lóde ọ̀rọ̀ justice báyìí, bàbá sọ pé káwọn fòòtù lọ parí ìjà. Bàbá yóò fẹ́ justice, ó kò fẹ́ jẹ́ kí a parapọ̀ again ká bá òun jàjà DNA yìí. Bọ́dà láti má jẹ́ kí wọ́n lórí wa mọ́lẹ́lẹ́kejì. Ẹ̀gbọ́n mi, ẹ̀ sùn, ẹ jí, ẹ jí sára, ẹ má jẹ́ kí kọ́ máa sọ fún wa pé ẹ máa zọ ẹ kinní kan we are not interested.
Mi ò sùn tẹ́lẹ̀, mi ò sùn.
Kọ́ lọ sí lọ́dọ̀ wọn náà.
Ẹ mọ ẹ wo bí wo ẹ wo bí.
Ibi tó bá ba dé.
Hold on, ma ma ẹ yẹ sister mi, ẹ hold on.
Tó yẹ yín olórí ẹbí. Ibi tó bá ba dé.
Ẹ hold on, ẹ gbọ́ tèmi.
A ti rí pé yẹ.
Ẹ gbọ́ tèmi. Ìdí ni pé ṣe rí àwọn kan wà lórí platform, mi ò lè decide fún àwọn èèyàn. Àwọn kan ṣì wà lórí platform yìí tó jẹ́ tèmi ni wọ́n tán sì ní interest lórí justice for Mohbad yìí. Nítorí wọn ni mo ṣe ń on and off, kó má dà pé mo force wọn, kó má dà pé mo decide fún wọn la ṣe ń gbé show yìí wá kán wá máa give opinion wọn. Ẹ ti get.
Mo understand.
So Yeah,
Mo understand, Dalati. Okay, fine. A máa ṣe bẹ́ẹ̀, but anything about wọ́n fẹ́ ṣe kinní kan fún lọ́ọ̀yà ni or ẹjọ́, we are not interested.
All right.
A máa ganu sí, yes, tó yẹ yín ẹ̀gbọ́n mi, mo understand nǹkan tẹ̀ ń sọ. A máa ganu sí bọ̀ pé ẹ àwọn tí lọ bá bàbá Mohbad sọ̀rọ̀, àwọn tí náà bàbá Mohbad ò lè fa blessing sílẹ̀. Má jẹ́ ká tanra wa, ọmọ ẹ̀ là ń pè yìí.
Kò dẹ̀ lè fàdúrà náà sílẹ̀.
Kò lè fàdúrà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ń wá justice, báwo la fẹ́ get ẹ̀?
Bàbá Mohbad máa yí lọ, ọmọ ayé sọ̀tù tó bá ti involve lórí àwọn ọmọ ẹ̀ tó kù, ẹ gbàgbé, bàbá Mohbad ò lè fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣé ẹ fi pé inú bàbá Mohbad ń dùn bá a ṣe ń ṣépè fàdúrà? Ṣé mo kí ní kọ́nà bàbá Mohbad máa ṣépè fún wa pé à ẹwà àwọn olórí burúkú tó ń ṣépè fọmọ mi? Ṣé fi pé kò ní máa ṣépè fún àgọ́ lẹ́yìn?
Yes.
Tó má jẹ́ ká tanra wa o, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa wò wọ́n lọ́ọ̀kan. A máa ganu any topic tó bá ṣẹlẹ̀, a máa ganu sí, a máa sọ̀rọ̀ sí, but anything donation, we are not interested.
All right.
Kọ́ máa lọ sí lọ́dọ̀ wọn.
All right, àti gbọ́ yín.
A ti try.
All right.
Àwa náà la àwọn náà la dáwó tó fi gbé Dàmọ́lá, àwa kan náà la dáwó tó fi gbé pé kí ni ààbò everything náà, wọ́n ní pé no evidence ni. So ẹ jọ, àwọn tó dẹ̀ ní evidence lọ́wọ́ láti jọ, ẹ jọ, ẹ kó síta. Ó ní Fendi àti lọ́ọ̀yà wọn kóòtù, á ní ìdẹ̀ ní court. Ẹ jọ, ń tún yọ lọ́hùn, ẹ kó síta, ẹ má keep ẹ̀ mọ́. Ibi tí Fendi ti sọ pé ẹ̀wọ̀n wọn ló pàdúrà, ẹ jọ, ẹ gbé gbogbo ẹ̀ síta, ẹ má bò mọ́. Ẹ jẹ́ ká lọ lọ àwọn evidence ní court lọ́wọ́lọ́wọ́ báyìí. Court ń lọ lórí nurse àti Spendi. From there a lè get through yẹn tó a fẹ́ mú. Ẹ jọ̀ọ́, ẹ má keep evidence mọ́.
All right. Thank you very much.
Ọ̀rẹ́, ó dàbọ̀ sir, ẹ continue sir.
Thank you. Bye. Yeah, before Bossman, movie zone. So ṣé o lè sáré lo one minute?
Yeah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọ̀rọ̀ mi náà ò pọ̀ nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹni tí ẹni ẹ̀ ń bá sọ̀rọ̀ pé ẹ̀ ń expect blessing, tẹ bá ń expect blessing bàbá Mohbad, ẹ lè rí justice. Bọ́n kọ́kọ́ tí mo fẹ́ kẹ́ mọ̀, ọ̀nà tá lè fi rí justice ni wípé tẹ bá mú bàbá Mohbad yẹn gan kó wà lára àwọn suspect, I swear down, justice yẹn máa jáde. If not, àwọn gan náà máa wá lọ máa bail àwọn tẹ bá arrest. But tẹ bá ti ka orúkọ wọn mọ́ suspect, wọn ò ní ní right láti lọ máa bail Because suspect ò ní right láti lọ máa bail suspect ẹgbẹ́ ẹ̀. But tẹ bá ń fi bàbá Mohbad ṣe number one àbí nǹkan kan àbí kó wà involve, àwọn náà máa lọ máa play underground láti lọ máa bail àwọn tẹ bá arrest. So bàbá Mohbad tó ń sọ wípé kinní, ṣé ọlọ́pàá ló máa bá wọn ni? Wọ́n ní ẹni tí abẹ́ bá gún lẹ́sẹ̀ ló máa ń tiro lákàlàkà, ẹni tí bá gún lẹ́sẹ̀ ẹ̀hẹ̀ ló máa ta lábẹ́ lọ.
Ló máa ń tọ alábẹ lọ, ló máa ń tọ alábẹ lọ.
Bàbá Mohbad ló yẹ kó tọlọ́pàá lọ kó lọ máa bẹ̀ wọ́n, but wọ́n expect kọ́lọ́pàá wá bá wọn nílé. Ṣé àwọn eléyìí tí Wùnmí ń lò, ṣé ọlọ́pàá kọ́ ni wọ́n ni? Ṣé kò ń ṣe Wùnmí ló lọ bá wọn ni? Ṣé àwọn ló lọ bá Wùnmí lé ni? Ó sì máa expect kọ́lọ́pàá wá bá wọn. Wọ́n lórí méjì ni. Ṣé Mohbad ló ń sanwó salary ọlọ́pàá ni? And àwọn tó ń help ẹ̀, àwọn public tó ń help tó lọ fi igi gún lójú káàkiri, wọ́n ti find it difficult láti wá apologize. Ẹ má yẹ ká gbàgbé, bàbá Mohbad ní pé alágídí làwọn. Ẹ dẹ̀ ti rí pé alágídí wọn ò ń kọkú. And àwọn wá ṣe mistake, ikú ọmọ wọn tó yẹ kán gbà kú tí wọn gbà kú, wọn wá sọ pé àwọn alágídí. Àwọn òun ṣe alágídí. Tó bá jẹ́ alágídí, gbogbo àwọn tó pa ọmọ wọn ló máa sọ. Wọn ò ní máa perambulate or beat under the green kìíní káàkiri under the bush. Tẹ bá sì ń ka bàbá Mohbad pẹ̀lú àwọn tó máa jẹ́ kẹ́ rí justice àbí kọ́ fún yín go ahead, you people are still playing, honestly speaking, because himself kò wá justice rárá. Owó ló ń wá, famous ló ń wá. Ó dẹ̀ ti rí frame, ó ti rí frame, ó ti rówó.
Oya,
So ẹ má kà wọ́n pé ẹni tó ń kú ń wá justice.
Ó ti tó
That is it.
All right. Bossman, are you there? Ṣé ò ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ ni?
Hello. Yeah, hello, Brother Lati. What I'm trying to say in essence is that Mr. Kofi, the Kofi is a Kofi, right? And he was actually making a valid point there. And lórí ọ̀rọ̀ kan tí chairman sọ, orí ọwọ́ tí mo èmi náà dúró sí lórí yẹn nìyẹn. Until ní àná tó sọ wípé ẹ try láti make amend with Baba Mohbad. Kí Baba Mohbad tó ṣe nǹkan tó ṣe, tó sọ wípé káwa kọ́kọ́ lọ settle among the hosts, ká kọ́kọ́ lọ settle láàrin ara wa náà.
Lánàá yẹn, wo bí Bossman, sórí lánàá yẹn, ẹ̀ẹ̀mejì chairman wà ń bì báyìí. Ẹ̀ẹ̀mejì ni wọ́n connect bàbá Mohbad, èmi pẹ̀lú chairman papọ̀. Ó dẹ̀ drop, ó cut everything. Ó nóun ń sùn. Ó ní tóun bá jí kò mọ̀jú oorun lọ. Ó nóun ń sùn. Ṣé mo parọ́, chairman? Chairman.
Hello? Yes, we are not able to.
Ṣé mo parọ́ ni?
Ráyè sọ̀rọ̀ yẹn lánàá, so wọ́n drop.
Ṣé mo parọ́ ni mo béèrè lọ́wọ́ yín? Ṣé mo parọ́?
Òótọ́ ni, yeah, that's true. He said that's the truth.
Ó lóun ń sùn lọ́wọ́.
Bro Lati, àwọn ìwà tí ó wà lọ́wọ́ bàbá Mohbad tí à ń sọ nìyẹn. Náà yẹ kí n sọ kankan sìn yìí. I know that some people might not like it. Nígbà tí Shitu Tan Shitu tó ṣe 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 tó rí case gbé kúrò ní láti jẹ́ kí àwọn ọlọ́pàá ṣe investigation. Àwa gbé case kúrò lẹ́kọ̀ọ́, ó gbé lọ sí Àbújá. Àwọn ọlọ́pàá Àbújá wá sí Èkó. Wọ́n bá pe San Shitu, San Shitu o, àwọn ọlọ́pàá láti Àbújá o, a wà lẹ́kọ̀ọ́ o, a fẹ́ rí bàbá Mohbad o. So San Shitu lọ pé òkè òun máa connect bàbá Mohbad. Tẹ̀rọ pé gbogbo táwọn ọlọ́pàá fi dúró sí Èkó, bàbá Mohbad sọ pé òun ò sí ní Èkó, òun wà lórí òkè àbí òun wà bí kankan. Ẹ̀kọ́ bàbá Mohbad ò yọjú sí àwọn ọlọ́pàá yẹn. The ọlọ́pàá now stayed again another extra 3 days. Wọ́n pe ìyá Mohbad. Ìyá Mohbad ẹ̀ sọ pé ó lóun wà interested pé òkú ọmọ òun ọ́fíìn mẹ́kọ̀ọ́ owó ni kan tó sọ fáwọn ọlọ́pàá nìyẹn, because they called ìyá Mohbad's lawyer too when the police came to Lagos. That was early last year. So the same story tí bàbá Mohbad ń sọ yìí, because ó múnú bí mi gan. How would you, we are seeking justice for your son, ẹ sọ pé kó ṣe investigation ní Èkó, wọ̀ rí investigation kọ́kọ́ ṣe, wọ́n wá yàjà gbé case kúrò ní Èkó lọ sí Àbújá. The police came all the way, flew all the way from Abuja to Lagos. They spent one week and some days ni wọ́n lò ní Èkó. Wọ́n lò extra 3 days ní Èkó.
Bossman. Bossman.
Barrister, chairman, ẹ dúró ná, ẹ dúró, ẹ tiẹ̀ dúró ná, chairman. Bàbá Mohbad ò yọjú sí àwọn ọlọ́pàá.
Ẹ̀mí fẹ́ pẹ́ ni.
Okay, all right, no problem.
Okay. Now, Bossman, má bínú jọ dúró lọ. So, Bossman,
Ṣẹ́ni wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta náà lọ. Gbogbo àwa public náà á ju orí platforms yìí náà láti express ara wa. Now, Bossman, do you think we should just F off completely and just leave this matter, or we should put in extra effort? What do you think? Because at this point, honestly, I'm getting tired.
Chairman, That is what mo dúró, nǹkan tí mo ti ń bi olórí ẹbí nìyẹn, because àwọn kankan wà tí wọ́n sì lè gbé ṣe bí when we went to Abuja, I take permission from Baba Mohbad now.
Yes.
Emeritus, we did not take permission from Baba Mohbad for the case to move to Abuja.
I get that. Sure pé torí pé àfẹ́ ká waste owó náà ní ilé ìtafẹ́ gbé ilé, because èmi ò ní fẹ́ ká kówó kan ká wá bẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ kọ́ lé kí n gbọ́ pé mi ì lọ́wọ́ sí o nǹkan kan, that means everything is ó ti fail nìyẹn, owó ti sọnù nìyẹn.
DNA DNA bàbá bàbá ti Kówó má lọ sọnù.
Do you understand? Kówó má dẹ̀ lọ sọnù.
I get you.
No, but Exactly.
I get you.
Tá bá ti mọ̀ pé bàbá òun ẹ filẹ̀, mi ò lọ́wọ́ sí o, kóníkàkú wa lọ jókòó ẹ jẹ́ anybody má dá ṣíṣì ṣìngbá. Oníkálukú máa lọ.
Bẹ́ẹ̀ no, No, ta ló fẹ́ dáwó?
Ìyẹn ni
No, as in pé kọ́ dáwó fún bàbá yẹn is the last thing.
Ah, no.
Nobody is down. We are just taking that the public want to take over the case. Tí wọ́n bá dẹ̀ ti gbà kí public take over the case.
See, Bossman, Bossman, the only thing I can now say is that Baba Mohbad ti mọ position public, so we'll just leave him to come out and say yes or to say no. That's just it.
Exactly.
If you say yes, fine. If he doesn't say yes, that's all.
Yes or no. You want the public to take charge of it. Baba Mohbad, and when the public takes charge, you are not sitting on the front line. You are taking the back seats. You are taking the back seats.
It's not even It's not even going to be involved at all. It's not going to be involved at all. You understand? So that is where we are now.
Hey, chairman, ṣe rọ́rọ̀ tí Bossman ṣe yìí, bàbá ò ní fẹ́ wà ní back seat. Bàbá Mohbad tèmi mọ̀ kò ní fẹ́ wà ní back seat. Ó ti rí bí ẹni pé òun dá company sílẹ̀. Ó ti rí kíní bí ẹni pé company lòun dá sílẹ̀, opportunity lélẹ̀ fóun.
So the ball is in his court. I think everybody has done their best, honestly. If not, àwọn tèmi náà tó team, àwọn tèmi náà, èmi náà dáadé lọ.
So that is
Àwọn èèyàn mi ló sọ pé, "Okay, oya, take this last step." So we'll wait for him. For me, oh, I will wait for him. Tó bá jáde, fine.
Bá olórí ẹbí, nǹkan tá a fẹ́ kẹ́ ṣe, olórí ẹbí, nǹkan tá a fẹ́ kẹ́ bá wa ṣe lẹ́ẹ̀kan sí.
Tó bá dẹ̀ jáde.
Ẹ bá wa send message pẹ̀lú àwọn tó wà nínú campus bàbá ń sìn sìn sìn. Ìpè this is the position of the public. We have taken our side. A ti fún ọ ní wọ́n, a ti fún ọ ní, àti try ní àná tí wọ́n lè yín tí wọ́n cut yín off. Àtútù wá gbé another proposal wá fún wọn again in the public domain. Wípé this is the stand of the public. Baba Mohbad need to come out and let the public to know. Because before the public that lè say anything, he need to give an approval. Is he ready the public that the public should take over the case and he should move aside or step aside and let the public do the whole thing? Wọ́n máa expect pé bóyá public máa fún wọn ní àwọn lówó.
Lórí nǹkan tó sọ yẹn, bàbá Mohbad ò ní gbà láyéláyé.
So
Mo mọ, but ẹ fẹ́ kó kọ́kọ́ sọ ni, ẹ kó sọ kó wà documented. Bàbá láti ẹ jẹ́ kó sọ kó wà documented.
kó jáde ká mọ̀ pé kì í ṣọmọ yẹn, ká mọ̀ pé kì í.
Ẹ jẹ́ kó sọ kó wà documented. Ẹ jẹ́ kó sọ kó wà documented. Tí ó bá dẹ̀ jáde, àwọn tó wà around bàbá kọ́ lọ sọ fún, because mo gbọ́ tí best caller ní last week kọ́ lónìí tó ń pariwo Yomi Fabiyi, tó ń darúkọ Bossman. Do you know what it means? Sanshitu thought he was the one who took the case file to Lagos and to Abuja, because they called him. And the reason why we don't want to call Baba Mohbad, we called Sanshitu himself ni. And when Sanshitu decided to do follow up, they told Sanshitu, "You are not the one that this is not your case. You are not the one that owns the paperwork." Yeah.
Hold on. Kò fi àṣẹ ń gbọ́ ni o, àgbọ̀ kankan tẹ́lẹ̀ o.
It's an indicted person. How can we now say indicted person ó ní kó ṣe máa fún wa ní nod, kó ṣe máa fún wa ní go ahead? I don't understand.
Ẹ bọ̀dá láti mí tẹ̀ mọ̀kàn táwọn boss man gan gbé wá bíbá ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ, èmi ní question tí mo fẹ́ béèrè o.
Lọ́wọ́ ta ni?
Damlog.
Lọ́wọ́ bossman ni.
Damlog.
Lọ́wọ́ Bossman.
Àwọn ọmọ wà ń báyìí, mo wà ń rí.
Ok.
Chairman, ẹ jọ, kí ló gbé wá bí?
Kò yé mi o, mi à.
Lẹ́ẹ̀kan bossman ní pé àwọn tí àwọn pé bàbá
Kò sí ètò kan gbogbo ọ̀rọ̀ tó gbọ́, kò sí ètò kan wà ń bẹ̀.
Damlog, ẹ̀ dẹ̀ bá mute, ẹ jọ̀ọ́, ẹ bá mute. Ẹ kí lẹ̀ ń sọ, Tọ́ńkè?
Bossman, Wọ́n ní pé àwọn try tó fẹ́ settle case bàbá àti Blessing the other time, wọ́n ní bàbá gbá wọn ṣépè. So kí ló fún Bossman ní assurance pé tí wọ́n bá fún bàbá, tí bàbá fún wọn ní go ahead pé ok, kí public go ahead, what tí lọ́ọ̀yà yẹn bá nídìí bàbá attention bàbá, tí bàbá bá wà attend sí ńkọ́? Because mo mọ̀ pé kò sí tí lọ́ọ̀yà bá fẹ́, tí àwọn lọ́ọ̀yà bá fẹ́ take iṣẹ́ yẹn up, tí àwọn lọ́ọ̀yà bá fẹ́ take iṣẹ́ yẹn up, kò sí ní wọ́n ṣáà máa pé bàbá fún interrogation.
No. No, ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, it what we're trying to do is that ọ̀rọ̀ tí statement tí Wùmí kọ́kọ́ gbé jáde kó tó ṣe yìí tó ṣe lálẹ́ ẹ̀yọ́ náà yìí, òun ni gbogbo wa gbọ́ adẹ̀rí tó ní dẹ̀bi gbogbo wa
Sir, I can hear sir. Sir.
sọ pé okay, pé ìtorí Mohbad àti ìfẹ́ tí a ní sí Mohbad, pé ẹ ká waive gbogbo ìbínú tá a ní sí bàbá ìsẹ́gbẹ́ kan, because the way and the boldness tí Wùmí fi ń sọ̀rọ̀ yẹn, ó jẹ́ kí everybody kó bínú. Alright, that is why we decided to come out, okay, let us waive. It's the only public that can talk and that can actually speak. At the beginning of Justice for Mohbad, Baba Mohbad was mouth was he was actually voiceless. It was the public like Baba Mohbad lẹ́yìn were the one we were his neck, his shoulder, his hands. And at the point àwa gbé Baba Mohbad ajẹ́ kí ọ̀tá sọ Baba Mohbad èèyàn, he decided to bite the finger that actually fed him. We are his voice. And now that the public turned back against him, ọdẹ rí bí Wùmí ṣe jáde. Ṣé Wùmí lè ó lè jáde báyìí tẹ́lẹ̀? No. He noticed that the public had actually turned against him and he decided to descend on Baba Mohbad.
So, Bossman, as it is now, tẹ́ kí bàbá appreciate our public, ṣé kò sí tá a ṣe lè ṣe without even calling bàbá, àbí a máa ṣe máa expect bí kí bàbá wá síta, àbí ká máa ṣe máa expect kí bàbá bẹ̀bẹ̀ or any other thing?
So, Our no, I need
Ẹ mọ̀ pé ìṣe bí wàá wí wà tá a fi lè ṣe so ká forget bàbá side.
Terry, Terry, but this is what happened. When I left Baba Mohbad's side, I did not need his permission to go to Abuja. All right. And the case was transferred from Lagos. It's not easy to take the case file from Lagos to Abuja. We took the case file from Lagos to Abuja. And today in 2026, I can boldly tell you that the Abuja police, they did fresh investigation. It was based on the fresh investigation that they arrested Spending, they invited Wumi there based on fresh investigation. Baba Mohbad fún I need approval. If the public, that's has given you that if the public want to take up the case, you don't need Baba Mohbad. Akọ ní kakọ̀ pọ́n wọlé náà ni pé kakọ̀ bí wọ́n kí ó kọ̀ fẹ́nara wọn kọ́ sọ pé ok o, ẹ̀yin o, ó yá, mo ti take o, mo ti rí pé mi lè dájà ìjà yìí o, ó yá, ẹ̀yin public ẹ̀ tó kọ́ ẹ̀ akọ̀ pọ́ bàbá yẹn lé náà. We don't need his approval.
So bàbá nísìnyí báyìí sọ̀rọ̀ tí pé but nísìnyí àti pé àbúrò fẹ́ àpọ̀nlé now, so let's just forget about side and let's move forward.
We don't even need him to do whatever. And
Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ bàbá mọ́.
My brother mi Tonke, it's not matter of àpọ́nlé.
So tá a bá ṣe ń sọ yìí, bá ṣe ń sọ yìí, ó dà pà ń fún bàbá yẹn gan, ó dà pà ń fún relevant.
Sórí bàbá Sórí àwọn tó ń sọ ẹ̀ ló Tonke, gbogbo àwọn tó ń support bàbá, ọ̀rọ̀ tí Bossman sọ yìí, kò sí tó máa sọnù wọn. Wọ́n máa rò pé ẹ fẹ́ drag bàbá wọn ni. Ẹ ti get.
Then
Àní òtítọ́, ẹni bá ń wá justice for Mohbad gangan gangan, kò ní yẹ bàbá Mohbad gan. Evidence ló jẹ́ ní court of law. Àbí mo parọ́? Evidence kan ní bàbá Mohbad jẹ́ ní court of law.
Kí má parọ́ kí má parọ́ fún yín o, Bọ́lájí. I'm going to be saying this thing for the first time. All right. In Abuja, Baba Mohbad was also in the list to be investigated. I'm saying this for the first time.
Á dáa fún ẹ.
Baba Mohbad is on the list.
Á dáa fún ẹ.
If the case was not transferred back to Lagos, Baba Mohbad was to be picked up. I'm saying this for the first time, Boya Lati. But he was supposed to be investigated. He was supposed to be picked up. And that's just the fact. I take permission, Baba. Ẹ béèrè lọ́wọ́ San Shitu pé ṣé àwọn ọlọ́pàá ò pè é. Ẹni kípa Shitu wá sọ pé àwọn parọ́ àparọ́ pé àparọ́ mọ́ òun ni. The reason why Baba Mohbad came on live that day, ṣebí torí pé àwọn ọlọ́pàá tó wá sílẹ̀ Èkó ni. Do you know how long we'll be trying to arrest the people in the house? Èmi ń sọ fún yín wípé if the case was not transferred back to Lagos, they have gotten warrant of arrest on every one of them in the house, including Wumi. Including Wumi. Warrant of arrest. Until they started pressing buttons and then the case was brought back to Lagos. If the case was not brought back to Lagos, Baba Mohbad àti Blessing o àti Ṣadé o, ọmọ àgbẹ̀ wọn. Tẹ̀bí afún Ṣadé ní owó.
Nígbà táwọn ọlọ́pàá ní pé kí Ṣadé wá sí Àbújá, we gave Ṣadé ₦300,000. Ṣadé tún gbá wa ẹ̀ kó owó wà lọ́wọ́ Ṣadé. Ṣadé yẹ àǹtí Mohbad. Mo ṣe ń sọ sìn yìí ni mo sọ fún yín, màá gbé receipt ẹ̀ jáde bí àwọn Àbújá wọ́n fún Ṣadé ní owó.
Irọ́ ni.
Ó sọ pé ó sọ fún Ṣadé, ó ní orí ẹ̀jẹ̀ pé orí àǹtí ẹ̀ ìyá Mohbad tó ń fẹ́ ẹ̀jẹ̀ má bọ̀ bíbá yìí ní Àbújá, and we gave Ṣadé owó mọ́tò láti lọ sí Àbújá. Ó fẹ́ gbé Ṣadé, mo ní pé because of Supreme, mo ní kó má gbé Ṣadé, pé a máa bá àwọn èèyàn sọ̀rọ̀ instead of kí ó ná wa lówó tó máa fi gbé and all that, pé kó fẹ́ sáré ẹ̀rín lọ, pé a ní àwọn èèyàn tó máa bá sọ̀rọ̀ tó máa lọ. And because of Supreme we
Bọ́dà Láti. Bọ́dà Láti.
Hold on, hold on.
Yes.
So we gave Shade as that was That was around December.
Ó lẹ sọ̀rọ̀, kí ló pè mí fún náà?
We gave Shade money.
No, mo fẹ́ kí Bosman land.
We gave Shade money. We sit there, she wà mí báyìí o.
Irọ́ ni.
Eh, ah, mo lọ bá Supreme, mo ní Supreme, ṣé it was because of you ní àṣà àwọn ọlọ́pàá ṣe gbé Ṣadé ní Àbújá? We gave her money. Supreme dẹ̀ lọ bá Ṣadé, ó dẹ̀ sọ pé lóòótọ́ la fóun ní owó. Receipt Fọláṣadé ó ṣì wà lọ́wọ́ wa níbí báyìí o. Fọláṣadé gba owó, kò dé lọ sí Àbújá yẹn.
Ẹ máa wọ àwọn ẹbí òṣì, àwọn ẹbí rádaràda.
Fọláṣadé ó gba owó, kò dé lọ Nàìjà, kò dé lọ sí Àbújá. Ọlọ́pàá wá sèkó, ọpẹ bàbá Mohbad, bàbá Mohbad sọ pé òun ò ráyè.
Pé ọmọ jẹ́ kí n sáré gbọ́ ọmọ yìí ná. Ọmọ, kí ló ń ṣẹlẹ̀?
Ìwé Bossman, kí lè expect lọ́wọ́ platform báyìí, torí èmi ò understand bọ̀dà Láti.
Kí ló expect lọ́rọ̀ platform o? Torí pò sí mẹ́ látàrọ̀ tá a ti ń sọ̀rọ̀.
Mi ì sí bẹ́ẹ̀ náà, mi ì mọ̀kọ́ tó gbé wà náà. Ṣé wọ́n ní ká padà lọ bá bàbá Mohbad ní àbí kí ni?
Ẹ wàá farabalẹ̀ wàá if you can't beat them, if you can't beat them, you join them. Tó bá ti ní nǹkan.
If I can't do what?
If you can't beat them, you join them.
Okay.
Okay?
Okay o.
Tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀, wàá rí ìdí lips ọ̀rọ̀ tó bá lẹ́nu wa, ibi tó ti máa gbé sọ́ọ̀tún gbé sósì nìyẹn.
Okay o, ẹ máa flow lọ́gbà yẹn o.
Hello, Mr. Lati. Ẹ ọ̀rá sà.
Yeah.
Ẹ kúṣẹ́. Mo kàn fẹ́ contribute nǹkan tẹ́ sọ lẹ́ni ló tún jẹ́ kí n kàn show interest díẹ̀ sí case Mohbad. Mo ti lọ on sabbatical. Then go boss man. This man have really tried. In fact, I don't know bóyá tó bá tún ní nǹkan téèyàn lè ṣe ju prayer lọ, I should be able to do it. Bossman, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé, ó máa yọrí sí rere. Ẹ dẹ̀ ní ṣe àṣedànù. You have really tried because gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ẹ tiẹ̀ ti ṣe eré eléyìí lọ underground the level yìí. But nǹkan tó bà case yìí jẹ́ ni pé emotion tí ọ̀pọ̀lọpọ̀ wá fi carry bàbá Mohbad along. Ìbẹ̀rẹ̀ ló yẹ ká ti mọ̀ pé case máa ní k-leg. Nígbà tí bàbá Mohbad ti sọ pé Holy Spirit or angel ló sọ fáwọn pé Mohbad ti kú, bí Blessing ṣe di Holy Spirit títí di èní, àìtí ìbéèrè lọ́wọ́ bàbá Mohbad kí bàbá Mohbad sọ fún wa kí ló dé tí wọ́n fi lè jáde confidently pé at this time, at this hour, at this date, ọmọ mi Blessing pè mí, nǹkan báyìí báyìí ló sọ fún mi. Kí ló dé tí Wùmí sọ̀rọ̀ sí bàbá Mohbad tí àrídìílé alọ́ba kankan, including Blessing, láti tákù Wùmí? Kí ló dé tí wọn àwọn in-law, àwọn àna bàbá Mohbad tí ọmọ wọn ti lọ ní ọkọ, kí ló dé tí wọn pe ọmọ wọn pé àà bàbá ẹ̀ náà sọ̀rọ̀ sí tó yìí, kí ló ṣẹlẹ̀? Aṣọ tí Blessing gbà lọ́jọ́ kìíní àná, kí ló dé tí bàbá ò mọ any information nípa ẹni tó wẹ̀ fún Mohbad tó fi kó aṣọ fún Wùnmí? Kí ló dé tí bàbá Mohbad ní àlè ló pa ọmọ wọn tí wọn ò dẹ̀ jáde confidently láti ẹ̀ ti réyàn kan àbẹ́yàn méjì sọ fún pé à àwọn àlè báyìí báyìí lé orúkọ wọn lélẹ̀? Tá a bá ń jarú àwọn ọjà báyìí, tí bàbá Mohbad bá wà níwájú, Ọlọ́run má jẹ́ kéèyàn ja ìjà ẹ̀bi bàbá Mohbad. Nǹkan tí wọ́n sọ.
Brother mi, èèyàn máa rẹ́wọ̀n he, èèyàn máa rí ẹ̀wọ̀n he tó bá tẹ̀lé bàbá Mohbad. Wàá ṣẹ̀wọ̀n lẹ́yìn bàbá Mohbad.
Èèyàn máa rẹ́wọ̀n. That is, Wùmí sọ confidently, ó náà máa bẹ̀rẹ̀ sí máa gbé àwọn èèyàn. Nǹkan tó ọmọ kékeré yẹn dẹ̀ sọ, Àwọn kan ń back ẹ̀ up, ó dẹ̀ mean ẹ̀. Tó bá ṣe case yìí, tó bá sọ pé okay, tó manipulate, tó sọ pé DNA o.
All for one, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wùmí ò ṣọmọ kékeré o. Nígbà tí Wùmí dé Àbújá, ìgbà tí Wùmí dé Àbújá ní everything bẹ̀rẹ̀ sí ní ló bẹ̀rẹ̀ sí ní turn upside down. Ní ó bẹ̀rẹ̀ sí ní tẹ buttons tó fi gbé case yẹn padà wá sí Nàìjà, sí Èkó.
Ṣé kò padà.
It was when Wunmi got there. Now let me explain. I've explained how Wunmi, because tẹ́lẹ̀ àfẹ́ sọ̀rọ̀ jáde on the issue of Abuja yẹn ni. Everything went underground. Because when the police came to Lagos, nobody knew when they came to Lagos. Nobody knew when the case file was transferred to Abuja. Àwọn ọlọ́pàá dẹ̀ wá, ẹ lọ pé ẹ bèrè lọ́wọ́ Prime Boy bóyá àwọn ọlọ́pàá ò bá sọ̀rọ̀. They was investigated. Kàtà àwọn ọlọ́pàá wá. The police went to Mohbad's house. The police went to Kuramed. They went to Perez. They went to the morgue. Ibi tó gbé Mohbad sí. Gbogbo táwọn ọlọ́dẹ wà lẹ́kọ̀ọ́. Bàbá Mohbad ọdẹ sọ fún bàbá Mohbad 2 days after tó dé sẹ́kọ̀ọ́, wọ́n pe bàbá Mohbad, a wà lẹ́kọ̀ọ́, a fẹ́ rí ẹ o. Bàbá Mohbad ò yọjú sáwọn ọlọ́pàá. And they called the lawyer of ìyá Mohbad. Ìyá Mohbad sọ wípé àwọn èèyàn òun ò wà interested lórí òkú ọmọ òun, wípé wọ́n fi ń make owó ni. The fact is that the lawyer ta lọ gbà tó fẹ́ San Shitu tí a gbé ta fún ní millions kò lè rí case file gbé kúrò lẹ́kọ̀ọ́ lọ sí Àbújá.
Be my lord.
All what we've been talking about is that kí wọ́n ṣe investigation. At least we were able to do investigation without the endorsement of Baba Mohbad. All right? And I'm telling you, when Wunmi got to Abuja, I, Bossman, I saw how powerful people that are behind Wunmi. Right? And how can we go about this? There are still a lot of ways that we can go about this. A sọ pé àwọn ọlọ́pàá ò lè kọ ọ̀ fẹ́ ṣe case. Tẹ̀ pé case file yẹn, àwọn pàǹtí ò fẹ́ gbé fún wa láti 2024. Àwọn kan fi ọ sọ pé anti justice ni wá, anti justice ni wá, gbogbo táǹgbà yẹn, and we decided to part our ways. Ẹlẹ́dẹ̀ ní pé baba Mohbad kò lè fẹ́ settle pẹ̀lú Blessing, kò fẹ́ ṣe everything. Kí la ṣe? A ṣẹ́ǹkì baba Mohbad ni. We went, we did not take his blessing. We went in search of justice for Mohbad and we were able to go to Panti. There's a lot of games that is behind the whole thing. Èmi ò kí ń ṣe èèyàn tó máa ń sọ̀rọ̀ lórí social media because mo mọ̀ wípé my own school of thought is that if you go on social media, bá ṣe ń bá yín sọ̀rọ̀ sí yìí, one stream wa on the other side, but I cannot force people to understand what I'm talking about. Bá yín sọ̀rọ̀ sí one stream wa, they have connections. Now let me break this thing down to you. Mohbad case in Lagos was already a win case on Wunmi, for Wunmi. How? It was Iyabo Ojo people. Ẹ máa gbọ́ mi dáadáa. That is why if you want to break and you want to get justice, you need to understand the rudiment and the foundation of this justice for Mohbad. Now take a look at this. How did they come up with the justice for Mohbad? It was the Team Wunmi group, Iyabo Ojo, Tonto Dikeh, and this Keselo that went to Panti three or four, I mean, 4, 6 days after Mohbad was buried.
Kesolo,
Lọ́sẹ̀ṣẹ̀ àwọn Wùmí àti lọ́ọ̀yà Mohbad wọ́n report case Mohbad fún ọlọ́pàá. Àwọn Ìyábọ̀ Òjó ló lọ sí police station. Àwọn ló lọ open case file. Now take a look at this. When you go to Panti, when you go to the police station and you went to open the case, they will open the case for you. When you open the case file, they will give you the IPO. The IPO that they got was actually working in their favor. It was after they went to the police station, eh? 9 days later, lọ́yẹ̀ ṣe ló wá lọ sí ilé Mohbad tó lọ sí investigation. So they are the one that control the IPO. Do you understand what I'm trying to talk about now? Ẹni pé ṣe pé case Mohbad yẹn is already a win case on their behalf. Ṣé ẹ mọ reason tí wọ́n fi gbé àwọn tó wà nílé, àwọn Wùmí, Darosha, Àdúrà, DJ Bami, gbogbo wọn dira wọn mú, wọn fi wọn sílẹ̀. Bàbá Mohbad nìkan ló wà lẹ́yìn ìta. Gbogbo wọn, wọ́n ń support ara wọn. You support me. If Wunmi goes down, all of you goes down. If this one goes down, all of you go down. You see what I'm saying? So the case of Mohbad case is already a no-go area because they've been bought. They're the one that owns the investigator to investigate case Mohbad. These are the things. These are the things.
Okay.
Ẹni kí n hold on, right, Brother Lati?
Yes, tètè, mo fẹ́ kó round up, mo fẹ́ pe mọ́mí bó ṣe mú tiẹ̀ ti gbà pọ́n wà níbí látàárọ̀.
Yeah. So the case Mohbad yẹn ní Èkó was already a win case.
Látàárọ̀.
The báwo ló ṣe lọ dá coroner sílẹ̀? Coroner inquest was just a waste of time. Ṣe mọ̀ pé 9 days nígbà tí Mohbad kú ni àwọn ọlọ́pàá ṣe lọ sí ilé Mohbad tó lọ nípa àwọn lọ ṣe investigation ní ilé Mohbad yẹn. Àwọn Muhammed ní IPO l'Ékòó. Before we went to Abuja, we went to Panti there, we went to face them, we questioned them, they could not question them. Nǹkan tó gbé wa lọ sí Abuja nìyẹn. And before we went to Abuja, we've been telling Mr. Muyiwa, this is not how to do it, this is not how to do it. Oh, that alone. And they're making things in often falẹ̀. Àtìgbà tá a ti check Baba Mohbad, we went all the way to Abuja. Are we not able to do anything? We were able. Do you know what it means to carry the case file from Lagos to Abuja? Do you know how long things we have to do? How many files that gbé jáde that law convince wọn ní Abuja ni? We debated them. We warned the IG, and the IG saw what we were talking about. The IG condemned the investigation that they did in Lagos. I repeat again, let them have me on record. The IG, the former IG, Egbetokun, condemned the investigation that what they did in Lagos. And that was why they did a fresh investigation, and then that is when they started arresting people. So over to you, Mr. Lati.
All right, bá mi mute náà. Mọ́mí bó ṣe ẹ bá a ṣe nítorí mo ti fẹ́ máa lọ sàn. Ẹ bá a ṣe ẹ bá a ṣáná sí loud mà.
Oh, yeah, ẹ ṣé sir. Ẹ kú àtàárọ̀, mo kí everybody o.
Ẹ ra mà. Ẹ má bínú pé mo keep yín long.
Ah, kò sí problem, sir. Nǹkan kan náà ni gbogbo wa ń sọ and mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀ àti pé fún gbogbo wa tún ṣe ń review nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ má bínú.
Ṣé rí nǹkan tèmi fẹ́ ká kọ sílẹ̀ ni pé àwọn high profile case bíi ti Mohbad.
Ẹni tó fún mi ní DJ kìíní yẹn, thank you very much. One one with God. Ah, mọ́mí one with God. Ẹ ra mà. Ẹ má bínú mà. Ṣé wà? You are welcome on board. Ẹ máa sọ̀rọ̀ ẹ lọ mà.
Yes sir. So nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn èèyàn ti sọ̀rọ̀ dáadáa. Mr. Kofi ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ DNA or no DNA and bóyá nǹkan tí Wùnmí sọ. One thing níbi tí Wùnmí yẹn tí mo fẹ́ pick jáde ni pé Wùnmí sọ pé until tí àfi tí court bá lọ conduct a paternity test, then títí result wọn bá jáde. So you can see from that statement alone.
Yeah, wọ́n fẹ́ kí result tí wọ́n kọ́kọ́ jáde kan tó gbé sí public. Whereas Wùmí ti ṣe DNA test tẹ́lẹ̀tẹ́lẹ̀.
God bless you. So, and tó bá yẹ pé a ní judiciary system tó ń work ni fún the common man, I don't think it is right because number one, that statement also can be prosecuted under the law because it's a witness. And secondly ni pé òun ti ṣe private DNA tí lọ́ọ̀yà Ògúngbè sọ níwájú magistrate nígbà tán lọ bóyá ní February tí wọ́n ń fight pé facility tán ti máa ṣe. And now ó dẹ̀ sọ níwájú judge wípé yes, òun ti ṣe. The onus is on the judge because that is the purpose of standing before the court of law, láti sọ pé kí judge béèrè pé lọ́wọ́ lọ́ọ̀yà tiẹ̀ pé your client ó sọ báyìí and don't confirm ẹ̀ before men and women sitting here. Can you say something and can you tell your client pé kó fún wa ní evidence of that result? We did not hear anything. Wọn ò rebuff that aspect, they let it go. And you know why? Because bí mo ṣe ń sọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ti stage manage case yìí. Ṣó ti ń yé yín? And ohun tó dẹ̀ fà á ni wípé tó bá jẹ́ pé àwọn judiciary system wa wọ́n wà independent, both parties, even àwọn ibi tá a rò pé bóyá àwọn náà jẹ̀bi, wọ́n lè má jẹ̀bi at the end of the day. Ó lè má jẹ́ pé intentional, might be a manslaughter. Number two ni wípé Ògúngbè tó dúró fún tó yẹ kó máa jà fún Mohbad tó ń sọ pé bàbá Mohbad's lawyer, ibẹ̀ yẹn ni ò bá ti stick feet ẹ̀ down pé kó sọmọ kó béèrè, appeal to the judge pé my lord, my responder ó sọ nǹkan báyìí, ó sọ nǹkan báyìí, I want Her lawyer láti respond sí, because nǹkan tó gbé wa, ọ̀rọ̀ DNA yìí là ń sọ, and if one of the parties is saying pé òun ti ṣe DNA, that point ló yẹ kó sọ fún court pé kí court má tiẹ̀ tí ì dúró as pé àwọn fẹ́ interfere, pé okay, ìwọ lọ ṣe tiẹ̀, let the other party kan lọ ṣe tiwọn, because the court was meant to be an umpire. And the other aspect ni pé nígbà tó tún ní pé kán mú facility tán ti máa ṣe wá, tán ni wọ́n fẹ́ ṣe tissue DNA test, olórí ẹbí, ìgbà tí wọ́n mú débẹ̀ kán tó pronounce àwọn facility yẹn, the onus is on the court láti béèrè lọ́wọ́ both parties wípé àwọn ibi tẹ́ ti lọ yìí, how can we verify from the two lawyers? Ká tiẹ̀ yọ court kúrò right there and then, because we've been on the case for so long. They did not do that. It was afterthought tó ti jáde. And reason tí ẹ fi ń dá Mohbad dúró nínú morgue nìyẹn pé ẹ fẹ́ ṣe tissue DNA. Now àwọn facility tẹ́ wá mú wá, wọ́n ní wọ́n ń ṣe tissue DNA. At the point tán lọ make enquiry yẹn, àwọn facility tán mú wá, ṣé àwọn yẹn confirm fún àwọn tó ń decide pé ibi orúkọ ta fẹ́ mú lọ fún court ni? Ṣé àwọn facility yẹn sọ fún wọn wípé àwọn ò kì í ṣe é? Do they even contacted those facility in the first place? Now tó bá contact wọn, kí ni response tí àwọn facility yẹn sọ fún wọn? Tí facility bá sọ pé àwọn ò kì í ṣe tissue base, kí ni nǹkan tó probe further fún? Kí ni àwọn nǹkan tí, kí ni reason tí wọ́n fi sọ fún àwọn facility yẹn pé àwọn fẹ́ ṣe DNA? Fún ta ni? Ṣé fún alààyè ni àbí fẹ́ni tó ti kú? Ṣé wọ́n sọ fún facility pé ẹni tá a fẹ́ ṣe fún yìí, ọmọ tá a fẹ́ tìtorí ẹ̀ ṣe fún, the alleged father ó ti wà deceased? Number one yẹn. Number two ni pé wọ́n ti sin ẹni yìí, wọ́n tún ṣẹ̀ tún ti lọ gbé jáde táwọn yẹn, because it's their expertise. Tó bá yẹ pé lóòótọ́ náà ń ṣe, at that point àwọn èèyàn á sọ fún wọn àwọn ń ṣe, àwọn ò ṣe. Tí wọn ò bá dẹ̀ ṣe, wọ́n á lè sọ fún wọn pé the alternative, àwọn ò lè ṣe tissue because body ti máa wà decomposed, wọn ò lè rí true paternity test jáde, accurate result. Now they will now give them nǹkan tí wọ́n ń sọ wípé other alternative, which are nails, hair àbí egungun náà lè fi ṣe níwájú adájọ́. Tí ẹjọ́ tẹ́ ti ń postpone for more than 3 months, wọ́n gbé wá síwájú yín, kí ni nǹkan tán ṣe kán tó kúrò? Wọ́n wá kúrò bẹ́ẹ̀. It's now after thought tẹ̀sẹ̀ wá lọ sọ pé yẹn orúkọ tán submit, irọ́ náà pa, wọn ṣe tissue DNA. What were you looking? Why can't you contest that evidence before the court of law? Ìyẹn lọ, olórí ẹbí.
Ẹ ṣé gan.
Ṣẹ́rí ibi tí ọ̀rọ̀ gbé délé ní, olórí ẹbí, the truth of the matter is that the whole system is compromised látòrí àwọn family, because tó bá jẹ́ pé àwọn family wọ́n dúró fún true justice ni, we will not be where we are. And I am of the opinion we don't owe any Baba Mohbad any apology. We don't need his consent. Tó bá jẹ́ pé ìlú tó dúró déédéé, ẹ wo gbogbo effort táwọn èèyàn ti put together láti fight fún justice. It's unfortunate pé a ní true judiciary system tó ń ṣiṣẹ́ fún common man. Yes, ó lè máa ṣiṣẹ́ fáwọn kan, kó má ṣiṣẹ́ fáwọn kan. And go and check statistics lórí paternity test tí wọ́n ń ṣe. 25% statistics said the result came out negative, pé àwọn tí wọ́n gbé ẹjọ́ lọ pé ọmọ tí àwọn ìyàwó àbí ọkọ sọ pé òun ni, at the end of the day, irọ́ ni, àwọn kan náà ni wọ́n. Go and check the facts are there. In Nigeria, 25% said the result came out negative, because bí wọ́n ti ṣe sọ, you ẹ lè parọ́ ní lab. It's unconstitutional, it's illegal. Wọn àwọn tó bá ṣe, wọ́n fi license wọn ṣeré ni. Bá a ṣe ń sọ pé Nàìjíríà ò work àbí pé kí náà ti ń porúkọ alófin, but wọn the law were not properly implemented. So nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé lẹ́yìn pé Ọlọ́run, which àwa ló máa lò, as long as tí ò bá tí rẹ̀ wá, we don't know when it will happen. But wípé bàbá Mohbad, ẹ̀bẹ̀ tá ẹ̀ ń sọ pé bóyá kí bàbá Mohbad wọ́n kó àwọn èèyàn ní apology, especially àwọn tó ti invest with their mind, with their heart into this justice, ni pé wọ́n fẹ́ kí bàbá Mohbad ṣe òtítọ́. We are not saying bàbá Mohbad kò wọ́n say àwọn sorry, no, but the apology is that bàbá Mohbad should stand fair. I said it yesterday pé èyí tẹ̀ ń jà fún ọmọ Is not the issue. Ẹ̀yin kọ́ ni rightful father Liam, you are a grandfather. But ibi tó yẹ káwọn dúró sí ni pé the position of fighting for Mohbad, kò sí tó bá yá, tó bá pẹ́ títí, whoever Liam belongs to, tó bá dàgbà, á mọ true father ẹ̀. Tí rọ́bà lọ lógún ọdún, òtún àbájọ kan. But èyí tó jẹ́ tiwọn tó yẹ kán dúró lórí eékún wọn is Mohbad. But what has he done? Wọ́n ní kán pe ọlọ́pàá. Bàbá Mohbad ní pé ọlọ́pàá ní kó pe àwọn. Wọ́n láwọn ọmọ wọn wà involved nínú case.